Lè mú Táyọ̀ mọ́ra. Ah, Ọlátọ́un, ìwọ náà mọ̀ wípé tí àṣírí ẹ bá máa hàn síta fáwọn aráyé báyìí, 99.9 àwọn tí wọ́n ń ṣàìdí ẹ̀ ń sìn, wọ́n máa máa gbé ẹ ṣépè. Ọlátọ́un, ò mọ̀ bẹ́ẹ̀ o. Láàárín èmi àti ẹ, ò mọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ bẹ́ẹ̀ o. Mo lè wà nílùú òyìnbó, but I will dig, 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 dig down. Ká ní bí mo ṣe ń dig ni mò ń rí gbogbo àwọn ọlọ́tọ̀ wá parí tí mo rí wípé òótọ́ ló ń sọ, wàláì, mo máa turn back, mo máa bash Táyọ̀ ni. Ó sọ fúnra rẹ̀, ó sọ wípé nígbà tó kọ́kọ́ máa sọ̀rọ̀, tó máa gbé kinní jáde, olóhùn orúkọ ẹ lọ sílé ológun, olórí ń fọ́ ẹ, òun lálàá, òun gbóhùn, o ò lè ṣe kinní, depression ti mú ẹ. Ìgbà tó máa sọ̀rọ̀ níbi tó ti lọ ṣe interview, ó ní màmá tó mú lọ bá ló mú fọ́tò ẹ lọ bá wípé kí wọ́n bọ̀hùn yẹ̀ wò tó ò bá ní betray òun. Ṣé ó nídìí láti mú fọ́tò ẹ lọ bá màmá tó jẹ́wọ́ ló lọ introduce ẹ sí màmá tó ti mọ̀ ẹ́ láti ilẹ̀ láì mú fọ́tò ẹ lọ́bẹ̀? Ó mọ bó ṣe rí from your ear on your head to the palm of your feet, tó mọ bó ṣe rí. Ṣé wọ́n nídìí láti ṣẹ̀ṣẹ̀ mú fọ́tò ẹ lọ fún màmá yẹn? Ó dẹ̀ wá lọ sọ́dọ̀ màmá yẹn nìyẹn. Ó ní pọ́ngọ́ òun wò ó bóyá òun ṣẹni tó máa betray òun. Tó bá jẹ́ tòótọ́ ló mú fọ́tò ẹ lọ, tó dẹ̀ mọ̀ bóyá ló pa pé kò mú fọ́tò ẹ lọ sọ́dọ̀ màmá yẹn. Ṣé mo pé wọn ní kọ́kọ́ ló ń lo màmá yẹn? Àwọn ẹlòmíín wà tó tún lo màmá yẹn níta káàkiri tí wọn ò dẹ̀ mọ̀ wípé bí ọwọ́ ṣe lè kan ọwọ́. Ṣé mo bẹ́ẹ̀? Tó bá wá sọ wípé tí bá ń bá yàn rí, bó bá jọkọ tí mo fẹ́ fẹ́ náà ni, everybody máa lọ gbàdúrà sí pé ṣé ọ̀nà wà ń bẹ̀, ṣé mo lè rí lọ́bẹ̀, ṣé kò ń ṣọkùnrin tó máa tàn mí. Àwa tá a gbàdúrà, tá a ti rò pé ìfẹ́ ti yí wa lórí, àjìyàbọ̀ ń bẹ̀ ni, torí ká láà lọ gbàdúrà, wọn á ti sọ fún wa pé nǹkan báyìí báyìí máa ṣẹlẹ̀, wọn á ti tètè kọ́ṣọ́ wa síwájú. Tàbá wá decide láti forí tì, ìyà tàbá máa rí ń bẹ̀ àárí. Ọlọ́run gan sọ wípé, "Ask, you shall be given; seek, you shall find; knock, the door shall be open for you." Òun ni wọ́n ṣe jẹ́ báràká ọmọ wọn ní pàkátà nílọrin, níbi àdúgbò yín, àdúgbò àwọn àáfàá ńláńlá tó fi pa Kùránì tó lọ ń lọ sí yóò church, tó ń lọ sórí òkè káàkiri. Kí ló ń lé ẹ kiri? Torí pé ò believe nínú Ọlọ́run. Kí ló ń lé ẹ kiri, ọmọ oníbi níran nílọrin tó bá ń lọ sẹ̀lẹ̀, tó ń lórí òkè, tó ń sáré káàkiri? Ó mọ̀ wípé ó parọ́ mọ́ ọmọ yẹn ni. Láàárín ìwọ àti Ọlọ́run ọba tó dá ẹ, ó mọ̀ wípé your marriage been broken, kò sí nǹkan tó kàn Táyọ̀ níbẹ̀. Àwọn ẹ̀rí ọkùnrin á máa jẹ láàárín ìwọ àti Ọlọ́run tó lomi àtẹ̀jẹ́ ara ẹ̀. Òun ni mo ṣe sọ wípé nígbà tí gbogbo nǹkan bá máa jáde, Táyọ̀ kì í gba àgbo èèyàn. I personally, I have a phone number. Mo sọ fún yín pé ó ti bá mi handle oúnjẹ. Ọkọ ẹ̀ ló fún mi ní nọ́mbà ńgbà yẹn, nígbà tí mo fẹ́ kó bá mi ṣe oúnjẹ. She doesn't pick anybody's call. Mi ò dẹ̀ blame ẹ̀ because kò mọ ẹni tó lè record òun, kò mọ ẹni tó lè record òun. Mo send message sí, mo send prayer message, kò tiẹ̀ wò ó débi tó ti máa sọ pé, "Ah, thank you, ma." Kò tiẹ̀ wò ó débi tó máa sọ "Thank you, ma." But tí nǹkan kan bá wà, àwọn tó nífọ̀n bí wọ́n ṣe ní àwọn fìjà gbèmí má fowó gbèmí ní àwọn tó nífọ̀n tó ní èèkánná ní Nàìjíríà yẹn náà ló ń tan pínpín nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Táyọ̀. Kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Fẹ́mi o. Nǹkan tó fa àwọn voice note yẹn jáde ló ń tan pínpín ẹ̀. Àti kà bá rojọ́, ìkà kan ló máa dà. Tí kà bá da, Ọlọ́run ọba tó nu mi àtẹ̀jẹ́ ara gbogbo wa á tún wá tún dá. Àdúrà mi ni wípé àwọn ọmọ ẹ̀ ò ní bẹ́ẹ̀ pín nínú ìyà yìí jẹ. Ọlátayọ̀, àwọn Ọlátọ́hún, Bàràkà, àwọn ọmọ tó bí, wọn ò ní bẹ́ẹ̀ pín nínú ẹ̀.
Lórúkọ Jésù, àti ẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ òdì sí ẹjọ́ torí Ọlọ́run.
Ní agbára ní agbára ti Ọlọ́run. Àwọn nǹkan tèmi mọ̀ ní wípé tó bá kù wá àti Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀, ó mọ bó ṣe máa ń ṣe sí Ọlọ́run.
Ẹ má sọ̀rọ̀.
Kò dẹ̀ wá sí amount ẹ̀bẹ̀ tó lè bẹ Ọlọ́run nínú nǹkan tó ṣe yìí. Ọlọ́run ọba, ẹ̀sán máa ké, torí tí irọ́ bá lọ lógún ọdún, tó ti tọ́ bá ba ní láàárín one second, ó máa ya irọ́ yẹn sílẹ̀, ó máa jù ú sí ẹ̀yìn ni. Nǹkan tí mo kàn mọ̀ nìyẹn. Mo láti máa bẹ̀bẹ̀ Táyọ̀ tọrọ owó lọ́wọ́ anybody o. A lot of people have been calling me. We want to just give her something. We just want to bless her. But ṣẹ́ni téèyàn bá rí bá sọ̀rọ̀ ni ló máa sọ wípé ìjọ wọ́n fẹ́ bless ẹ ni. But I was able to get in touch with àwọn big auntie tí wọ́n mọ̀ mọ bí ìtẹ̀lù pọ̀ nǹkan mọ̀, bóyá ó lè máa gbọ́ kínní yìí o, ló máa ṣẹ̀ṣẹ̀ mọ̀, kó má dẹ̀ lọ bá wọn jà.
Thank you, Tinubu.
Mí ní dárúkọ ẹni tí mo lọ gba account details ẹ̀ lọ́wọ́ ẹ̀, so kó má lọ mú wọn, kó má lọ bá wọn jà tí mo ṣẹ̀ṣẹ̀ lọ gbà á ní ọwọ́ wọn.
Charlotte Sokoro is your choice, please. If you don't like what she's saying, you can just exit until she's finished. Do you understand?
Yà ni mo ṣẹ̀ṣẹ̀ lọ gbà á ní ọwọ́ wọn. Kò sí ẹni tó máa like nǹkan tí mò ń sọ nísìn, but ìgbà kan bá mọ̀ dí òtítọ́, wọn á padà wá. Ṣe nígbà kan bá mi lórí ọ̀rọ̀ obìnrin olórin yẹn gbà yẹn, ṣèbí most of them padà wá sórí platform ní pé, "À, àǹtí, ẹ má bínú, èmi náà padà wá sọ fún yín gbà yẹn, àmọ́ kó òótọ́ lẹ̀ ń sọ." Èmi ò ń ṣe ẹni. Go and find out about me. In another 2 weeks, I'm going to be 62. Èmi ò yẹ ọrùn tí mò ń lọ ni mò ń tọpasẹ̀ nítorí àwọn ọmọ tí máa fi sẹ́yìn. Nǹkan tí mo bá sọ nípa ọmọ ọlọ́mọ ìwí, tí ó bá jẹ́ pé mo parọ́ ọmọ ọlọ́mọ, it's going to come back on me and my children. Níbi tí mo dẹ̀ dé sí, èmi náà lè ti ṣe àwọn àṣìṣe kan sẹ́yìn o, but tí èèyàn bá tètè realize àṣìṣe, tó bá trace ẹ̀, Kò ní ní ìdí bí Ọlátọ́un tún ṣe ń bọ́ta lọ máa grant interview yẹn, torí ó mọ̀ wípé níbi tí panipani wà ní gbanigbani wà. Ó dẹ̀ mọ̀ páwọn kan wà tí wọ́n máa fẹ́ tọ pinpin wípé, ah, nǹkan tó mú ọmọbìnrin ṣe báyìí, àwọn fẹ́ wádìí ẹ̀, tó dẹ̀ máa tán pinpin yẹn. Ọlátọ́un ó mọ̀ bẹ́ẹ̀. That is why I said, tí ó bá jẹ́ pé kán tètè bímọ, màá ti bí ẹ lọ́mọ. Tó bá jẹ́ pé o fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ ló ṣe lọ follow mi, kó dẹ̀ ṣe amendment, kó correct, kó tó di wípé ìwọ tó ti ń gbójú síta, tó ti ń ṣe kíní, o máa sá sí kọ̀rọ̀, máa fọwọ́ bojú. Fine, you can inbox me, but tó bá jẹ́ pé o fẹ́ fi set me up ni, o ti wá sọ́dọ̀ wrong person. Ọmọ Èbúté Mẹ́ta ní island mentality.
Shola Otito, you are not. I'm not being biased. I just want you because you said you didn't like what she's saying. That's what I said.
You may not like what I said. But I know somebody like you.
No, not you, Auntie. Go on, just go on.
I'm not angry with anybody. I'm not angry. I'm not the type that we get angry with anybody on this issue, right? Kò sí kinní, but mo mọ̀ wípé as time goes on, I'm going to be your friend. You that said you don't like what I'm saying. When everything is being revealed to everybody, because the mistake she made is by recording her friend. And I am still saying it. You that said you didn't like me, if you have a lawyer, a legal personality that knows law, if you are in abroad, seek legal advice on this issue. Pé somebody was recording somebody without his or her knowledge. And that person eventually brought out those voice notes without that person's knowledge. What is the consequence? Just go and ask. Voice note yẹn, that is what I am concerned about. Kò ń ṣe wípé anything àti àwọn ọ̀rọ̀ tó tún bọ́ta tó wá pa lọ́kàn rẹ̀, tó dẹ̀ mọ̀ wípé òun pa àwọn ọ̀rọ̀. Irọ́ tó pa is 99.9%. Èyí tó jẹ́ òótọ́ lè jẹ́ 0.1%. Tó dẹ̀ mọ̀ wípé irọ́ lòun pa. Tó bá ti gbàgbé wípé bóun ṣe wá parọ́ yẹn, àwọn kan lè wà tó máa fún àwọn èèyàn ní evidence irọ́ tóun tó pé irọ́ lòun pa. Ó ti wá gbàgbé bẹ́ẹ̀. Kò dá ó ní sọ wípé torí pé o fẹ́ gbé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ṣubú kó wá parọ́ kò tiẹ̀ sí reason tá a máa fi gbé èèyàn ṣubú because ẹni tó bá fa ìṣubú ẹ̀dá ẹgbẹ́ òun náà máa ṣubú.
Evidence jáde. This is what I don't like. If you feel Bọ́lá tó ń parọ́, ẹgbẹ́ evidence jáde. There is no point.
Ìṣubú tiẹ̀ máa wá wà disastrous ju ti ẹ̀dá ẹgbẹ́ tó gbé ṣubú yẹn lọ.
She's not cursing Toun, please.
Bí ọ̀rọ̀ ilé ayé bó ṣe rí nìyẹn.
You heard her said she should not curse anybody. She's not cursing Toun here.
Àbí kò ń ṣe lórí ọ̀rọ̀ yìí náà?
Now, I am
They claim they have evidence. Ṣé bẹ́ẹ̀ dẹ́ gbé evidence jáde, ẹ fi counter irọ́ tó wá pa?
If you like it,
I have said it. Allow this thing to rest. Ẹ yé ṣe ṣó lé lórí. No come.
I have only one biology.
Ẹ máa ṣe àwa bàbá yín play.
And I have six adopted. And me and my son, I blocked him for good 5 months on all social media, even on WhatsApp, just because he cheated on his girlfriend. Then I don't indulge in rubbish because mo máa kú níjọ́ kan. Nǹkan tí mo bá fílẹ̀ lẹ́yìn làwọn èèyàn máa sọ. Mi ò ní kí èèyàn like mi. Tọ́lọ́run bá ti like mi, I fear nobody. I respect everybody. I only fear God Almighty that own my souls and my blood. The God Almighty that will kill my spirit and kill my soul and kill my flesh when the time comes. That is the only person I fear. I fear nobody, but I will say the truth. I don't care any Jezebel, any Ahab. To end, kí ló gbẹ̀yìn Jezebel, kí ló gbẹ̀yìn Ahab? Ajá jẹran wọn, ó láyè jẹ wọn ni. Gbogbo ẹni tó bá hùwà tí ajá fi máa jẹran ẹ̀ tó máa láì jẹ, ó di dandan kájá lá ẹ̀jẹ̀ kó jẹran ẹ̀.
She's close to Oladuke, so that's why.
What do you expect Aladuke to tell you?
It's not that I close to Aladuke. If Aladuke record anybody without their knowledge, a gbọ́ yàrá yà ọ̀rọ̀ bí gbogbo wa ṣe ń sọ sí Ọlátọ́hún yìí náà ló máa sọ sí. You don't.
Recording yẹn ló ń ṣe most of them o. Recording yẹn ló ń ṣe most of them.
Aladuke has got a certificate before all these problems started. A psychiatric evaluation certificate that her husband knows of before all these problems started. So the court will tell you that it may be because of that problem that she's behaving that way.
That's why she's saying all that.
Anybody that has been through mental issue can be. They
So therefore, since ẹ ti sọ pé nǹkan ń ṣe, more reason tí Fúnmi ṣe máa kúrò lé fún nìyẹn. Because ẹni tẹ ní wèrè àbí mental illness ń ṣe tó ń tútù kùtù pé òun máa ba tèèyàn jẹ́, tó bá eventually pa Fẹ́mi lọ́jọ́ kan, nǹkan tẹ́ ẹ máa sọ náà lélẹ́yìí. Ẹ continue, à ń gbọ́ yín.
And be lecturing us. Either legal one, health-wise, they should be lecturing people and let them know. And let them know. It is not because I'm close to Ola Aladuke. I am not close to her. Let me tell you this. I will tell you, I have never set my eyes on Aladuke in my life.
Oh, yeah.
I only spoke to her 2 years ago when I wanted to do party, and it was her husband that gave me a number when I said I need Chinese food.
Yeah, she's the one.
And somebody said that Femi's wife is doing it. And I called Femi that I want to talk to your wife. I want to give job to her. So that is me and Aladuke. I've never set my eyes on her in my life.
Ọ̀rọ̀ tó yẹ kẹ́ ti sílẹ̀ kóníkálukú má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
And heaven knows this what I am saying. But that doesn't mean pé téèyàn bá rí òtítọ́ kó má sọ ní ilé ayé.
Ẹ má sọ wípé nítorí pé ẹ̀yin àtẹ̀yàn kan ń jà, ó wá handle ọ̀rọ̀ Ọlátòun ẹ, kó wá jẹ́ pé Ọlátòun ló right, kẹ wá máa gbẹ́bí fún. Àbẹ́yìn àtẹ̀yàn kan ń jà, ó wá handle ọ̀rọ̀ Aládùkẹ́, kẹ wá torí pé nítorí pé ẹ̀gbọ́n nítọ̀hún yẹn jà, kẹ wá máa gbẹ́bí fún. Ó ní bí gbogbo wa ṣe lè gba chronic depression. Kò ń ṣe wípé ọ̀rọ̀ marriage ẹ̀ ló fa kinní sí lára. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ti kọ́kọ́ fa depression yẹn sí lára, tó ti ń lọ fún psychiatric evaluation time to time, tó dẹ̀ ní certification on it, tó jẹ́ pé yẹn lásán láti tender ní court of law, wọ́n á sọ wípé nítorí nǹkan tó ṣe ń ṣe, gbogbo nǹkan tó ń ṣe rèé. Wèrè máa bọ́ síta, ó máa yọ igi, ó máa yọ̀gò, ó máa fọ́ anybody tó bá pàdé ní títì lórí. Tó bá mú lọ, ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà. Tó bá mú lọ sí hospital, wọ́n kàn máa tún fún lábẹ́rẹ́ ni.
Kí lẹ wá sọ pé Fẹ́mi kúrò lé fún?
Tó bá pààyàn, hospital ló ti máa lo gbogbo ẹ̀, psychiatric hospital ló ti máa lò.
Exactly, mo ló ń fàdé akọ́lé adé.
Ìjọba tó máa tọ́jú ẹ̀ ní Ọlọ́run ò ní jẹ́ kí Aládùkẹ́ débẹ̀. So irú yẹn tó bá ń bá sọ̀rọ̀, téèyàn kan bá ti lè ti ọ̀rọ̀ tó ti fi rọ́, and that lady said it, gbogbo wa la gbọ́ náà. Ọlátọ́wọ́n said nígbà tí spiritual mother òun sọ wípé kóun lọ máa record ẹ̀, òun wá padà tún lọ ń repeat àwọn question tóun ti béèrè tẹ́lẹ̀ tóun ò record, òun lọ ń tì í sí lẹ́nu kóun lè ráyè achieve nǹkan tó fẹ́ achieve. Gbogbo wa gbọ́ náà. Ẹ jẹ́ ká rántí ọ̀run tí gbogbo wa ń lọ. Sẹ́yìn ọba sọ pé ẹ ọ̀run, kò sẹ́ni tó máa rí mi lọ́run, ah, ó mà ṣe o. Àwọn ẹ̀yìn tá fẹ́ fi sílẹ̀ kan já wọn ọmọ wa ń kọ́. Ìyẹn ní ká rántí pé òun wá tún lọ ń ti ọ̀rọ̀ yẹn, òun ló ń tì í sí lẹ́nu kóun lè get gbogbo nǹkan tóun fẹ́ get láti record from her. Tí court of law bá gbọ́ yẹn lásán, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà tẹ́ bá ní wọn lọ́wọ́.
I have Blameless for me.
Tí court of law bá gbọ́rù yẹn lásán pé ó wá padà lọ, èèyàn kan ní kó lọ record voice èèyàn without her knowledge, and you went back to that person and you were now putting words into her mouth as she said herself so that you can extract what you want to get from her. That is evil. Total, total evil. It's in the Quran, it's in the Bible. That is evil. Ó wá sọ wípé nítorí pé ó ba marriage, ó da marriage rú, ó break home ẹ̀. Ọlátún, ó dẹ̀ mọ̀ pé nǹkan ló break home ẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé nǹkan o. Ó mọ̀ pé kò ní ọwọ́ nínú marriage ẹ̀ tó break o. Ó mọ̀ pé nǹkan, Ọlátún, láàárín ìwọ àti Ọlọ́run tó ní omi àtẹ̀jẹ́ rẹ̀, ó mọ̀ pé kò ní ọwọ́ nínú marriage ẹ̀ tó break. Ó mọ̀ ó bọ̀ tó bá dìgbà yẹn. So èmi gba account number ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Thank you, Princess.
Mi ò ní dárúkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn kó má lọ bá wọn jà. She's not asking for money from anybody o, and it's not what we want to base on social media. Ọlọ́run ò ní jẹ́. It's just because a lot of intellectual professionals and career people, mothers, good, glorious mothers and glorious fathers, aunties and uncles has been coming to me asking for it. And they have been going to the host and asking for it. That was why I have to force myself to get it from those people.
Golden Oyin, of course. I don't think it's all about the marriage. We'll talk more. Let Auntie finish talking. I will explain more to you guys.
Yeah, I am not I am not concerned about that marriage because I am less concerned. The marriage is broken, is broken. So I am not concerned. I am concerned about the betrayer who is Olatoun, the role she played, and the lie she came out to come and lie against that vulnerable woman. That is what I am concerned about. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú marriage. Tọ́lọ́run bá sọ pé ó ti lọ bó ṣe lọ yẹn, kò ní marriage yẹn ò lè ṣe é so mọ́. Bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. But kò sí nǹkan tí kálukú ṣe tó bá fa ìṣubú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, mọ̀ pé o tọ́jú ẹ̀, ó yá ní nǹkan tó máa pay back nìyẹn. Tó bá wá bọ́ síta, tó wá purọ́ mọ́ ẹni tó mọ̀ wípé kò ní agbára láti reply ẹ̀ that moment, tó mọ̀ pé òun fúnra rẹ̀ ló dáná burúkú sí lábẹ́, tó dẹ̀ tó wá ń bu petrol sí, tó ń jẹ́ káwọn èèyàn máa bu, kán máa ṣépè fún gbogbo àwọn tó ń jẹ́ kó máa bu yẹn. Nígbà tó òótọ́ bá jáde, wọ́n fúnra rẹ̀ ló wá máa ṣépè fún, náà máa bú, tí mo dẹ̀ mọ̀ pé òótọ́ yẹn máa jáde, tó dẹ̀ máa jáde pẹ̀lú full evidence ni. So èmi ń sọ fún Ọlátọ́hún, whatever voice note you see have, bring them out. Kò jọ èèyàn lójúmọ́ á fífi la pa erin, ọjọ́ kan ní yìí ẹ mọ́. The first one tó kọ́kọ́ jù ta yẹn, táwọn èèyàn ti kọ́kọ́ gbọ́ yẹn, sórí gbogbo òbí tó wá ń jù ta wá ní pé most people are telling you, bring the rest out o, bring the rest out o, bring the rest out. The only thing
You two can come up and talk, okay?
The only thing I know is that oh, you cannot bring anything out.
Auntie Shola, please. Everyone is allowed to say their mind.
Ó sọ wípé you met her where another man was doing something to her.
Why would you not bash Iyan Aladuke? You can. Why not? Èpè ni mo ní kẹ́ má ṣe for anybody.
Now, who said who said I cannot bash Iyan Aladuke?
Whether tó so
Go on my Instagram and go and see the way I bash her. Go and see the way I bash her. I bash hell out of her. Me tell you, go my baby sọ̀rọ̀ I bash her because she messed up big time.
Fine babe. Má ṣe.
Go and watch the show. I've done three shows of four for Iyan Aladuke, for both of them. And it was Iyan Aladuke I started on. Go and watch it. I'm not a big fool. I'm not a big fool. I am working towards the God I am going to meet. The day that God will call me back home. So I will not paint anybody white when he or she is supposed to be painted black.
I'm not doing it? I bash Iyan Aladuke.
Both of them are evil.
Like, mess up so much.
There's no point lying about it.
He's supposed to take sleeping tablet instead of talking here and there and but whereas she doesn't know she was being recorded, she thought she was with her own confidence or
And we talked about it the other time. Yeah. I don't care they shouldn't too.
So why won't I bash? Ẹni tí ò bá bash Iyan Aladuke, that person is an evil person. And that person is not fit to be a mother or a father. Because if anybody say what Iyan Aladuke said in that voice note to my son, that will be the end of that marriage. There is nothing about it. That will be the end of that marriage. And I have only biological child. Then they went, even my adopted sons, if any lady or any wife say all that to them, no matter where somebody set her up to say it, to say that, no. I will forgive her, but she will not be my daughter-in-law. That is it. So why won't I bash her? She said a lot of rubbish. She allowed herself to be used. That is just for you, Aladuke. But whoever that says what Olatoun has done by betraying her friend, then somebody like Olatoun, God will bring it to that person to be that person's friend.
Amen.
That is just it. And go and look at it. Olatoun herself knows a lot of friends as backup from her. A lot of her so-called friends. They are backup from
Thank you, gifters. Please help us to power tap.
They are back up from her.
Next person.
She knows that. And a lot of people, if she call them now, they don't pick her call. They will want her to leave a voice note down. I have seen about five of her friends that said, ah, even she called me, even she called me some hours ago. I just allow her to leave voice note because I don't want to be involved in the problem and I don't want anybody to record my voice. She has had that stigma on herself. But I just know that let's wait and see. Whoever that need Aladuke's account details, you can get in touch with the host. She will give it to you. I've given to people that have been
Thank you, sis. Thank you. All right. Thank you, ma. Thank you, ma. Next person. Next person.
Ẹ jẹ́ kí Queen sọ̀rọ̀, dà pé Queen fẹ́ sọ̀rọ̀. Leader kìíní, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tuntun.
Queen Ade.
Yeah, woman leader, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀, ẹ má bínú.
Woman leader ti bọ́lẹ̀, mi rí wọn mọ́. Wọ́n ti sá lọ. Wọ́n ti sá lọ. And she was really making sense.
Ẹ káalẹ́.
Woman leader, mo lẹ wà á padà wá o.
Ṣé kò ṣe pé ẹ̀jẹ̀ ṣe kò kìíní ẹ̀ tẹ́ sọ pé ẹ kálẹ̀ gbogbo ní?
Ah, ah, èmi tẹ́ ẹ bá bí báyìí.
Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ ká bẹ̀rẹ̀ látòkè yẹn. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ wà káalẹ́ gbogbo ilé ẹ̀kọ́.
Ẹ kálẹ́ o.
Grandma, ẹ ṣé o, ẹ kú atótónu, ẹ kú Kó lè dá ẹ ṣe gan ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀, kì í ṣalẹ̀ mi o, kì í ṣalẹ̀ ọ̀la lágbára.
Olúwa ló ṣeun. Ẹ ṣé
Let me correct something.
2 years.
Hello, ma. Please, can I correct something? I can see you're saying here we go again. Account number. It is my own platform. I'm not doing it on anybody's platform. And I am saying it from my own supporters. They feel they want to support her. They have been coming to me. And it is not for general. If you know you're a member of my platform and you want to support her, please contact me. I'm not giving any account out. Contact me if there's any way you think you can support her. That's it. Thank you.
Did not beg anybody to give her money.
Auntie, don't worry, please.
And you don't even know that I have her account number. Maybe by now. That is why I said I will not mention that her big auntie that gave me the account details so that she will not go and fight her.
All right, thanks, sis. Emma, don't worry about that. If you want to support her, please send me your DM and then I'll talk to you. Thank you. Go on.
Ẹ ṣé mà.
Ma.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni grandma, ẹ ṣé àti Àjọkẹ́, ẹ ṣé gbogbo ilé, ẹ ṣé gan ni. Ẹ Aládùnkẹ́ náà la máa bá wí torí pé iṣu ẹni òun ló ń tọwọ́ ẹni bèpò. Èèyàn kúkú ní lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Kò sí béèyàn ṣe bí ọ̀bọ ṣe ṣorí tí náà bí òkúkú ṣe. Right tí Fẹ́mi ní ni Aládùnkẹ́ náà ní. Àwọn méjèèjì, ọkọ àti ìyàwó ni wọ́n, ìkan ojú kan lọ. Tá bá ń sọ bẹ́ẹ̀ yẹn, kò dáa. Aládùnkẹ́ níṣẹ́ lọ́wọ́, obìnrin tó ń ṣiṣẹ́ takuntakun ni. Kò ń ṣọ̀lẹ. That's one thing I love about her. She's very hardworking. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìjì ni o, ó wà ní ó dẹ̀ máa lọ, ṣùgbọ́n kí Aládùnkẹ́ fúnra rẹ̀ kó wá jókòó, kó wá tún èrò ara ẹ̀ pa.
Thank you, Monica. Thank you, everybody. Auntie God bless you.
Gbogbo oríṣiríṣi nǹkan ló máa rí o, ṣùgbọ́n kó rí, kó gbọ́, kó ṣe bẹ́ẹ̀ ni kó òun ò gbọ́, kó rí, kó ṣe bẹ́ẹ̀ ni kó òun ò rí, nítorí pé òun gangan ló jẹ́ atọ́kùn ọ̀rọ̀ tó wà lórí social media lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n tí
Anybody tó bá fẹ́ sọ̀rọ̀ nípa Aládùkẹ́, say it the way it is. You feel disappointed, you are not happy with her, ìwà burúkú ló wù, alábòsí ni, anything you want to say about her, ẹ má ṣe pé fún any one of them. Mo bẹ̀ yín ni, that's my own. Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ lọ́mọ mi.
Ṣùgbọ́n tí àwọn nǹkan wọ̀nyí tí ò bá ṣẹlẹ̀, bóyá mi ní ìbá ṣẹlẹ̀.
Voice note tí
Ṣùgbọ́n láti bàtà tí ọ̀rọ̀ yìí ti jáde tó ti ń sọ lórí platform yìí, kò sí ẹni tó ṣàìdí ẹ̀. Abiyamọ will always be abiyamọ.
Téèyàn bá bí ọmọ mẹ́fà, nínú mẹ́fà yẹn, èèyàn á sì rí méjì tó jẹ́ pápá ńlá nínú wọn o. Kì í ṣe gbogbo ọmọ nìkan náà.
Wọ́n bí Adébáyọ̀ ní ọtí
Tó ṣe jẹ́ wípé àkọ́kọ́ náà ló dáṣẹ wọn, inú kan náà ti jáde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tá a bá perí ajá, àpérí ìkòkò tá a fi sí Aládùkẹ́, gbogbo tó ń gbọ́ lé ní lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, ìwọ ló fà á, nítorí wípé o ò kó ẹnu ẹ ní ìjánu. Ṣùgbọ́n nísìnyí, wàá ti mọ ibi tó ti ṣe mistake, wàá ti mọ ibi tó ti máa tún ẹrù ẹ dì, torí gbogbo ohun tó ń gbọ́ lọ́tún lọ́sì, wàá mú ìtó bá ṣe é lò ń bẹ̀ fún ẹni. Kì í ṣe wípé èyí tí ò bá ti ṣe é lò fún ẹ, wàá fi lẹ̀, ṣùgbọ́n èyí tó bá ṣe é lò fún ẹ, wàá mú un lò. Mo dẹ̀ gbàgbọ́ wípé ní àsìkò tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó ń lọ báyìí, wàá ṣe àtúnṣe, wàá tún ẹrù ẹ dì. Adánilẹ́rù nù tó ní dá ẹ lẹ́rù nù lágbára Ọlọ́run. Gbogbo ẹrù ẹ tó wá ń tún dì yìí, ibi rẹ ló máa gbé kà sí o lágbára Ọlọ́run. Ò ní rí wàhálà o, ò sì ti ní rí ìdààmú. Ṣe wá rí Ọlá tó ń kò sí ìwé wọn lè ṣépè fọlá tóun lórí platform yìí àti ẹ̀kí ń ṣépè, a máa sọ bó ṣe rí fọ́tún àtòsí ni. Ọlá tóun, ó kárí ọkọ mi, ọmọ rẹ̀ bí yan ọmọ bẹ́ẹ̀ yẹn bá kó atala lọ, ó kárí òkú iṣẹ́ ìwọ náà ṣe, torí wípé tí o bá ṣe náà, àtúnṣọ náà gbé òun náà ni ìwọ náà ṣe bí o bá dé, bí o ti bẹ̀rẹ̀, ibi tó ń ṣe, èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́, ó kárí láyé, ọmọ rẹ̀ oníkálukú ló máa bẹ̀rù.
Unfortunately, Abọ́sẹ̀dé Olúbọ̀ Olúṣọlá, fóònù yẹn ti kú tẹ́fẹ́ fi pè. Ẹ má bínú, Abọ́sẹ̀dé, mo ti ń try láti tọ̀ látẹ̀kùn, mo ti ń struggle. Ẹ má bínú. If you can come on TikTok, please. The phone ní fóònù tẹ́ fi pè.
Oníkálukú ló máa bá ẹrù ẹ̀ níbodè, torí ẹ̀ àtọ̀tún àtòsì
Thank you, best.
Ẹ fi wọ́n lẹ̀, let them continue.
ẹ̀lọ́kọ̀ọ́kọ̀ wáyé. Ṣùgbọ́n pàgbámbárí ẹbí tá a tún máa lọ ní Alhaji Bàbá Sàlámì Adébáyọ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ ẹni ò lè ṣe díbẹ̀ bẹ̀rẹ̀ kákólẹ̀ kẹsì di ọmọ ẹlòmíì. Alájà Èjìdé, màmí, grandma, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kókó wálẹ̀. Ọjà tọmọ bá ti wọ̀, èkúta ti dé bá. Ẹ jọ̀ọ́, a máa máa bẹ̀yìn náà ni àwa ń bẹ̀ lórí ètò program, lórí platform.
Fine, babe. Fine. Ẹ má bínú. Somebody is asking me pé we should be balanced, that they need Toun's account. Ṣé wọ́n sọ fún yín pé wọ́n gbalé lọ́wọ́ Tóun àbí wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀? The same day, look, you people, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ wá ni. Honestly, ẹ lè gbàdúrà kẹrí àdánwò, Ọlọ́run jẹ́ kẹrí àdọ̀tún. Ọkọ àti ìyàwó jà. Ká ní ó mismanage owó whatsoever, ó mismanage life ẹ̀, because gbogbo yín ti ń sọ ẹ kí ló ń ṣe látijọ́ yìí, ṣùgbọ́n ń tajà, ó ń ṣe, ó mọ̀. Now, you are saying kí ló tọ̀ post ẹ̀ account ẹ tó bá fẹ́ fún Tóun lówó, kó fún lówó now. I'm talking about ẹni tó displace níbi iṣẹ́ àti ẹni bá yàn jà. Ìjọ kan náà lọ fi owó lọ fi lé yá ó, lọ fi yá ó mortgage. Ìjọ kan náà lọ fi ṣọ́ọ̀pù ṣe mortgage. Ẹ take it easy now. Even if Femi is ready to pay, because you know Femi very well, that is Femi's business. I want to bless her on my platform. What's your problem? Go on. Ẹ má bínú, máa pé mo disturb.
À ń tẹ̀síwájú. Ó ilé tí wọ́n láyé pé this platform is for Aladuke. We stand by Aladuke.
100.
Àbá tó ń jà lè ṣe pé we stand with Aladuke. And torí pé kí ni, kò nílé, kò dẹ̀ ní nǹkan tó fi ń jẹun. Tó ń nílé, ó dẹ̀ ní nǹkan tó fi ń jẹun. What is the problem?
Duty ọkọ ẹ̀ ní kó take care bàbá àrídùnnú. Duty ẹ̀ ní kó gbalé fún àrídùnnú náà. Duty ẹ̀ ló máa ṣe náà. What's my business?
Please stop all this.
Naija styles and beauty tips.
Nobody, you can hear the she said nobody should force anybody. Ẹ bá Aládùkẹ́ rí níbi tó ti ń gbọ́. Then ẹ ó ní kẹ́ má ṣe pé fún tó, what's the stress? Kí ló ń tẹ̀ ń disturb wa bíbá? Go to tó.
Ẹ fún wọn lẹ, wọ́n máa fọkọ́ parí sílé ni. Ẹ tó wá disturb mi, ọkọ ẹ máa fọkọ́ pa sílé ni. Ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ ìyá ìjọba, ẹ má bínú, máa bá disturb yẹn, àní disturb yẹn.
Nítorí kó lè dá náà ní, torí kó lè dá náà ní gbogbo wa ṣe wà ní tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní Aládùkẹ́, tún ẹrù ẹ dì. Eléyìí àtúwá jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin pé tá a bá ti wà nílé ọkọ, ẹ má jẹ́ àgbàgbéra wa sílẹ̀. Ẹ jẹ́ káwa náà ká ṣe kí ni, ká ní second thought, torí àwọn ọkùnrin wọ́n ní second thought ju àwa lọ o. Wọ́n ṣe wà yẹn, wọ́n máa ń tún èrò ara wọn pa lóríṣiríṣi ọ̀nà ní. Torí ẹ̀, àwọn obìnrin, ẹ má jẹ́ àgbàgbéra wa o. Ìyẹn Aládùkẹ́, mo gbàgbọ́ wípé gbogbo àwọn tọ́rọ̀ gbà yí ẹ̀ka, pàápàá jùlọ lórí platform yìí, á dìbò fún ẹni. Ìwọ ní tiwa, a lè lé ẹ dànù, a lè sọ pé òun sọmọ wa, a lè lọ́mọ burúkú fẹ́ kó pàjẹ́. Gbogbo àwọn abiyamọ tó wà lórí platform, wọ́n bá ẹ wí o, wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọ́n bú ẹ, torí pé táyé ẹ lè dànù, torí pé kò lè tún ẹrù ẹ gbé síbi tó dáa, torí pé àṣìṣe tó kọ́kọ́ ṣe èyí mi ìgbà bá ṣìṣe ni mo gbà pé ìjì ni, torí tíjì bá máa dé, anywhere ló lè bá wọnú ìgbéyàwó, anyhow, any angle ni. Mo gbà pé ìjì ló dé báyìí lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ẹ̀ ń gbogbogbogbogbogbogbogbogbò, ìjì ni. Torí ẹ̀ ó máa dákẹ́ o.
Màmá àti boss lady ti dá wàhálà lẹ́ o.
Wọ́n gbogbo àwọn abiyamọ tí wọ́n rọ̀ báyé ká tó ń bá ẹ wí, tó ń sọ ìtójú òótọ́ ọ̀rọ̀ fún ẹ, mú un lò, torí pé kó bá tún lè ṣe é láǹfààní lọ́jọ́ iwájú. O sì ní rí bànújẹ́ mọ́ o, ò ní rí dààmú.
Do you know what?
Wa pátápátá, àní rí bànújẹ́, àsì ní rí dààmú lágbára Ọlọ́run. Ibi rẹ lọ́jọ́ ẹ ló máa wọ̀ sí lágbára Ọlọ́run. Ibùjókòó ayọ̀, ibùjókòó òdùnnú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Títí láíláí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọlátọ́un posted Boss Ladies Show on her page, on her Instagram page yesterday. I saw it this morning.
One fertilogist blog picked, I think, yeah, the person bought, the person cut a little bit of Boss Lady's show, now posted it on her page. Olatoun now reposted that Boss Lady's show on her page on Instagram. So I'm sure a lot of people on Instagram listening to this. Then this other person went ahead to cut Mama's video as well. The person cut Mama's video and put it as well. Ó dà pé Ọlátòun share yẹn náà. I'll go back and check. But Ọlátòun comment is under. So I'm just trying to put two and two together. Why are they like, ẹ wá sọ̀rọ̀ sí ẹ wá yẹ kí kan àwọn tí ò like ẹ̀ wọ́n support ẹ̀. Mama tó bá ṣe di sí dágò mi sílẹ̀ o.
Wọ́n gbé wájọ yẹn, mo dẹ̀ kí bàbá dáadáa, wọ́n dẹ̀ kí mi ayọ̀ mọ́ra. That's the only time tí mo rí bàbá ọ̀gá Bello rí àti Fẹ́mi lọ́dún náà náà. Ẹ mo fẹ́ ká rántí nǹkan kan. Iyán Aládùkẹ́ àti Fẹ́mi, they've been married for 9 years o. Láàárín ọdún 9 yẹn, they are happy couple. Ẹ inú àwọn méjèèjì máa ń dùn síra wọn, wọ́n máa ń yọ̀ síra wọn. One's win was another person's win. One's joy was another person's joy. We all see them. We all see their PDA, public display of affection. We all see bí inú àwọn méjèèjì ṣe máa ń dùn. Lágbára Ọlọ́run, ayé ò ní da yẹ̀pẹ̀ sílẹ̀ gbogbo wa tọmọtọmọ lórúkọ Jésù. Ẹ má jẹ́ kí gbogbo àgbàgbé o, special need child ní Iyán Aládùkẹ́ bí o. Àwọn ọmọ Fẹ́mi yòókù wà right o. Ìyẹn lásán, ó máa jẹ́ kó ní low self esteem. Ó lè jẹ́ kó ní mental disorder. Gbogbo nǹkan yẹn lásán, ó ń ya obìnrin ní wèrè. Tóbìnrin bá wà ní lowest level of depression, ó máa máa sọ nǹkan tí ò yẹ kó sọ ni, ó máa máa sọ̀rọ̀ bí wèrè ni. Ẹni tó bá ti ṣe rí ló máa mọ̀. Ẹni tó bá ti go through depression rí ló máa mọ̀. Tí obìnrin bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tó wà ní around ẹ̀, ó yẹ kó máa calm ẹ̀ down ni. Ìgbà yẹn kọ́ ni èèyàn ń ka ọ̀rọ̀ obìnrin sí.
Ẹ má má dá wọn lóhùn mọ́ mi Fọlágìrì.
Nígbà yẹn nǹkan ń ṣe lọ́pọlọ. Ká nílùú òyìnbó ló wà, ó máa ti lọ rí psychiatrist, ó ti máa wà on medication.
Wọ́n á ti sọ fún ọkọ kó má bàa gbé mọ́.
Èèyàn tó bá ti Special need ọmọ nílùú òyìnbó tó ti ń tọ́jú special need ọmọ náà, ti máa wọ́n tó máa ṣe ń tàṣẹ ọmọ yẹn náà, máa wò náà, tó máa wo countenance ẹ̀, tó máa wò.
What are you saying?
Àti ẹ̀ máa ń ṣe, a máa ń ṣe carers assessment fún wọn. They have carers assessment. Once you are assessing a special need child, you do carers assessment.
Yes, I work in addiction and mental health as well. So ẹ má gbàgbé pé gbogbo yẹn ló yẹ kó ti ṣẹlẹ̀. Gbogbo yẹn ò ṣẹlẹ̀. Ìyẹn one. Ó ń try lórí ọmọ yẹn, ó ń ṣe gbogbo nǹkan, kò lọ déédéé. Ìyẹn lásán, ó máa da ọpọlọ ẹ̀rú gẹ́gẹ́ bí ènìyàn. Tí yẹn bá ń da ọkọ ẹ̀rú, that is one. Ẹ má gbàgbé pé ẹni tó fẹ́ public figure ló fẹ́ o. Bí Fẹ́mi ò wọ́ obìnrin, obìnrin máa wá fine boy ni. Bí ò lé wọn, wọn á lè, wọn á fi text lé, wọn á fowó lé, wọn á fi gbogbo nǹkan tán nílé. We know the way it works. Ẹ má gbàgbé pé òun náà tún lọ dá sọ̀rọ̀ tí ò yẹ kó dá sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jẹ́ kárí dí àtàṣà sí. Ẹ má gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan wọ̀nyí. Irú Aládùkẹ́, àwọn nǹkan tó sọ ò dá o, mi ní parọ́ fún yín o.
100.
Ọlọ́run má jẹ́ kárí depression. Ẹni tó bá ti ṣe ló mọ̀. Ẹni tó bá ti ṣe rí. When I newly relocated abroad, mo feel low because elérò ni mí. Mo wá di ẹni tó jẹ́ èmi nìkan. Mo ń feel low, mo mọ bó ṣe ń rí. Ẹni tó bá mọ bó ṣe ń rí ló máa mọ̀.
Exactly.
Ó lè ṣe ó wá jẹ́ ní tìkà.
You understand?
Ẹni tó polè kó wájà náà ló ti polóko wá mú wọn. Ìwọ iná ló lóun lọ bìkan tí ẹ má gbàgbé pé my people perish because they lack knowledge.
Lack of knowledge.
Nítorí àìní ìmọ̀ Aládùkẹ́, nǹkan tó ṣe ọmọ medical náà fi lè ṣe, ìyàwó èmi wò kankan lè ṣe, bàbá yẹn wò kankan lè ṣe, but because she lacks that knowledge wọ́n ṣe ní àwọn àgbàdúrà fáwọn ọmọ wa o. Ṣùgbọ́n bí nǹkan tó bá yẹ ká ṣe medically náà, à ṣe fún wọn. Ẹni náà ló ń mú lọ, ẹni náà ló mú lọ síbí, ẹni náà ló mú lọ sàn, ẹni náà ló mú lọ ṣẹlẹ̀, ẹni náà ló mú lọ ṣẹlẹ̀, ẹni náà ló tún padà lọ sọ fọ́pọ̀ ìpè báyìí ni, báyìí ni, báyìí ni. Kí ni èmi? Kí ni èmi? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ mọ́. Aládùkẹ́ ti ṣe nǹkan tí ò dáa, Aládùkẹ́ ti ṣubú, Aládùkẹ́ ti wà nílẹ̀ ilẹ̀. Ó ti ṣe nǹkan tí ò dá sí bàbá, ó ti ṣe nǹkan tí ò dá sí màmá, ó ti ṣe nǹkan tí ò dá sọ́kọ ẹ̀, ó ti wà nílẹ̀ ilẹ̀. Àti ń tẹ̀ mọ́lẹ̀, àti tẹ orí ẹ̀ mọ́lẹ̀, àti tẹ apá ẹ̀ mọ́lẹ̀. Ó ti fẹ́ commit suicide lẹ́ẹ̀márùn, kò kí ń ṣe ẹ̀mẹ́ta o, ẹ̀ẹ̀márùn ló ti fẹ́ commit. Bẹ́ẹ̀ ni, márùn ni mà. Yes, authoritatively I'm telling you this.
Why tó ṣe fẹ́ commit suicide? Ṣé lórí ọ̀rọ̀ ọmọ àbí lórí ọ̀rọ̀ marriage?
Tó bá commit suicide, kí ni kó ẹ̀dá fún gbogbo wa?
Ẹ jẹ́ má lo word yẹn bíbá, wọ́n lè lọ.
Okay, tí nǹkan kan bá ṣe, tó bá gbẹ̀mí ara ẹ̀, kí ni ayọ̀ gbogbo wa?
Kò kú sáyọ̀.
One, two, ta ló fẹ́ ṣe màmá fún àrídìmú tí nǹkan kan bá ṣe?
Òun náà ló máa ṣe ìyá fún mi lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ó ti ṣe lóòótọ́, nǹkan tó ṣe ò dáa lóòótọ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jẹ́ kó kú, ẹ jẹ́ ká fà á sókè. Bíbélì sọ wípé igi tá a bá gé lulẹ̀ gan, ó sì lè dìde tí Ọlọ́run bá mí ìmí ìyè sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, kò ṣe dáadáa o, kò ṣe dáadáa. And I told her everywhere she did not do it right. Àwọn nǹkan tó sọ yẹn kò yẹ kó sọ wọ́n bọ́lá. Má jẹ́ ká rógun depression. Wàá sọ nǹkan tí ò yẹ kó sọ, wàá ṣépè tí ò yẹ kó ṣe.
Ó dìgbà tójú ẹ̀ bá là kó tó ní kí ló ṣe, kó tó come to your senses pé kí ló ṣe Ọlọ́run má jẹ́ ká tẹ́ ní tìkà.
Kí ló ṣe yìí?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báwọn èèyàn burúkú record àwa ń gbà yẹn. Tó bá record wa, nǹkan tá à ń sọ yìí náà kan la máa sọ. Gbogbo àwọn tó bọ́ síta náà tó ń bàjẹ́, àìmọye èèyàn tí ó ti la nǹkan kọjá. Tó bá record wọn náà báyìí kọ́ ló ṣe máa rí. Ẹjọ́, ọmọ yẹn ti ṣubú, ó ti dìde, ó ti ṣubú, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn abiyamọ ayé kan fà á dìde. Wọ́n gbalé lọ́wọ́ ẹ̀ same day. Wọ́n gba nǹkan tó fi kálílé nìkan lọ́gbà lọ́wọ́ ẹ̀.
Kò bá dáa.
Kò kí ń ṣọ̀lẹ̀ náà, kó lọ jókòó sí ṣọ́ọ̀bù ẹ̀ kó máa ṣọ̀lẹ̀ pé má gbàgbé pé wọ́n gba ṣọ́ọ̀bù náà lọ́wọ́ ẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹni tí iyún Aládùkẹ́ ń bá ṣe lọ́ọ̀yà ni. He has a master's degree in law. Ó mọ nǹkan tó ń jẹ́ property, jẹ́ joint property in marriage. Ẹ má dẹ̀ gbàgbé pé láàrin ọdún 8, àgbọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí o, àgbọn kankan tó mú wá rí wọn tọ́jọ́ ń jọ tọ́jọ́ tó máa gbé ọyàn ẹ̀ ńlá yẹn, tó máa gbé sí ọkọ ẹ̀, tó máa gbé ìdí sọ́kọ ẹ̀, tọ́jọ́ máa máa ṣeré, tọ́jọ́ máa máa ṣe everything. We saw them as a happy couple. Ṣùgbọ́n mo gbàdúrà, ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí nínú obìnrin tí a fẹ́ gbé jáde nínú obìnrin tó sọ̀kò ìbànújẹ́ sínú ilé yẹn, tó dàárín àwọn méjèèjì rú, lágbára Ọlọ́run alààyè, Ọlọ́run adájọ́ fẹ́ nínú adájọ́ fún ẹni yẹn tìrantìran. Ẹni tó sọ ìkò ìbànújẹ́ sínú ilé aláyọ̀ yẹn, Ọlọ́run adájọ́ fún. Daddy Adébáyọ̀ Sàlámì, orí ìkúnlẹ̀ ni mo wà gẹ́gẹ́ bí abiyamọ, mò ń bẹ̀ yín pé daddy, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àgbà tí òbínú lọmọ yẹn ń pọ̀, ẹ má bínú daddy wa. Mummy wa Ìjìdé, our beautiful mummy, ìyá gbogbo wa, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Abiyamọ ò kì í bínú tán, tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, à ń fòsì fàmọ́ra.
Èyí Àjọkẹ́ yẹn ń ṣọwọ́ báyìí, ń ṣọwọ́ báyìí, ó tún ti ṣọwọ́ báyìí o. Torí abiyamọ làjọkẹ́.
Nítorí àrídùnnú mummy, grandma, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, kò síbi tẹ́ máa da ọmọ Táyọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ daddy, ẹ má bínú sà. Bọ̀dá mi Fẹ́mi FM fúnra rẹ̀, ọmọ kan bíi ìgbà ọmọ ògo ọmọ, ìwọ náà má bínú, má bínú. You stripped her naked. You shouldn't have done that. Ò bá wo tọjọ́ kan, ọjọ́ kan tí fẹ́ yín dùn, ọjọ́ kan tó wà láàrin yín, ọjọ́ kan tí àdùn wà láàrin ẹ̀yin méjèèjì, àwọn ọjọ́ tẹ gbọ́n jọ ń jó lórí Instagram fún wa yẹn, àwọn ọjọ́ tẹ jọ ń ṣe bá tẹ jọ ń gbéra yín sí yẹn, those things you said when you sang for her, those things you said when they were opening that store. Fẹ́mi jẹ́ ò bá ro tọjọ́ kan yẹn. To err is human, to forgive is divine. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn Muslim náà ṣàṣàjọ fún like every time.
I thought I saw
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé lè má fẹ́ra yín mọ́. I may be gone, but please, whatever you need to do on your child, do it. O ti ń sáfòbìnrin yẹn láti jọ ìyọjú sí ayé ò le tó yẹn. Ẹ ti jọ fẹ́ra yín rí, ẹ ti jọ mọra yín rí. Ẹ má dọ̀tá ara yín, jọ̀ọ́, jọ̀ọ́ àbúrò, torí Ọlọ́run.
Auntie Ejoma, I understand your point, but begging him at this point is not the is not. I don't think it's appropriate because they are in court already. With time, we can't tell your Bushima react lórí nǹkan. For now, he's angry with her. He's not happy with her. Definitely, he wouldn't want to see her. But yeah, in the one they will co-parent. It will take time.
I'm not begging him to co-parent. I'm not begging him to forgive her. I am not begging him to forgive her. I'm not begging him to marry her again. But they should co-parent joyfully. That child needs a father.
All right.
Ó máa help process healing ọmọ yẹn. Ó máa help process growth ọmọ yẹn. Kó máa rí bàbá ẹ̀ dédé. Ó máa help growth ọmọ yẹn kó máa rí màmá ẹ̀ dédé dédé. Ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, àwọn abiyamọ tó tọ́. Let us help Aladuke to stand back on her feet.
Thank you.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run alààyè bẹ̀ yín. A little here and there, 10,000 here, 20,000 here. Kó gba ṣọ́ọ̀bù mi, kó bẹ̀rẹ̀ ayé ẹ̀ afresh. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ràn án lọ́wọ́. Aládùkẹ́ ó deserve compensate in that marriage.
Close your eyes.
Òun náà, ẹ má lè gbàgbé pé bàtà Aládùkẹ́ náà dénú ayé Fẹ́mi, iná yẹn jò.
They are in court already, and I'm sure they will do the needful there, ma.
Kọjọ kan ṣe yẹn. So ẹ jọ̀ọ́, gbogbo wa, nǹkan tó yẹ kí gbogbo wa ṣe tí gbogbo wa lè ṣe fún Aládùkẹ́. She need another place to start her business.
Ma, any question?
Let us help her. I am in. Let us all help her. Olúwa ràn gbogbo wa lọ́wọ́.
Thank you so much, ma. God bless you, ma.
Àwọn ọmọ wa ò ní ṣiṣẹ́.
Ẹ send me ní inbox o, gbogbo ẹjọ́ bá ti wà yìí, send me inbox. Thank you so much, ma. God bless you, ma. Ẹ ṣé gan, ma. Ẹ ṣé mummy. Àgbáyé adalẹ̀.
Aunty Julie, ṣé ẹ máa sọ̀rọ̀?
Ó dà pé Àbíkẹ́ Jagaban.
Ẹ jẹ́ ká wá sọ tiwa díẹ̀.
Àyànfẹ́.
Yeah.
Hello. Hello, ma. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, madam. We can't hear you well.
Ṣé ń gbọ́ mi?
Okay, a ti ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? Mo kí ẹ kalẹ̀ pẹ̀tò.
Ẹ káalẹ́ o, ẹ ṣé gan ni.
Ẹ kú Ẹ kú ọ̀rọ̀ òbí la máa pè é. Ẹ kú kó lè dáa. Ẹ ṣe gbogbo yín tẹ̀ ń ti Àdùkẹ́ lẹ́yìn tí yín náà dá àdúrà yín àgbà.
Jésù.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ̀ ṣátà ẹ̀ náà, àtúgbà ládùúrà fẹ́yìn náà. Àdúrà yín náà á kú gbà. Irú tó ń gbogbo gbàdúrà yín bá ń gbà, Ọlọ́run á yan orú ẹ̀tẹ̀ yín náà lágbára Ọlọ́run gbogbo yín náà.
Àmín.
Àtọ́ náà nìyẹn. Bó bá ti jó lóore ní àṣẹ wọn, ẹni tó máa ṣe yín ní lóore bí Ọlọ́run á yàn tọ́ gbẹ̀ yín. Ẹ jẹ́ kẹ́mi lọ straight to the point. Ṣé ẹ rí, Ọlọ́run máa gbé àwọn àdánwò tó jẹ́ pé èèyàn á máa dá bátù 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 títí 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 tó fi jẹ́ pé ẹni tí ò yẹ kó yàn lọ́rẹ̀ẹ́ ló máa yàn lọ́rẹ̀ẹ́. Gbogbo ẹni tó bá ń wo kò táwọn olówó wà láyé yìí, tẹ́ rí pé ọkùnrin kan wà bí kan o, ó ń fún ìyàwó ẹ̀ 5 million every month torí ọmọ ẹyọ kan, ó ń fún ní 10 million torí ọmọ ẹyọ kan. Mi ìmọ̀ bóyá ẹ ti ní experience àbí ẹ ti gbọ́ rí pé There is still some likelihood pé kí inú obìnrin bẹ́ẹ̀ kí nǹkan kan tún ṣe máa bàánú jẹ́ despite gbogbo owó àtọ́lá yẹn. Òun làwọn olóyìnbó máa ń lọ bọ̀ wá ní the rich also cry. Lójú tálákà, owó yẹn pọ̀ àbí wọ́n rí bí ohun gbogbo tán, àmọ́ láàrin àwọn olówó, wọ́n bí wọn bí tí kùdìẹ̀kudiẹ tó ṣe kù sí tó ń ba ẹni yìí nínú jẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ní tán. Àdùkẹ́ ó finú wénú bí mo ṣe ń sọ, ó dẹ̀ jẹ́wọ́. Òpònú ẹ̀dá nìkan ló máa gbọ́rọ̀ kan ló máa sọ pé, ah, ọ̀rọ̀ yìí ibi tó tán sí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, sister. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ máa mute náà, máa gbé yín bọ́lẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Kí ló dé gan? Ẹ rí pé yóò ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ continue, ìyá mi.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Because tẹ́ bá wo gbogbo ihun tó wà nílẹ̀ yìí, ọmọ yìí ti má rí fódìdí ọdún 8. Mo dẹ̀ sọ lórí iṣẹ́ mi, mo ní ó dáa kò dáa, àgbọ́ pín nípa wọn rí.
Mummy Mummy Tade.
Ọkọ ẹ̀ dáa kò dáa, àgbọ́ pín níta rí. Eléyìí tó wá délẹ̀ yìí, kí ni ká pè tó jẹ́ pé ìgbà tọmọbìnrin yìí tó wọlé sí lára? Ṣé ìgbéyàwó kan wà tí ò ní up and down? Kò sí, gbogbo ẹ̀ ló ní ups and down, gbogbo ẹ̀ ló ní challenges. Bó ṣe jẹ́ pé ìgbà tí one particular person tó wọnú ìgbéyàwó yẹn ní that particular year, tó súnmọ́ wọn gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́, tó enter wọn tán ní gbogbo nǹkan tá à ń gbọ́ yìí. Mo sọ, mo ní ìwà àtọmọ yìí gbé dání lé ní òun ló gbé dání láti day one. Bó bá jọ máa ń rojú kókókó ni bó ṣe ń ro nǹkan ẹ̀yẹn tọkọ ẹ̀ mú lọ́lé, bó jẹ́ kó friendly ni bó ṣe wà náà nìyẹn tọkọ ẹ̀ mú lọ́lé. Wọ́n ti mọ̀ níwà ẹ̀, òun náà ti gba tọkọ ẹ̀ ní títọ́kọ ẹ̀. Ó ṣe wá jẹ́ pé this very year tí ẹnì yìí wọlé tán sí lára, then àwọn méjì ń jà up till ìjọ tí tó ń kó gbogbo ẹ̀ síta. Mo fẹ́ níbi pé àwọn Adébáyọ̀ Sàlámì wọ́n bá tó ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ gbọ́ látọ̀dọ̀ ìyàwó náà. Gbogbo ohun tó jọ kó síta yìí, ó ti jọ wà lọ́wọ́ wọn. Nǹkan kan ló wà lẹ́yìn orò, orò fi ń ké tó fi ń dún yànmù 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 pé máa jó lọ, tó fi di òjijì tó wá dá gbogbo ohun tó dà síta yẹn. Kò tán síbẹ̀ o, òun wọn bá ohun tó dà yẹn nìkan kọ́ o. Virtually everybody tẹ́ bá fẹ́ gbọ́ lẹ́nìí tó ń bá Àdùkẹ́ sọ̀rọ̀ ní time tí Àdùkẹ́ wà down, tó wà depressed pátápátá ni Àdùkẹ́ send the voice note wọn. Any message, kò bá jẹ́ ẹ̀yìn àti Àjọkẹ́ bẹ ṣe ń ṣe ṣóò sí lẹ sọ pé Àdùkẹ́ má worry.
Àdùkẹ́ àbí tóun tóun?
Gbogbo nǹkan tó ń ṣe ẹ̀yàn sọ́rí tó ń irọ́, Àdùkẹ́ ni mò ń sọ, kẹ́yìn Àjọkẹ́ yìí kẹ́.
Incoming call. Incoming call. Incoming call.
Hello, hello, ẹ wà lórí speaker, sir o.
Hello, Abi Abi.
Sir, ẹ wà lórí speaker o.
Yeah, báwo ni ṣe ọjọ́ mẹ́ta o?
I'm fine, sir. Happy New Year, sir.
Yeah, kí ni Aládùúkẹ́ yìí mo ti ń tẹ̀lé for the past one week.
Okay, sir.
Mo ń listen sí program tó ń ṣe yìí.
Okay.
Wọ́n kàn gbogbo ọ̀rọ̀ tó ń sọ, kì í kó bá létí yìí ni. Nígbà tẹ ní ó ti ń ya wèrè tó dẹ̀ ń tó jẹ. Ṣé wọn ò fẹ́ kó ṣe business ẹ̀ mọ́ ni?
Ah, kò yé mi o. Òun náà là ń gbọ́ tó ń sọ lọ.
Because because ilé kò lè lọ já, kò lè lọ sẹ́yìn tí ń sìn kí káwọn èèyàn sọ pé àwọn fẹ́ lọ jẹun níbi tí wọ́n ní pé ó ti ya wèrè. And these people, wọ́n kàn ń dismarket ẹ̀ ni. Ẹni lọ́pọlọ lọ́pọlọ rí, come on, man. Then look, láti ẹni tó bá ní ọkọ ń sìn kó dì í mú. Because for the past 10 years down now, kò sí ọkùnrin tó ń fẹ́yàwó mọ́, baby mama pọ̀ ni.
Ó bá tán.
If you go to church, go to church, go to mosque, go to registry, for the past 10 years, ó ń decline ni. Kò sẹ́ni tó ń fẹ́yàwó mọ́. And because of all this problem, yàtọ̀ sí economic backward, what of all this problem? That's why if you rí baby mama tó pọ̀ rẹpẹtẹ, nobody, they are not ready. So àwọn bọ́ọ̀sì àti máa gbọ́ lè báyẹn kó wọ́n máa fẹ́yàwó sílé, àbí ẹ rí ìyá kan, bàbá kan pẹ̀lú kan tí aládùúgbò ṣe tó ń ṣe káàkiri. They should leave this case alone. Let them settle.
That's what I'm saying.
If not, bọ̀bọ̀ Adébáyọ̀ ó máa kọ́ tọmọtọmọ ni o. I'm telling you the truth. It's true. Ó máa kọ́ tọmọtọmọ kán filẹ̀ kán fi case ẹ̀ lẹ̀. Let them settle.
Ẹ ṣé jàre.
Let them rest.
Ẹ ṣé jàre. Okay, sir.
If they flog this thing again, nǹkan mi máa ṣẹlẹ̀. They should leave them alone. They should leave them alone. Kò sẹ́ni tó fẹ́ marry mọ́ sí. I'm telling you the truth. Kán lọ gbé data yẹn wá for the past 10 years, àti church, àti mosque, àti registry tó ń ṣe ní Nàìjíríà, tó ń wo kíní yẹn, wọ́n ti ń decline. Nobody want to get married again. So if you have your marriage, please safeguard it. If not, tó bá ti bọ́, ó bọ́ ni. Then single mother, it's not easy o. I'm telling you, it's not easy. Àwọn tó ń kàn ló mọ̀. Ẹ wo, ẹ máa bá tòyìn lọ jàre.
Ẹ ṣé gan, daddy, mo dúpẹ́, sir. Thank you, sir.
Àbílẹ̀yàn pàápàá nílé ọkọ èèyàn, bó bá ti di pẹ́ bó òun níyàwó, ó máa ń níbi tó ń tójú bọ́ ìyàwó wọn Èèyàn máa ń fún couples láyè ní ẹ̀sùn sẹ́yìn tó fi mú ẹ tí wọn ò kì í ṣe ẹbí wọn, ò tán mọ́ wọn rárá.
Sakoroski, you want to enter me? How
Àìmọye ọmọ ìlú èèyàn lágbọ̀n káàkiri orí títì. Kí ló fẹ́ mú ẹ tó enter marriage oní marriage? Wọn ò kì í ṣe bí ẹ olẹ́bí tiẹ̀, olábòrò ẹ, oníyẹ, oníbàbá ẹ, ó lọ́wọ́ lòdìlé wọn tó yẹn, ẹbí tó tán mọ́ ibẹ̀ gangan ló wá wọ̀, ó wá ló ṣe wọn lóore. Ṣẹ́rí loyalist Fẹ́mi tó jẹ́, ẹ bá lọ wo gbogbo fídíò Fẹ́mi pàápàá in the past, ẹ máa rí pé lẹ́nu ìgbà tó súnmọ́ Àdùkẹ́, Ó lo opportunity pé ọ̀rẹ́ ìyàwó yín ni mí. Á dàbẹ̀ kó fẹ́ máa gba role, ẹ máa fún mi ní role ìyẹn náà.
Incoming call. Incoming call. In
So mo rí kódà kó fi ṣe favoritism kínní ni pé ta ló lè favour mi jù nínú àwọn méjèèjì tí mò ń tẹ̀lé yìí? Tó bá jẹ́ Àdùkẹ́ náà ló gbé nǹkan dání tó wà high, tó jẹ́ pé òun ló ní help tó lè ṣe fún.
Ẹ jọ̀ọ́ màmá pè yín padà. I'll call you back, please.
I'm telling you, the same thing ló máa ṣe fún Fẹ́mi. Á record Fẹ́mi náà fún ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé Àdùkẹ́ ló lè favour ẹ̀ ní rẹpẹtẹ, Àdùkẹ́ ní breadwinner, Àdùkẹ́ lẹni tó lè gba favour lọ́wọ́ ẹ̀. Fact ni mo sọ yẹn.
Thank you too.
Kò sí ẹni tó lè justify pé lágbájá ń record èèyàn. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, gbogbo yín tẹ́ ń support ẹ̀, ṣáré ẹni tó jọ Jésù nù yín ni tí wàá ẹ̀mọ́ tán tó máa sọ pé, "Let he who has not sinned before cast the first stone." Kò sí ìjọ tẹ bá wá wà of that your shortcomings. Ṣé ẹ gbàdúrà kẹ ní èèyàn kan náà tó máa kẹ́yìn máa dára dé tó máa record yín?
That's another Mommy, Mommy Fọláṣadé ma.
Tẹ bá gbóhùn ara yín níta, gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀
Mommy, Mommy Fọláṣadé, that's another show, not this one.
ó Record yín, either good or bad. Tell me how you will feel. What will be your reaction to such friend? Kí ló máa jẹ́ reaction yín sí ọ̀rẹ́ tó ń gbọ́ ohùn yín lójoojúmọ́, níjọ́ tẹ fọ́nbù àti níjọ́ tẹ ṣe dáadáa? Gbogbo yín tẹ sọ̀rọ̀ torí pé ẹ̀ gbóhùn ara yín tarí kí wọ́n dá
Boss lady, show yín àti show na your show and mama show na you trigger some people for Instagram o, tó ń post, tó ń reshare your show on her Instagram page.
bó ṣe rí lára. Ó lè fọ́nbù, ó lè mess up.
Na you cause wahala.
Nínú London táwa ń gbé nílùú òyìnbó, tí ẹ bá rí àwọn ìyá ọkọ àti ìyàwó tó bá jà, ìyá ọkọ, ìyàwó ń dá ẹrù ìyá ọkọ ẹ̀ síta, tó máa ní tọ́mọ ẹ bá dé ibi lẹ́ni yìí, wọ́n bá gbé kúrò wájú lẹ́ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Yìí tẹ̀ ń gbé lóyìnbó, ó wà lamẹ́ríkà, tó tẹ bá gbé ìyọkọ wá, tó bá ṣe bálabàlá nulẹ̀, àwọn ọmọ lóyìnbó sọ lórí wọn lè dẹrù yọkọ wọn. Ọkọ ní anítáyé máa fi parẹ́.
Volume maximum.
Wọ́s kó sì nǹkan táwọn ò tí rí rí ẹ̀yin ló jọ lójú. Àní ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, nítorí pé ìjà òde bá yín lẹ ṣe pera yín lọ́kùnrin. Tíjà bá dé bá yín, ẹ̀ mọ̀ tó lè tẹnu yín jáde. Ẹ mọ̀, ẹ lè mọ̀. Ẹ̀yin tẹ́ máa ń wí kátàkọ̀tàn rádaràda, ohun tẹ́ mọ̀ tẹ́ kọ̀ máa ń sẹ́ni mọ́ social media bí àlùmọ́ngìrì, ẹ̀yin lẹ́pọ̀ jù. Mo rán lórí burúkú má ṣàǹfààní kan tó ní òun gbé ohun Jíbìkẹ́ jáde. Mo nítorí pé olórí burúkú àjèjì social media.
Ẹ sis, Sis, ẹ má sọ yẹn bíbá mi ò fẹ́.
Ẹni sùúrù àbáyọ̀ kankan wí jẹ́
No, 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 ẹ fẹ́, I don't want that. Mi ò fẹ́ yẹn bí. Ẹ jọ, ọ̀rọ̀ Jíbìkẹ́, gbogbo àwọn yẹn, ọ̀rọ̀ jáyé mi ò fẹ́ bí.
Ẹni sùúrù jàre, àti Àjọkẹ́, má bàa gbé yẹn wá sọ́dọ̀ wèrè kọ́kọ́ síbí báyìí.
Mi ò rí, mi ò, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, máa rí kọ, máa jọ, ẹ jọ̀ọ́, máa yọ kúrò, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ sọ̀rọ̀ ní ìtòwálẹ̀, ẹ má bínú, sis, please.
Òun náà ṣe fún èmi. Àwa sọ̀rọ̀ nínú ilé ni ohun tàwa náà gbé síta, kò sí ibi kankan tó wọn afẹ́ tó bá ti ṣe èrè nìkan ló máa sọ pé ẹ mo kàn gbọ́dọ̀ kan lẹ́nu wèrè wèrè ẹgbẹ́ wa bá promote yẹ, torí bẹ́ẹ̀ ní làákàyè ni. Bẹ́ẹ̀ bá ní làákàyè, ẹ máa farabalẹ̀.
Drop who? Drop who? What are you talking about? I can't drop her. She's my person. Can't drop her. What has she done that who are you to tell me who to people?
Òun náà ṣe máa ń gbé orúkọ báyìí lé lọ. Àwọn ọlọ́pàá máa ń jókòó ní process.
Ẹ má bínú, sis, ẹ má bínú, sis, one love. Ẹ má bínú, sis.
Yes, boss lady, she shared your show on her Instagram page. Olaton Olaton underscore
100%. Ó kọ̀ bẹ̀rẹ̀ àtàyìn la kò tí ń gbọ́rọ̀. Àtàyìn la ti ń gbọ́rọ̀.
Kò lè jí ọ̀rẹ́ mi látọjú oorun. Ó lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yàlà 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 tó tó yẹ. Ibo lèmi ti bẹ̀rẹ̀? Kí ni àwọn nǹkan tí mo sọ fún tó fi jẹ́ẹ̀tì tóun náà fi sọrú nǹkan yìí lẹ́sìn padà fún mi? Mi ò kàn lè jíyàn kí n sọ pé ẹ kí lẹ́lẹ́ máa ṣe fún lágbájá náà. Information wo ni wọ́n fún mi tó bí ọ̀rọ̀ yẹn jáde based on nǹkan tẹ̀mí gbọ́ látẹnu ọlọ́rọ̀ ni mo ti ń pàṣẹ Lágbájá ìwà bá mi o, olókọ mi lòun máa ṣe báyìí fún mi o, olókọ mi lòun máa yẹ̀yẹ́ mi o, olókọ mi lòun ti plan gbogbo ibi tóun ti máa ṣe báyìí.
Ọlọ́run, God bless you. Please send money to her.
Èmi náà dẹ̀ sọ fún ẹ padà gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ mi pé wẹ̀ tó bá jẹun tọkọ mi sọ fún ẹ nìyẹn, èmi gan á yẹ̀yẹ́ ẹ̀. Ó pé tọkọ mi wá bí ó fọ́ ní bó ó ní ìyẹn. Èmi náà dẹ̀ gbé tèmi náà ní ẹ lọ́wọ́ padà. Ìgbà tọkọ mi sọ yẹn fún wọn, wọn náà ṣe record ẹ, ó ṣe jẹ́ tèmi nìwọ record lọ tí ó bá ṣe pé wọ́n wá plant ẹ sínú ayé mi. Sọ ọ̀rọ̀ ti kọjá àwọn ń bẹ lágbájá, èmi ò lè bẹ anybody kan gbà padà. Mo ti sọ, bó bá ṣẹ̀yìn tọrọ tó sọ tí ó tó kù díẹ̀ káàtó bá ṣe gbọ́, ẹ má bínú ni, kò jù bẹ́ẹ̀ náà lọ. Èèyàn ò lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ìyá tọmọ yìí bá ready láti sọ̀rọ̀, ẹ̀ ń gbóhùn ibi tí ìyá ọmọ tẹ̀ ń sọ yìí, tí ìyá ẹ̀ fúnra rẹ̀ tó ti sọ àwọn nǹkan kan, ìyá tó bí ọmọ tó wá sọ̀rọ̀ yìí ni o.
Ṣé ìyá tó ń?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo sọ fún yín, ọ̀rọ̀ tó sọ àbáyé jẹ́ bọ̀. Mo ti sọ fún wọn pé kọ́mọ yẹn ṣe báyìí, kó fọwọ́ lẹ́rán ṣe báyìí ní kò wọ́n ti ṣe ní jù bẹ́ẹ̀ lọ́wọ́ jẹun ara wọn ni.
Ẹ jọ̀ọ́, àǹtí Àbíkẹ́, ẹ jọ̀ọ́, ṣé Àǹtí Àbíkẹ́.
Wọ́n lójújù náà ara wọn Kò sí kankan tó máa ṣẹlẹ̀.
Àǹtí Àbíkẹ́. Àǹtí Àbíkẹ́, mo fẹ́ bèrè question ni. Ẹ jọ̀ọ́, ṣé òun náà record voice ẹ̀ ní àbáwo ló ṣe jẹ́?
Ó record ẹ̀ náà ní nàá. Ah, òun náà pe mọ́mì tó
Ṣé wàá ti jẹ́ ọ̀rẹ́ ni mo lóhùn ìyá ẹ̀.
Ok, ẹ má bínú.
Ó ti yẹ yín, ohùn ìyá tó bí ọmọ tó wá sọ̀rọ̀ yìí.
Ìyẹn tó ń.
Kẹ wá gbọ́ ohun tó sọ.
Ẹhẹ́. So Aládùkẹ́ náà record ìyá tó ń ló bá tó.
Èmi ò mọ tó ti lóhùn ìyá ẹ̀ pé màmá ẹ̀ tó bí ló ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn deep ju tẹ̀ ń wò lọ. Ẹlòmíì máa dá sọ̀rọ̀ tó máa fi ṣàgbákò láyé ẹ̀. Ẹlòmíì máa ṣe forí ara ẹ̀ képè lórí ọmọ bí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mo sọ pé èmi rọra mọ bí mo ṣe rọra, because tó bá délẹ̀ tán, wọ́n yẹn wọ́n sì máa kó jẹ tó máa yà wọ́n gbẹ tó bá dé ojú ẹ̀ tán. Ẹ wọ́n ní eégún tó kọ́kọ́ jó síwájú ni òun tó ń sọ̀rọ̀ yìí.
Ìwọ́n ló máa wò.
Ó máa padà wò náà pẹ̀lú omijé gbẹ̀yìn ní last last.
Òun àtọmọ yẹn ò sínú same level. Tínú èèyàn bá ti dájú, tó bá ti kó àwọn èèyàn tó wà way too low sí in class nígbà míì.
So lọ́rọ̀ kan ṣá, mummy Tóun, wọ́n ti record conversation mummy Tóun náà.
Lára gbogbo ẹ̀ máa wọ̀. Nígbà táwọn tọ̀hún sọ pé kó dákẹ́ kún, kíyàwó má ṣe gbín, kó má sọ̀rọ̀. Àmọ́ ẹ lajú yín lẹ̀, ẹ̀dẹ̀ ń wò tó ń rojọ́ wọn ọmọ tìbí lẹ́sẹ̀ mímọ́, ó ń sọ tòótọ́ fún yín nulẹ̀ pé àwọn nǹkan báyìí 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 báyìí, òun náà lè lọ sọ o. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe fóun síbẹ̀, sọ pé kó ṣàmàṣe social media, kò gbọdọ̀ dún pẹ́rẹ́ mọ́, but ẹ̀yin wá dún pẹ́rẹ́. Ẹ wá wo ohun tẹ́ ẹ fẹ́ kí tó ń wá sọ, ẹ jẹ́ kó wá sọ ilẹ̀kùn. Ẹ wá post, ẹ promote PR ti yín everyday. Ẹ wá wọ́n ọmọ kan, ẹ wá silence ẹ pa pé kò gbọdọ̀ dún, kò gbọdọ̀ jáde mọ́, nítorí ohun tẹ́ ẹ fẹ́ lẹ̀ mọ́ lára, ẹ fẹ́ fi stigmatize ẹni forever. Níwọ̀ ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Tàbá ní à ń bọ̀, à ń bọ̀, akọ̀ ń bò ní tí ò bá ló nídìí, obìnrin náà kì í jẹ́ kúmọ́lú. Frustration, provocation lè mú obìnrin ṣe anything.
Honestly.
Ọkùnrin máa ń wà narcissistic tó jẹ́ pé wọ́n máa ń yẹn lábẹ́lẹ̀, wọ́n lè máa da ṣọ́ọ̀bù, wọ́n lè máa gbé ojú innocent wọ̀ níta gbangba. Wọ́n máa yín ẹ lábẹ́rẹ́, wọ́n máa ba tiẹ̀ jẹ́, wọ́n máa rẹ́rìn, wọ́n á tún máa fowó lẹ̀. Àwọn ọkùnrin kan wọ́n bí pé táwọn bá ti sanwó, everything ti wà okay, wọ́n ṣiṣẹ́ dáadáa, wọ́n ò ṣiṣẹ́ dáadáa, wọ́n bá máa treat ẹ, ò gbọ́dọ̀ dún síta. Àwọn ọkùnrin kan wà ní o. I'm not saying this is the case, but then ṣe rí ohun tí ó wà left unsaid, ó pọ̀ ju ohun tó wà said lọ́tẹ̀yìn rí. But wọ́n ní tí a bá dojú ṣíṣu, wọ́n ní ìdí máa là. Wọ́n believe pé àti dojú ṣíṣu, wọ́n dẹ̀ sì máa débẹ̀, torí Àdùkẹ́ fúnra rẹ̀ nídìí orúkọ ẹ̀ láti lò. Tó bá dojú ṣíṣu yẹn tán, tídìí ńlá tẹ wá gbọ́ gbogbo ẹ̀ tán, ẹ̀yin gan wá kan sára sí i. Gbogbo lọ ń pe ológun mi, ó lọ ń béèrè pé ṣọ́ fẹ́ pa mí ẹ, ṣé mo hate òun, ṣé mi ò ní dalẹ̀ òun? Ó ní ohun tó gbọ́ lára ohun tó lọ ń sọ níta náà fi wá ń pe ọmọ yẹn pé, "Ah ah, ta ló súnmọ́ ẹ kókókókó tó ń sọ àwọn nǹkan kan?" Àtìgbà yẹn náà tí ọmọ yẹn wá wọ̀ tó ń wò sí pé ẹni tó súnmọ́ òun kókókó kẹ, èèyàn kan wà tó súnmọ́ ẹ kókókó sẹ́ẹ̀ tó ń sọ nǹkan kan nípa ẹ̀, ibẹ̀ ló yẹ kóun ti wá. Tí ò bá ṣe pé nǹkan kan ó ti trigger brain ẹ̀, that is when she should have taken precautions pé "Mm-mm." Ó nígbà tó dẹ̀ ń pè òun pé ọ̀rọ̀ báyìí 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 báyìí, òun dẹ̀ wò pé, ah, òun sọ fún Tóhùn òótọ́ lòun wá lọ ń béèrè lọ́wọ́ ìyá tó mú òun lọ sọ́dọ̀ ẹ̀ pé, "Mummy, ẹ ṣọ́ pé kò ṣe pé ọmọ yìí fẹ́ dà òun? Ṣé tó bá lólógùn míì tó ní bí òmíì tó ń kọjú sí, tó bá ní ibòmíì tó ti lọ ń ṣe iṣẹ́ aburú bẹ́ẹ̀ ṣe paint ẹ̀, ṣọ́ ẹni tí wọ́n mú mọ̀ ló yẹ kó tún máa lọ béèrè pé ṣó lè ṣe é láburú? Ṣé tó bá máa ṣe é láburú, ṣé ìyá yà jẹ́wọ́ fún kẹ́lẹ́ mọ̀ pé ọmọ yẹn jẹ́wọ́ jìnnà? Ó jẹ́wọ́ jìnnà ara ohun tó ń gbé fún pé kó gbé lọlé kó lò fọkọ ẹ̀, èyí tí wọ́n fi sọ pé ó wà loyal sí ọkọ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé kó gbé gbà kan lọlé, ẹni kí FM lò báyìí, ìwọ tó jẹ́ loyalist ẹ̀ ò ṣe lọ
Kò ṣe sọ fọ́kọ.
Ó ṣe gbé lọ fún ara ẹ̀ pé FM ń bá yín sáré, ó ṣe jẹ́ ìyàwó ló fi rán tó tún sọ pé kó má sọ pé ẹ lọ, ó wá lọ rojọ́ tí òdo sọ pé ẹ ó sọ pé kó má bínú, tó yẹ pé bó ṣe paint pé ẹ close ni the kind of image you projected here, then you should check it to indirectly pé òun bá sáré kó lè là àbí wọlé whatever. Ó yẹ kó lè lọ gbé fún fúnra ẹ̀. Ó yẹ kó sọ pé kíyàwó tó lè kó wá sọ fún ìyàwó pé má ṣe pé ìlú gbé fún ẹ.
Any derogatory comment, I'll block you. Please, I beg you. Mi ò fẹ́ gbogbo wàhálà yìí o. Because ẹ̀yin náà wọ́n ti pò mú yín lẹ́nu ẹ̀dùn kẹ̀kẹ́ sọ̀rọ̀.
Ni màá gbé ìyá wọn ṣépè gidi gan.
Ẹ má ṣe pé mummy mi, ẹ má ṣe pé mummy mi, ẹ má ṣe pé ẹ̀rọ mummy sí, ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe.
Ẹ jẹ́ n sọ fún yín, tó o bá jábúrò mi gidi tó o fẹ́ bá mi ṣògùn, má ràn ìyàwó mi, jẹ́ ká fi ṣàwọ wá bá mi direct. Ọdún tó olóòtú mọ̀yàn 19 years, ó móhun fún ara ẹ̀ lọlé ológun, ó móhun fún ara ẹ̀ nígbà tó ríro ọmọ tó bí kò pè sẹ́yìn pé ẹ̀gbọ́n jẹ́ ká sáré báyìí. Ó ṣe jẹ́ ìyàwó ẹ̀ ló mú lọ lẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀ kí wọ́n tó mú ìyàwó lọ sílé ológun. Wọ́n tẹ́ bá tẹ́ bá pẹ́ ẹ̀ bá ní ṣọ́ọ̀ṣì ni ìwọ ò ṣe pé ọkọ ẹ̀ gangan báyìí pé mo fẹ́ mú ìyàwó yín lọ bí báyìí ṣe fọwọ́ sí wọ́n jẹ́ lọ́yà ní tó ló jẹ́ ló jẹ́. Ó ṣe jẹ́ gbà tó dàrú tán ló wá ń pèsè ara ẹ̀ bí loyalist. Ẹ mélòó lóun fún ara ẹ̀ gbé sórí wọ́ọ̀lù ẹ̀ ló kí ẹ ní gbèjègbèjọ ló kíkí tẹ̀ ń kíra yín lẹ́yìn tí gbogbo ẹ̀ ti bàjẹ́ yìí tán lù ẹ́ as a
Mommy Fola Davis, are you serious? Femi's brother saw Igba with Femi's name at home. Really?
Ó ní wọ́n fẹ́ ṣáájú òfin kó sọ pé ìwé tí mo lọ, wọ́n ní fíìmù yìí tẹ̀ bá ṣe, ó ṣe jẹ́ pé ìyàwó ló gbé fún ìyàwó dẹ̀ ń gbé lọ́lé fọ́kọ ẹ̀, ọkọ lò ó àbí kò Ọkọ lò ó, ọkọ ṣe gbà lọ́wọ́ ẹ̀ kó lò tí ò bá ṣe pé at some point wọ́n ti jọ ń ṣe irú ẹ̀ tẹ́lẹ̀, ó ṣe first time ọkọ lu àwọn míì.
Jagaban ní sẹ́ẹ̀.
Òun ìyàwó sọ pé mo jáde lẹ́ni o, wọ́n ní nǹkan báyìí o, wọ́n ní ká fi ṣe nǹkan ṣúra o. Ìwọ ṣe gbà lọ́wọ́ ẹ̀ tó bá suspect ẹ̀, tó bá jẹ́ pé irú bó ṣe fọ́tọ̀ yìí tó wá ń pè tí àṣeyàn burúkú yìí, ó ṣe gba àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀, torí ẹ̀mí fọ̀rọ̀ wa lẹ́nu débẹ̀ pé sọ ẹjọ́ ń ṣàdúrà, ẹjọ́ ń ṣe gbogbo ẹjọ́ ń ṣàdúrà.
So Fẹ́mi náà mọ̀ kó ń ṣàdúrà.
Ojú pọ̀ sí rí ó ní rárá. Bẹ́ẹ̀ tóun náà bá gbé wálé fóun, òun náà máa gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ òun lójú orun, kóun lánàá owó fọmọ nǹkan tó jẹ́ kó
Ọkọ àtìyàwó ni wọ́n nà
Ọkọ àtìyàwó jọ ń ṣe òògùn fúnra wọn.
Òun ò suspect ọkọ òun rí, ọkọ òun náà dẹ̀ Inú kọ́mọ yìí wá fi cover gbogbo tó ṣe pé ẹ òun ṣẹ̀ wá lọ bẹ̀ wọ́n pé kọ́ má bínú, òun lòun mú lọ.
Suspect òun rí.
Èyí tó fi mú lọ lẹ́yìn tó bá jẹ́ loyalist ẹ̀rí ọkọ gbogbo ló yẹ kó mú lọ pé ẹ pé ìyàwó yìí, mo fẹ́ jọ mú yín lọ bí báyìí. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yóò bá má sí bẹ́ẹ̀, my sister. So ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀. Ẹ àwa ò bẹ̀bẹ̀ pé kán gba ìyà. Èmi bẹ́ẹ̀ mi ṣe wàyà ń dán pé mo bẹ̀ kí ló èèwọ̀ lẹ̀bẹ̀ ẹni tó ti gbé divorce lọ láti last year bí ọdún kan sígbà táwa yìí. So ẹ̀bẹ̀ kí ló tún kù? Kọ́kọ́ bá kọ́ ní ọkọ la fẹ́ bá fọkọ́ kọ́ lọ fún ni lẹ́mìí gígùn àtàláfíà. Kó lówó ṣe ní ayé, kó tọ́jú ọmọ ẹ̀. Àpọ́nlé ni gbogbo jẹ́bẹ́jẹ́bẹ́ yẹn. Àpọ́nlé ni
Fọláṣadé Kúyẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún Jagaban ọ̀rẹ́ mi, pàtẹ́wọ́.
àwọn ẹlòmíràn Àpọ́nlé ni gbogbo yẹn tó ti yé yín. Ẹ jẹ́ ká kọ́là kúrò ní ẹ̀kọ́ ẹ̀kọ́ òkọlà.
Because tí àwọn wálé ẹ̀gbọ́n ẹ̀ tí ó ń sọ pé èkádùkẹ́ ẹ̀wọ̀n gbọ́dọ̀ sọ á bó bá ṣe ó ṣàmádùn pẹ́kẹ́ bó àwọn lọ side of tóun lẹ́yìn tí tóun lọ sọ̀rọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní hail ẹ̀ lórí wọn, lòun náà hail yín. That is to say, òkò tó sọmọ́ pẹ́ òun lọ́pẹ́ sọmọ́ ni. So tẹ bá lè máa jí ẹ̀ hàn pé kó lọ máa da nǹkan báyìí lẹ̀, Àdùkẹ́ náà kì í ṣọ̀dẹ̀, ó lè da anything síta.
Ó yá.
Òun náà lè da anything dànù síta.
Ẹ dàdàkudà síta, dàdàkú àdà.
Àwọn àfoníkúdò sí lẹ́yìn tó bá jẹ́ pé irú bí wọ́n ṣe dá gbogbo tiẹ̀ síta làwa náà ti bẹ̀rẹ̀ sí ní pé òun ẹni wá ló dálẹ̀ lẹ́yìn méjèèjì jọ ń record ara yín. So bí wọ́n ṣe gba olúwayé olúgbòhùn, olúwayé olúgbòhùn mẹ́tọ́ làwọn olúgbòhùn.
So Àdùkẹ́ náà record.
Olúwayé recorder.
Ah, nice one.
Automatic múlẹ̀, òwò nìkan ló máa dá lo initial sí ẹyẹ títí dọjọ́ alẹ́ bó ṣe wà yẹn. Kò nídìí láti bẹ́ẹ̀ ṣe é. Tó bá máa ṣe àṣẹ ní finesse way ni ní jẹ́rú eléyìí tí wọ́n ṣe yìí. Wọ́n á bí òun máa sún ẹ Tó bá yá, wọ́n máa sọ ní pọ̀ kan, wọ́n máa fi jó àzọ́ntò lórí social media kó torí kò sí rohùn tá àti gbọ́ wà láìtàláì.
Ẹ bá ṣe show yìí kẹ́. Ẹ bá ṣe show yìí kẹ́.
Àmọ́ ibi tó kọ̀ lọ ṣẹ̀ sí yẹn ni kò sí rohùn tá àti gbọ́, kò sí fídíò kankan nínú gbogbo ohun tẹ̀ ń play yìí, kò sí. Àìmọye ohun tójú ti rí bíbà àti rẹ́ni tó lè wájà fọkọ ọmọ òun rí lórí social media tó bẹ̀ sí ní gbé ọkọ ọmọ ṣépè, tó ń parọ́ ọmọ pápáyàn ni wọ́n pààyàn sí site ẹ̀ nítorí ẹni yẹn fi ọmọ ẹ̀ lẹ́ni ìyá ìyàwó tún nìyẹn o. Kí láti rí lórí bíbà ìsọ kí lẹ ti gbọ́? Ó dàbí pé ẹ pẹ́ dé ní àbí wọn fún yín níta nínú ọba tẹ máa fi orí social media kẹwàá wòran, kẹwàá gbọ́ rírí ayé tá à ń gbọ́ left and right ni. Wọ́n máa fi jazz ohun tó ní last last, ó máa tẹ́, ó máa di pọ̀npọ̀n mú ẹ lọ́tàn yẹn, máa sọ pé wọ́n máa ti ṣí kúrò lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yóò dùn mọ́. Àmọ́ síbẹ̀, kò sẹ́ni tó máa wà nù yàrá pẹ̀lú ẹ̀ tó bá ní ọ̀rọ̀ àṣírí mo tuntun sọ, torí kò sẹ́ni tí ò láṣìírí láyé yìí. Wọ́n á yẹ̀ fún ẹ, wọ́n á fúnra wọn ní high contact pé ó wà bí, ó wà bí, ó wà bí, olúwayé recorder. Wọ́n á hèlì ẹ tó bá ṣe ìṣẹ̀lẹ̀ bọ̀, tó bá yá, wọ́n ṣe máa padà lẹ́yìn. Ìtorí ìgbà tádùkẹ́ bú ìyọkọ, àwa bá wí, àfi gbé lẹ́yìn, àbáwí àbáwí ta àbáwí nínú ilé. Àwọn èèyàn ò ní pé gbogbo ọ̀rọ̀ yín ló jẹ̀bi. Ó ní ohun tó rí tó fi sọ ohun tó sọ fún ẹ, ó ní ohun tí ìwọ náà sọ fún un. Yóò lè wá sọ fún yàn pé ọkọ ẹ̀ ń plan àti ruin ẹ̀ nínú ó ti get gbogbo àwọn movie industry ready bó ṣe máa ruin ẹ̀, ó ti ń paint ẹ̀ lólógùn.
King of
Kóun náà má fi nǹkan kan halẹ̀ mọ́ ẹ náà. Kí ló dé tó o record gbogbo ohun tó sọ pátápátá láti bẹ̀rẹ̀, tó ló mú àwọn míì inú tọmọ yẹn sọ kẹ́ tó bá débi tó ti cut yẹn ohun àwọn ó sọ fúnra rẹ̀ fún mi, ohun báyìí, ohun báyìí, ohun báyìí, òun fi fún létí káwọn tó débẹ̀ yẹn pé ihun tó ń yà wọ́n lẹ́nu ni pé why did she cut it láti ibi tó ti cut yẹn láti favour ara wọn. Tó bá jẹ́ gbogbo ẹ̀ lẹ́gbẹ́ síta lẹ́nu, ìwọ náà mọ̀ pé ara rẹ̀ kọ́ ni gbogbo yín máa fi dókòwò àtọkọ àti everybody, torí ohun tó wà dá méjì nǹkan ni kò sí lóhun sọ pé yín ẹ clear síta. Wọ́n ní ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó 1,000, wọ́n ní kọ́ ní kó gbé lọ sí báǹkì, kó lọ fi gbowó. Ọjọ́ kan mẹ́rin ọjọ́ kò ẹ fẹ́ tí ọmọ yẹn débi pé abọ́ta wa máa play gbogbo ẹ̀. Wọ́n ti sọ fún gbogbo nǹkan time ni. Jẹ́ kí egun wọn máa jó lọ, jẹ́ kí egun wọn máa jó lọ. Wọ́n sì máa padà mú back seat nínú cinema room tẹ́ máa máa wòran. O fẹ́ popular ni, wàá popular kọjá nǹkan tó rò. Kò sí bó ṣe lè garnish image rẹ̀, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ ń jẹ́. Ogun tó ń ṣẹlẹ̀ nínú ẹbí yín pọ̀, mélòó ni wọn ló jẹ́ mẹ̀sáyà fún tó save gbogbo àwọn èèyàn tó wà round yà rẹ̀? Èèyàn burúkú, Àdùkẹ́ nìkan lèèyàn burúkú. Ó lọ save àwọn ẹbí ọkọ títí àwọn yẹn náà, kó kúkú sọ̀rọ̀ ẹ̀ ń Jésù kó máa save kiri. Ó ṣe jẹ́ pé this particular one tó tọwọ́ bọ̀ tó tẹ̀sẹ̀ bọ̀, èèyàn máa ń danú déyàn àná lọ́rọ̀ èèyàn oníjàtijàti èèyàn náà máa ń pè. Bó bá ti rọ́ lọ́rọ̀ ìwà oníjàtijàti, wà wíwì kú ìwà sóyè tó dáa, wà freelance, wà free do, wà free talk lójú wọn. Ìwọ kì í ṣe ẹni tó ṣe dára dé. Ìwọ ọ̀dàlẹ̀ láti ayé dé ọ̀run, òun ló wù látayé dé ọ̀run. Gbogbo ìjà yín yóò tí pé ọdún kan tó bá fẹ́ gbọ́. Odidi 2 years níbi ìgbà tẹ́mi àti jíbí kẹjà láti fi ń jà ni wọ́n ń gbé ọ̀rọ̀ kiri. A gbé ọ̀rọ̀ wa wá sórí social media o fáwọn òsínwín alárùn ọpọlọ tó máa ń bẹ́ sínú ọ̀rọ̀ àwọn alábòsí. Àwọn ò gbọ́rọ̀ wa wá sórí social media. Tẹ́ bá fẹ́ gbọ́, àwa jà nù lé ní ibi tá a ti ń fi voice note ránṣẹ́ síra wa. Òun nìkan èèyàn kan nù wọn náà ti gbé voice note ní one year after. Kò ń ṣe voice note tó fresh o, wọ́n lọ gbé fáwọn ìyá orí social media.
Hey Joe, like, sis, please, I don't want you to talk about those things here. Please, I'm just begging you. Hey, don't make such reference, hey Joe. Mommy mi ti kú o. Èmi ò ẹ mọ̀, I don't get involved in ẹ jọ̀ọ́, mommy mi ti kú.
Àní mo fẹ́ bá àkọ́kọ́ lọ́bẹ̀ ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù jàre. Nígbà tọ́rọ̀ wá bẹ̀rẹ̀ sí lọ, èmi ò tètè dáhùn, bẹ́ẹ̀ ni mo ṣe fọwọ́ lẹ́rán báyìí. Tó bá jẹ́ pé irú àwọn tó wù yìí ni wọ́n ti bẹ́ bọ́ta lójú ẹsẹ̀, wọ́n á da gbogbo nǹkan tó wà. Mo jẹ́ kó play ohun mi yẹn, play ẹ̀, play ẹ̀, play ẹ̀, play ẹ̀ fún bí ọdún kan. Mo ṣe wá bọ́ta. Mo wá ṣàlàyé ní ráńpẹ́, mo dẹ̀ gbẹ́nu mi kúrò. Àjà lórí social media rí. Àjà ń bẹ̀rẹ̀. So eléyìí tó jẹ́ pé ọ̀rọ̀ ṣe ń ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, ẹ máa rí irú èèyàn alára gbígbóná tó jẹ́ ìjọ tí mo block ẹ̀ lórí kíní mi tí mo sọ pé ọmọ yìí, ọmọ ọ̀dàlẹ̀, má send nǹkan sí mi, èmi ò fẹ́ mẹ́ni tó mú ẹni sẹ́fíọ̀ bí wọ́n ṣe wà yóò sí ní gbùgbùrú, èmi ní ìkúmọ̀ yẹ́ rí mi ò rí ẹ rí bọ́, èmi ò lè rí irú ẹ̀ àṣẹyàn tó dáa. Mo sọ́ọ̀rì, ó dàbọ̀. Èmi ò máa tó kú o, kí ìjẹ́ yín kankan, ìjẹ́ anybody kankan wọ́n yóò tọ́jà wa máa dúró sí ìjọ tẹ̀yìn tẹ̀ support ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá mu lọ́rẹ̀ẹ́, bẹ́ẹ̀ bá gbóhùn ara yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín náà tó ń tó gbé voice note Rúkà. Ṣé Rúkà tí ẹ ní wọ́n jọ ń ja ẹ̀jẹ̀ bí yín kẹ́lẹ̀ mọ̀ pé wá destroy mi completely. Ọ̀rẹ́ ẹ sọ fún ẹ pé wàǹtí mi náà ń gbàdúrà fún mi, ó dẹ̀ gbé ohun tí yẹn send nípa àǹtí ẹ̀, ó dẹ̀ tún lọ gbé yẹn náà fáwọn ẹbí Adébáyọ̀. Àwọn ọmọ ṣe ògùn rẹ̀. Kí ni Rúkà ṣe? Ọlọ́run dúró lókun, òun lọ ṣàdúrà tóun. Gbogbo àwọn fẹ́rẹ̀ mú spiritual, gbogbo wọn kọ́ ló ń ṣàdúrà lókun.
Èmi fún ara mi ti lọ sókun láì mọye gbà. A máa lọ ṣàdúrà, à ń lọ́nu London, à ń lọ lẹ́kọ̀ọ́. Ohun tí orí kálukú bá fẹ́ ló máa sìn. Ọmọ yẹn wá sọ fún ẹ pé wo àǹtí mi náà tún lè lè pé àwọn kan bá mi ṣàdúrà lórí ọ̀rọ̀ yìí.
Your mama na warrior.
And you took that same video, everything that Aduke sent to you about other people, you also forwarded it. Are you telling me that is not betrayal?
Bukky Jesse ọ̀tọ̀ lẹni tó send ẹ̀ sí Bukky Jesse o, 'cause Bukky Jesse sọ pé wọ́n ní kò wá drag.
Is that still part of their fight? And now they are holding everybody's talk, everybody's chat. Against Aladuke. It means you are how to destroy her fully.
Oh God.
You are how to dent her image. O fẹ́ pa ọmọ yẹn mọ́lẹ̀ pátápátá.
Ha.
Nínú ẹ̀gbọ́n náà, ṣé ìṣeré ni? Tẹ̀mọ́ lè tẹ̀sí èèyàn, chat èèyàn, gbogbo ẹ̀ kó ti screenshot ọ̀rọ̀ yín.
Ah.
Gbogbo fún ibi tó fẹ́, kí ló dé? Ọ̀rọ̀ yẹn fẹ́ lè dájálẹ̀ láàrin Rúkà àtàbúrò ẹ̀ pé ah, kí lọ́mọ ọmọ ẹ wá sọ, ó ní bóyá kí ni fídíò tẹ́tí lọ bá mi ṣe prayer létí òkun.
Hey God.
Imagine.
Damage control.
Ó ní ṣọgbẹ́ gan, ó ní sister, ó ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, òun tó wò tí dalẹ̀ òun. Ó ní gbogbo ohun tẹ̀ ń sọ ìlú máa kó fún tóun. Àwọn ló tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ṣẹ́rí, kò mọ́ lẹ́sẹ̀, ó dánú dé ní, ó dánú dé pátápátá. Gbogbo àwọn tó ń sọ náà ẹ̀ pàfẹ́tì ilé ọkọ yín, mí inú yín ẹ̀ fẹ́ fojú rí ọkọ yín sójú. Bọ́ọ̀rẹ́ kan náà bẹ́ẹ̀ bá lọ sọ fún pé ẹ fẹ́ rí ọkọ yín, ẹ fẹ́ rí bàbá ọkọ yín, ẹ̀gbọ́n ọkọ yín burú, kán wá record ẹ̀yìn náà. Àbí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́wà ìpínsì pẹ̀lú àwọn ìyọkọ àwọn sister yín lọ, mother yín lọ ní father yín lọ. Ọ̀rẹ́ kan náà wá wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ wá kó gbogbo ẹ̀, ẹ̀yin nu Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe dì náà lọ́ máa dì láwọn ọmọ yín lórí. Ire o, ẹ ṣé o.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni, God bless you ma. Ẹ ṣé. Àwọn èèyàn ní ó jẹ́ kẹ́yìn náà kẹ́ put blame lé Àdùkẹ́ náà pé ah, wọ́n ti lọ. Ah. Ẹ ṣé o, ah, Nàrí banga.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ yóò ní tán lẹ́bọ̀rọ̀.
Ẹ jẹ́ kí
Ara ilé làǹtí àyànfẹ́ yẹn máa sọ̀rọ̀ lọ. Ilé mi.
Ẹ jẹ́ kó lórí production sọ̀rọ̀, ẹ má bẹ̀rẹ̀ olórí production sáré fún wa ní
Na Mọ̀mí Rẹmi nọ́mà nù.
God bless you, Ayọ̀fẹ́. Thank you so much. It's been a long time.
Eléyìí lè kú o.
Happy New Year.
How are you, sis? It's been a long, long time.
Ẹ kú àdúró tí ojú òní tẹnì kọ̀ọ̀kan nu wa ní agbára Ọlọ́run. Àní pàdé.
No, on TikTok is Naija Styles and Beauty Tips.
Kò sígbà tí ìyọ̀ gbá ò ní gbé tó ń padà wá o.
Naija Styles and Beauty Tips. No, you come. Your come question.
Kò sígbà tí ìyá ọgbà ò ní gbé tó ń padà wá.
So ẹ ṣe gan ni gbogbo abiyamọ tòótọ́, gbogbo àwọn ìyàwó rere lọ́dẹ ọkọ. All the grandmas and everything, everybody, I really appreciate you all. Thank you for standing by. Aladuke. I've never met her before. I don't know her. I know the husband from the industry. You know, I'm also part of the industry, but based in abroad. I wasn't interested in this case because it has to do with marital issues, tọkọtìyàwó. And then báwo ni ó ṣe fẹ́ sọ tinú ẹ̀, mo lè hate irọ́ pípa ká máa pọtí ilé kí yẹn mi like ẹ̀. So, but nǹkan tó trigger mi tí mo fi just make a post ní ṣé last week ní or week before níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ṣá, tọmọ yẹn tí mo rí lórí social media, mo wá ní pé kí n sọ pé, "Ah, what is this? Why do you have to bring your marital status, your situation into the public?" Kìnìkan kìnìkan. Mind you, mi ò wo anything. In fact, I wasn't on TikTok. Mo kàn wá post, máa kúrò. Mi ò, ó ti pẹ́ tí mo ti wá sí show.
Kí ló ṣẹlẹ̀?
Okay, I have a lot of things that I want to do. I don't want any distraction. Eh? This is mo kàn jẹ̀dí láti Nàìjíríà ni mo dẹ̀ mo fẹ́ put so many things in place. So mi ti àráyè social media lọ títí. Mo kàn ṣáà quiet. Bó ṣe ní bí mo ṣe make a post yẹn pa. Then àwọn kan wá pè mí privately pé àwọn olórí ẹ mọ so many. Mo ní mi ò mọ̀, mi ò lè fẹ́ mọ̀ ni. Ipe bọ̀ mo kàn wí pé let's just get the popular person ní ẹni yìí, ẹ jẹ́ ká get it off social media. So mo ti gba àwọn nǹkan kan wà tí mo wá gbọ́ privately.
Fearless.
Mo wá because the first thing tí mo rí ṣe mo pé wọ́n post nǹkan kan gbà tí wọ́n lọ evacuate Àdùkẹ́.
Àdùkẹ́, bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé bank, wọ́n ní wọ́n jẹ owó lórí location yẹn. Wọ́n wá tibẹ̀ pé báńkì ló wá tibẹ̀. That was what I saw.
Moderator ni ẹ̀yin lẹ́yìn disconnect àti Àbíkẹ́ moderator.
Oh, oh.
Wọ́n ti sọ̀rọ̀ tán. Ọ̀gá wọn làwọn ti ṣe tán ni. Ok. Àkọ́ padà wá tó bá fún wa ní nọ́mbà o. Ó yá, máa sọ̀rọ̀ lọ mà.
Jagaban, I love you so much. Thank you so much.
Olórí, ẹ máa sọ̀rọ̀ lọ.
Jagaban lè máa rántí mi mọ́. The last time I was that Garawa was lọ́dọ̀ Farida ní Surulere. But anyway, let me go back to my story. So kudos to you. Thank you so for standing with her. So ẹni yẹn wá sọ fún mi pé Fẹ́mi ló tì í o. Ah, mo ní really? Tíjà bá wà bẹ́ẹ̀ gan-an bí ká kókó náà.
No, Tóun should not release anything for now.
Mo wá lọ ṣe another post. Post mo wá ní pé okay, fine.
Tó bá jẹ́ mi ní Tóun, release anything.
Téèyàn kan bá ká ẹ ní ẹ̀, Ọlọ́run á tẹ̀yìn. Let us láì mọ Àdùkẹ́ rí, mi ò bá Àdùkẹ́ sọ̀rọ̀ láyé mi rí ju pé mo ti kọrẹ́, mo bínú sí nígbà tí Dayọ̀ Amusa gbà yẹn, mo kọrẹ́ right up náà ni. Kí ló kàn yín bẹ́ẹ̀? Àwọn ọmọ báyọ̀ nǹkan tó jọ fà.
Èmi gan bu, èmi gan ṣe kinní fún, mo ṣe ṣòfò.
Mo bú gan, mo wá bú gan sọ kì í ṣe pé bí mo ní interest inú ẹ̀ kábàá sọ pé torí ẹ̀ ni mo ti ní prior interest mo ṣe ń gbèjà ẹ̀ sí. But mo kàn máa ń wo nǹkan critically ní bí ṣe mo like, I like it Naija style, like she looks at things critically and we have the mind of our own. You cannot manipulate us, so that's the way I see it. So anyway.
Ẹ pàtẹ́wọ́, ọ̀rẹ́ mi, ẹ pàtẹ́wọ́.
So bí èmi ṣe wá lọ sọ sórí platform mi, my second post was, can we, I am ready to join concerned mothers and women to help Aduke Aladuke Get back on her feet.
Ẹ jẹ́ mo rọra fi show yìí step down.
Mo kàn sọ, in fact, bí Ọlọ́run ṣe lay into my heart nìyẹn. At that time, no, mi ti ready àti go into their problem. Mo kàn lókè, ó fine, ṣọ́kọ tí kinní ni, ẹ jẹ́ ká wá ṣòwò ọkọ yẹn tó ṣòwò agbára yẹn pé obìnrin gan lágbára nílé ayé, ó yá, ẹja gbé padà síta lọ́wọ́ bò mí.
Pé owó wà.
Nǹkan tẹ́bi kan sọ ni báwo yẹn ṣe rí post, wọ́n ṣe lè sí tag Aládùkẹ́ ní gbàgbàgbàgbà. Kí ló dé? Kí ni mo sọ? Mo kàn fẹ́ ẹ jẹ́ ká yà fẹ́, ẹ jẹ́ ká kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Kí ló dé? Mi ò láì kọ́kùnrin máa gaslight wa. Anyway, from there, Aládùkẹ́ ó dẹ̀ rí pé tag yẹn ti pọ̀ jù, ó reach out. Wọ́n sọ pé, "Aládùkẹ́, please, I don't want you to tell me anything because you see, orí mi gbàgbọ́n, èmi ò kí àwọn pé kémi àti Fẹ́mi ríra lọ́la kó má kì mí àbí ká tẹ̀sán lójú nǹkan máa jáde máa lọ sùn tọ̀rọ̀.
Swing over.
Mi ò fẹ́ involve ara mi." Bó bàtà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ah, mo rí pé mẹ́ẹ̀ lọ́ba girl ni baby mẹ́.
Ta ló ń sọ̀rọ̀ yìí?
Baby is nothing close to gbogbo kìíní yìí now. Then mo wá wò pé ẹ máa dúró ìbínú tàti bí in the past in 30
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Nigerians na una be the reason.
Gbẹ́mi òṣèlú.
Nigerians are the reason.
Sorry jàre. I just
Mo máa wọnú matrimonial bedrooms. I don't accept it when people come to mine. Mi ò kún free pẹ̀lú èèyàn, mo máa ń ṣọ́yàn, mo máa ń wà very particular. I'm very meticulous. Because mo nílò fùfù tó bá gbé wá, máa gbé fún ẹ. So anything tó bá máa jẹ́ kó gbé wá sọ́dọ̀ mi, mo máa ń block ẹ. That's just my nature. Kì í ṣe pé mo perfect. So nígbà tí mo àwa
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀.
Mo ti sọ nǹkan, mo ti da ọ̀rọ̀ lẹ̀ rí, but mi kò ń ṣe ní tẹ́ pé mo máa ń confide in èèyàn ni. Mo ní trust issue. Mi ò kí mú obìnrin múra lọ títí wọ́n bàtà tí tàǹgbé tòun tó tó jẹ́ pé mo rántí yá àkàn anybody tó bá bí ok, kí ni gbogbo ọ̀rọ̀ yìí gan? Wọn ò tí release fídíò ńgbà yẹn o. Mo wá rí tí Omidan nílọrin, Omidan Ọláyínká, ó post Fẹ́mi. Fẹ́mi wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bí mo ṣe ní mo kàn lọ opportunity yẹn, mo ṣe lọ comment ní abẹ́ Fẹ́mi ni pé Omidan wá jẹ́ ká bọ̀gá ẹ̀ sọ̀rọ̀, ṣé kò sí ìfẹ́ mọ́ ni? Because gbogbo ọ̀rọ̀ yìí náà, gbogbo wa náà ni wọ́n ti fẹjọ́ wa sọkọ wa rí. Ọkọ tó bá nífẹ̀ẹ́ badly, ó máa pè é ní. Baby, kí ló fa gbogbo eléyìí náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ń bọ́dà ẹ̀ tó lè bá mi sọ tó ló ń bá
Ará àtà sọ.
Ará sọ̀rọ̀.
Mo ní ọ̀rọ̀ náà máa fi ń sọ ọ́. And tí tọkọtaya bá ń búra, mo ti ráwọn tó jẹ́ pé wọ́n á tún gbé ìyá ara wọn ṣépè, wọ́n á gbé bàbá ara wọn ṣépè. Mo ní sọ ọ̀rọ̀ yóò tí tó, there's more to it. Mo wá continue ìbínú yẹn pé, ah, ṣé pé èèyàn kan máa wà tó kàn máa da lérú báyìí? Mo yé ti kí wọ́n máa da lérú, mo yé ti da lérú, da lérú o. Bí mo ṣe lọ nìyẹn pé, and ṣé mo bí mo ṣe comment mo fi sábẹ́ kinní yẹn, mo ṣe ń dúró, omi náà ti dá mi lóhùn pé, "Mama, màá inbox yín, màá bá yín sọ̀rọ̀ privately." So mo ti ń retí pé kinní pé bá ṣe máa bá Fẹ́mi sọ̀rọ̀ wípé, ah ah, kí ló ṣẹlẹ̀ gangan gan? Kí ló tó lè báyàwó ẹ̀ sọ̀rọ̀? Èèyàn ńlá ni ẹ̀ nà, kò jẹ́ kí kinní yìí bẹ́ẹ̀ sí gbangba. Mò ń retí yẹn. Ṣe mo pé less than 24 hours later, mo ṣe bẹ̀rẹ̀ sí roll fídíò nìyẹn. Aládùúgbò ní olórí olórí ẹjọ mọ ẹ wọ́n ti ń ó ti ń release voice note, ó ti ń release voice note. Mo ní voice note mi ò rí wá, was busy, mi ò ṣe, mi ò lọ́wọ́. Mo ṣí Instagram, mi ò rí. Mo sáré wá wo Naija Stars, mo rí pé she was not online at that time. Mo kàn lórí ṣe nǹkan tí mo ń ṣe lọ́dọ̀ títí mo wá jókòó lálẹ́ ní bíbá ní our time here, ní ìmọ̀ bí a ti jẹ́ àárọ̀ Nàìjíríà. Mo wá rí, ah, orí mi bá tán náà. In fact, mo mọ̀ pé mo overreact. Ṣé ní orí tó tán náà lẹ́yìn bí mo ṣe lọ make a post lórí Instagram nìyẹn. Wọ́n dẹ̀ gbé Instagram táwọn kan sọ pé ẹ tí nǹkan bá ṣe tó ń kíní kan kìnìkan. Mo ní àjẹ́ mi ò ní delete ẹ̀, ẹ jẹ́ kí nǹkan ṣe wá mú mi abatẹnijẹ́ lọmọ yẹn. Mo dẹ̀ ní Ọlátọ́wọ́n Ọlárẹ̀wájú, mo fi exclamation mark kan sí Ọlátọ́wọ́n Ọlárẹ̀wájú, exclamation mark méjì, Ọlátọ́wọ́n Ọlárẹ̀wájú, exclamation mark mẹ́ta. Ẹ̀mẹ́ta ni mo pè ẹ́.
Ẹ̀mẹ́ta.
Your doom is near. Ò ní ṣerú ẹ̀ mọ́.
Ew.
Bí mo ṣe fi post nínú ẹ̀, ò ní kú rẹ, ò àtọ̀ ìṣe mọ̀ ẹ ara ti ta mí pa pé, ah, báwo ni ẹ ṣe máa bá mi sọ̀rọ̀ tí màá wá record ẹ̀ jù sí ìgboro ayé náà? Why now? Kí ló dé? Kí ló wà bẹ́ẹ̀? Kí ló kú abẹ́ tí ò tilẹ̀ kúrò tíjọba lè jẹ́ parí ẹ̀ kíkó? It's not done. There's no excuse, there's no. Àwọn tó ń sọ pé ó save àwọn Adébáyé, èmi wọn tó save wọn from.
Eh, that's her name.
Tó wà lọ́kàn tèmi ni pé ṣé ó fẹ́ gba Fẹ́mi lọ́wọ́ Aládùkẹ́ ni? Ṣé òun ti ń jẹ tí ń jẹra yín dó tẹ́lẹ̀?
Yeah, somebody said I cautioned Olórí that day. Àwọn kan lórí YouTube.
Àwọn èèyàn kọ́sọ̀ mímí ọ̀dá àwọn olùkọ́ ní góò ni mo gbọ́ mi gbọ́ kàn. Òun ni mi ṣe ń tètè bínú, òun ni mi ṣe fẹ́ lọ síṣẹ́ blogging full time because I'm very emotional, I'm realistic. Mo máa ń take it personal.
Oh, okay, you saw her post. Okay,
Ẹni tó bá fẹ́ ṣe fully, ó máa ní level of
Awú alátagbó ìwé. Ẹ má sọ̀rọ̀ lọ́sà.
neutrality.
Ẹ̀gbọ́n.
Ó máa ní some sort of neutrality and but mi ò lè róòótọ́ kí n máa wá hide under I want to be neutral. But I was upset. Mi ò dẹ̀ fẹ́ bá, mi ò fẹ́ tọpinpin lọ́dọ̀ Aládùúgbò, mi ò fẹ́ kó sọ mọ́ọ̀tù mi, mi ò fẹ́ nǹkan tó ti máa gbọ́ tí máa fi react níta. But ọ̀rọ̀ yẹn ṣáà ló ń láró nínú àwọn comments, mo pick some things. Then suddenly mo wá show more interest. Okay, let's see what is happening, because kí obìnrin tó jẹ́ ọ̀rẹ́, family friend, kó tó go out of her way láti sọ wípé mo máa record ẹ̀, máa lọ play ẹ̀ fọ́kọ ẹ̀, àwọn èèyàn kò máa darí ẹ̀rù, nǹkan kan ti wà ń bẹ̀.
The biggest flag is ó fẹ́ gba ọkùnrin yẹn ni lọ́wọ́ ẹ̀, ó fẹ́ that, I mean, nothing else. Otherwise, why? Kí ni concern ẹ tí nípa tọkọtìyàwó tó ń jà ọ̀tọ̀ ní issues pẹ̀lú ara wọn? So àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí sọ pé ẹ òun náà dalẹ̀ ẹ̀rú ni, ó revenge ni, irú kankan ni wọ́n kí ni kan. Mo wá lọ, mo wá pe Aládùkẹ́ straight. Mo ní wọ́n ní mo ń rí comment lábẹ́ post mi pé ó dalẹ̀ ẹ̀rù jọ. Can you please clarify? Can you explain to me what that means? Ó wá kálàyé wá ṣe. Mo wá rí i pé ṣé rí, you need to speak to Oyún Aládùkẹ́. Alákọ̀wé tiwa náà ni, àlọ́ nínú fùfù nígbà tí wàá rí nǹkan tó ṣe fún bíi tiwa náà ni, àmọ́ spirituality lè má sound bíi tèmi. Ẹ wọ́n kọ́ mo ti sọ ti fún yín sìn pé àwọn kan wọnú ilé ara wọn, èmi ò kì í gbà. Then mo ní this aura tó jẹ́ pé tó bá ń gbé bọ̀, ara mi máa kọ́, ara mi máa reject ẹ̀. Nǹkan tó, I don't know, ìgbà míì tí máa fẹ́ dá sọ̀rọ̀, tí máa kọ̀ọ̀kan, mo ti kọ̀ọ̀kan more than 10 times lọ́tọ̀ọ̀tọ̀, kí ni a máa delete ni tọ́lọ́run bá fẹ́ kí n Tí máa dẹ̀ rí pé ó ti delete lẹ́ẹ̀mẹ́ta, ah, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀, máa stop.
Gbé síta.
So now gbogbo wa rí kíní as the physical, as from the physical angle, we're just looking at the recording to release, but it's not even that. Ṣé mo pé recording tó gbé síta yẹn is the least of the problem tó ṣẹlẹ̀? Why? Tẹ́ bá ní kẹ́bi mi ṣe rí, wọ́n ti pilẹ̀ nǹkan kan, ọmọ yẹn ti pilẹ̀. Ẹ tó bá follow mi lórí Instagram, there was a time tí mo béèrè pé, ah, is it safe to say that Tone was planted, was a bait for Tayo, for Aladuke? Was she intentionally
planted into her life
with her, or kí ló ṣẹlẹ̀ gangan gan? Kò yé mi, sorry. Ṣe understand kí ló ṣẹlẹ̀ gangan gan? Kí ni achievement? But the nǹkan tá a rí òun ni Jagaban ti touch on it a little bit. Òun ni the spiritual aspect. A lot went down to tiẹ̀ ń sìn. Ṣé wọ́n kàn fi recording yẹn bòyìn bòyìn lójú ni o. Ó ti ṣe àwọn nǹkan kan, ó ti gba àwọn nǹkan kan. Ṣé rí bàbá ọkọ mi, traditionalist ni wọ́n, ṣe Christian, ṣe Muslim. Wọ́n máa wọ́n kìlọ̀ kan fún ọkọ mi, tọkọ mi dẹ̀ sọ fún mi náà láti bẹ̀rẹ̀ wípé whatever you do in this world, ìwọ ṣáà má gba nǹkan jẹ lọ́wọ́ èèyàn, má gba nǹkan lò. Òun ló fi fà á tó fi jẹ́ pé ẹ rí pé gbogbo àwọn communion táwọn churches tí wọ́n ń ṣe nǹkan burúkú, iṣẹ́ burúkú tó máa ń fún àwọn èèyàn náà fi máa ń rí àwọn congregation wọn trap.
Ká má máa jẹ communion mọ́.
Láwọn churches kan, yes.
Ká má gba communion, Redeem làwa, Redeem.
Gbogbo ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́, but ẹ make sure pé ẹ mọ bí tẹ̀ ń lọ. Because àwọn alàgbà yẹn náà, wọ́n ń ṣe kankan lábẹ́lẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ní church. Wọ́n mọ tó ń sìn ní abẹ́lẹ̀, wọ́n mọ tó ń bọ̀. So we have to be careful.
Yeah, imagine.
It's not like one has not experienced of being a victim before. So, but torí pé èèyàn kan, èèyàn ní that spiritual aspect, that ẹ̀bùn, ẹ̀bùn ní kì í ṣe èèyàn lè gbà lọ́wọ́ anybody. But tó bá ní ẹ̀bùn yẹn, don't ignore it when you see the signal. Èmi náà fi bú Àdùkẹ́ pé, ah, kò gbọ́n ni, kò smart ni. Kì í ṣe pé kò gbọ́n, wọ́n ti mú time tó ń mú tó wá di pé wọ́n ọmọ yẹn níwèé ẹ̀ mi ò mọ̀. But wọ́n mú to the point pé níbo mo ń bá sọ̀rọ̀ àní àwọn kan bí kan tí mo step tí mo fẹ́ take, mo láti máa lọ́wọ́ lẹ̀ ní, because ẹni tó lọ́rọ̀ tó bá sọ fún mi pé, "Ah, ẹ̀rù ń bà mí," so ẹ lè you can, oh, lè wá síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Wọ́n ti fún nǹkan jẹ.
You have to stop your pedal because this lady is not who they painted her to be. Do you understand? But you see that tone girl, she definitely won that family. Ibi ilé tó dàrú yẹn, kì í ṣe ọkọ àkọ́kọ́ ẹ̀, ọkọ ìkejì ni. Ẹni tí ó dẹ̀ lè di tiẹ̀ mú ni, tó dẹ̀ fẹ́ da tiẹ̀ lómi ìrò ni. Unfortunately, òun nínú ọ̀rọ̀ tiẹ̀, nínú interview tó ń fúnra rẹ̀, ó ní pé òun ṣe event kan nígbà tó máa fi mú Aládùkẹ́. Fẹ́mi ló ń rán Àdùkẹ́ kó lọ represent òun ní event tó ń ṣe rí ẹ̀yin obìnrin.
Wedding tó wedding tó Wedding tó.
Ẹni tó kàn Eh? God bless the wedding tó ń. So ṣe rí ẹ pé mi ò fẹ́ show interest nínú ọmọ yẹn because inú ẹ̀ ń bí mi gan, but ṣe rí o.
But can I ask you a question, ma? Can I ask you a question? Have you contacted Toun herself so that you can be balanced on this?
Oh, God bless you.
Thank you. Mo bá di fún yẹn. Mo fi nǹkan tó ṣe ti mi ò ṣe because.
Nobody.
Because I contacted her and she sent me some.
Which is Which is good.
Okay, go on.
Oh, which is good.
Ẹ mọ nǹkan, mo máa play voice note, interview tí Tóun tún ṣe again nísìn, but kí n tó play ẹ̀, tó dà pé you guys want us to have our own discussion. Mo like last question tí Àjọkẹ́, tí Sisi Àjọkẹ́ á béèrè. Ó ní, "Did you contact Tóun?" Apparently, Ashabi Olóríṣà o, Madam Ashabi Olóríṣà o, and everybody that has been talking, nailing Tóun, wọn ò fi a second by listen sí Tóun. They all listen to what Ìyá Aladuke told them, and they are out here creating more problems. They are out here creating more problems. I put up an update. I said, if we want this issue to die down, those people supporting Aladuke should just keep quiet.
Because they started this whole thing. Ìgbà tí fídíò jáde, èmi náà bọ́ta, mo sọ̀rọ̀, and the impression àti nǹkan tí wọ́n paint fún wa ni pé wọ́n lọ gba, no, báǹkì gba ilé. Aládùkẹ́ ò dẹ̀ mọ nǹkan kan nípa ẹ̀. Kò sẹ́ni tó máa gbọ́yàn àṣọ obìnrin tínú ẹ̀ máa dùn, torí pé ibi tó ti ń jẹ, tó ti ń ṣe ìjẹ pẹ̀lú irú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, nobody will be happy. Mọ̀mí baby rẹ̀ nìkẹ́ ṣé ọ̀nà sáà kan tí mo sọ, torí pé kò sẹ́ni tí inú ẹ̀ máa dùn pé
Mo ní tinú tẹ̀yìn téèyàn kan bá fẹ́ wá tán bá fẹ́ gbọ́, ó yẹ kó ti ìwọ gan.
Òun jẹ́ obìnrin, wọ́n wá da òun jáde kúrò ní ilé pẹ̀lú ọmọ, especially a special need child. Kò sẹ́ni tí inú ẹ̀ máa dùn. That was why everybody came out láti lash Fẹ́mi. I came out as well and I spoke. Èmi náà sọ, mo ní, "Àfẹ́mi, this is very bad. Wàá dẹ̀ ti pèsè ibi tán máa wà kó tó di pé wọ́n wá gbé, wọ́n wá gbé dà wọ́n síta kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́." People started bringing in Funke Akindele, they started bringing in Tóun. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, kò sí èyí tó kan Tóun bẹ̀ initially. Ọ̀rọ̀ pé wọ́n léèyàn kúrò ń bẹ̀ ni. Later la wá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Fẹ́mi ò lọlé for the past one year. We thought the marriage was back and everybody is okay, right? Ìgbà tó yá, wọ́n wá revisit case Tóun. Everybody bẹ̀rẹ̀ sí ní gbé Tóun wọlé. Exactly, everybody bẹ̀rẹ̀ sí ní gbé Tóun wọlé. Everybody bẹ̀rẹ̀ sí ní ṣe pé Tóun ní olóṣì ọ̀rẹ́. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Láti ìgbà tí voice note ti wà lọ́wọ́ Tóun láti 2024, 2025, kò sẹ́ ẹ̀dá láyé kankan tó gbé voice note yẹn jáde. The voice note was with Tóun and the husband's family, that is Femi and his family. The voice note yẹn wà lọ́wọ́ ẹ̀, tẹ́ẹ̀dá láyé kankan ò gbọ́. Ẹni, do you get my point? Tí ẹ̀dá láyé kankan ò gbọ́, not until ìgbà tí àwọn bloggers bẹ̀rẹ̀ sí ní fẹ́ ojú ẹ̀, tó ń wá jáde. Ẹ wo bó ṣe ń ṣépè fún tó ń gbà yẹn, táwọn èèyàn ń rọ òjò èpè fún. Tó ń wá jáde, wá ju bombshell méjì, voice note méjì lẹ̀ pra gbogbo ta dàrú, gbogbo public space dàrú. Ó tún jù kan sí fún yín, mẹ́ta ni. Ẹ wá ń sáré kábàkábàkábà. Mo dẹ̀ tún sọ, ẹ má ẹ fi ọ̀rọ̀ yìí sílẹ̀, jẹ́ kó lọ bẹ́ẹ̀. She now had an interview. Ẹni kí ló dé tó ṣe interview? Kí ló dé tó ní ṣe interview? A lot of people were interested to find out pé kí ló dé tó record. Ọmọ yẹn dẹ̀ ká láàyè ṣe. Ẹ wá rí nǹkan kan tó special nínú àlàyé tí tó ń kó lẹ̀. Ẹ rí nǹkan kan sọ. Èèyàn ní pé èèyàn Aládùkẹ́ ń send message sọ́kọ òun to the extent tó jẹ́ pé conversation tóun àti ẹjọ́ mọ̀ nípa ex-boyfriend òun tó wà ní UK, Aládùkẹ́ send ẹ̀ sọ́kọ òun, ó lóun ní proof ẹ̀ lọ́wọ́. Ìyá ọgbà dẹ̀ sọ yípa àwọn rí proof ẹ̀. Still nobody cared about that. Ó tún sanwó fàbúrò ẹ̀, ó ní kó bóun mú fóònù ẹ̀gbọ́n ẹ̀. Nobody cared about that. Ẹ fẹ́ gbọ́rọ̀ tó ń tẹ́ ẹ̀kọ́ fẹ́ fi ní ilẹ̀ ni pé ó record just because pé recording yẹn pay ẹ̀ lẹ́ni tó jẹ́ pé àwọn family ọkọ ti ń bu pé òun ló mú yàwó àwọn kiri. I mean, kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tí ò ní. Ẹ má jẹ́ ká tanra wa. Olọ́mọ yẹn ṣe sọ nínú interview ẹ̀ pé Aládùkẹ́ ló fẹ́ believe pé òun smart. Ìwọ tó o bá ti yàgbẹ́ séyàn lọ́wọ́, stop playing smart moves. Ẹni yẹn lè má ní intention láti deal pẹ̀lú ẹ̀, ó lè má ní intention láti deal pẹ̀lú ẹ̀, but tó o bá bẹ̀rẹ̀ sí ní lo smart moves wèrè kan, á kàn yẹ ẹ̀. No amount, no, kò sí amount pity party tẹ́ ẹ fẹ́ ṣe fún Aládùkẹ́. Ó ti dent image ẹ̀ bẹ́ẹ̀ ṣe dent image tóun, òun náà ti gbé gbárì tó ń match fún. Ẹ má gbàgbé pé oúnjẹ l'Aládùkẹ́ ń tà. Tẹ́ bá tún push tóun kó máa kókó ẹ mọ ohun tó wà ní voice note mi. Ẹ má jẹ́ kán paint Aládùkẹ́ in a bad light. If I were you, I will not say anything about this issue anymore. Ṣe ní gbogbo àwọn madam aláṣàbí òrìṣà, gbogbo wọn tó ń pè ẹ àwọn digging deep ẹ ń digging deep, ọ̀dọ̀ èèyàn kan lẹ ti ń gbọ́rọ̀. Kí lẹ expect k'Aládùkẹ́ sọ fún yín? Ṣó fẹ́ open up fún yín pé lóòótọ́ lóòótọ́ òun balẹ̀ ẹ̀jẹ̀ ni? Ṣó fẹ́ open up fún yín pé lóòótọ́ lóòótọ́ òun sanwó fún àbúrò ẹ̀ ni? Gbogbo investigation tẹ́ ẹ ṣe, kò sí kankan nu yín tó lánú sọ pé nǹkan báyìí lẹ rí bọ́ àbọ̀ mbẹ́. Ẹ kàn ń cover ẹ̀ ń cover ẹ̀ ni. Another set of people will come out soon. Let them be ranting. Ló bá tán. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Tí marriage ò bá work mọ́, tó òun àti Fẹ́mi ò bá fẹ́ra wọn mọ́, ẹ ṣe jẹ́ ká wá bẹ́ṣẹ̀ lẹ́ ẹ ṣe fẹ́ support ẹ̀ yẹn, ẹ ṣe stick on supporting. Kẹ́ yé ṣépè fọlá tó ń kẹ́. Nígbà tó tún máa sọ, àwọn kan tún sọ pé yẹn lady yẹn ó kóríṣiríṣi infection látara Fẹ́mi. Really? So gbogbo ẹ̀ ló pò pọ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní rojọ́, kò dẹ̀ sí option láti kúrò. Ó pẹ́ ní ẹ wo, Ọlọ́run á help yín fà.
Bóyá èmi àtọkọ ní nǹkan pọ̀. Ah, kí ló dé? Ṣé ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí ni? Ṣó ṣẹ̀ṣẹ̀ ṣe ni? Mo ní gbogbo so many pictures tájọ yà. I am closer to her than kì nígbà tí mo ti wá mọ̀ tán tó ti dé inú ilé máa yẹn. Ṣé mọ̀ pé out of this reaction, I completely remove myself from both lives.
Àtẹ̀tí mo ti mú tipẹ́tipẹ́ láti Ghana, because I was in Ghana before I came to Canada.
Do you understand? Because ẹ fẹ́ tiẹ̀ gbọ́ nǹkan kan, ọmọ yẹn dẹ̀ ń sọ wípé ìfowó kínní yìí wà save pẹ̀lú òun. Ẹ wá ń yí gbogbo interview tó ṣe, ẹ wá ń try láti
Apataliciously.
Ẹ wò.
Nobody is saying pé wọ́n kọ́ máa gbá ọkọ létí. Don't twist anything here, please. Ẹ jọ̀ọ́, ẹ go on.
Torí tó bá jẹ́ mi ni wọ́n ní mi ní sọ̀rọ̀ yìí mọ́, cause gbogbo voice note tó gbé jáde gan, ah, ẹ torí kò gbogbo tó ń sọ yìí kò yé mi rárá. Ẹ kàn ń wá àrímárí, ẹ ń wá nǹkan tí ò yẹ kẹ́ ẹ wá mọ. That's just what you guys are doing. Kò sí nǹkan méjì jù gbogbo ẹ voice note kan wà níbì kan, voice note ti tóun náà ó máa báàdì. Àwọn méjèèjì ló jọ ń record lẹ́yìn sọ fún wa ń sìn. Ẹ wo, I don't know, I don't know, I don't know. Ọmọ yẹn dẹ̀ sọ because lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn máa ń ṣe, àwọn ìyàwó máa ń ṣe tó jẹ́ pé ó torí wọ́n fẹ́ gba ìyìnrìn lọ́wọ́ ọkọ wọ́n, máa throw ọ̀rẹ́ wọn under the bus. Àwọn èèyàn ń ṣe dáadáa, àwọn obìnrin ń ṣe dáadáa, wọ́n máa throw ọ̀rẹ́ wọn, wọ́n máa throw wọn under the bus just because pé wọ́n fẹ́ sọ fọ́kọ wọn pé ọ̀rẹ́ àwọn ló ń push àwọn. Àwọn dẹ̀ ni torí wọ́n fẹ́ gbélé ọkọ. Ìyá wa sọ fọ́ ìyàwó ẹ̀ pé má bàa lè bọ̀ girl yẹn rìn mọ́ láyé ẹ̀. Tí girl yẹn bá wá gbọ́, ọ̀rẹ́ á wá lọ máa bẹ ìyàwó, á lọ máa bẹ ọ̀rẹ́ ń ta pé má bínú, tí n bá sọ bẹ́ẹ̀, tí n bá sọ bẹ́ẹ̀ yẹn, ah, ó yẹ kó mọ̀ ọ́, irọ́ dẹ̀ ni. Ó wá lọ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. To get fẹ́ni tó jẹ́ pé ó ti close mọ́ family yẹn already. Ah, ah, kó dà náà, kó dà náà.
Ìyẹn ṣe ń remedy with àwọn spiritual things tó ti fi wọlé sí inú Aládùkẹ́ lára ń kọ́.
Ah, kò sí wàhálà, kọ́ bring it out fún wa.
Ẹ má máa jẹ́ ká máa run helter skelter from one person to another to prove rubbish. You don't know nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ojú èje, nǹkan tí wọ́n gbé tó ti ṣe, òun ló fún ní ìgboyà. Ẹni tó jáde wá ní tó tún wá tún sọ̀rọ̀, ó ti ṣiṣẹ́ yẹn débẹ̀.
Iṣẹ́ wo ló ń ṣe?
Tó ń tí ò bá rí bẹ́ẹ̀, challenge ní olórí sọ̀rọ̀ Já pàdé lórí pápá.
Iṣẹ́ wo ló ń ṣe? Oh.
Mo ready, mi ò dá sọ̀rọ̀ tí màá ready màá
Ẹ tún máa jà lórí pápá ni.
Ó yẹ jẹ́ ká jáde, jẹ́ challenge yẹ. Let's go into the spiritual aspect of it. Ẹni mọ́ ẹjẹ́ nìkan máa sọ mí, ẹ ṣọ́ra yín, kíní kan kíní kan. Nígbà tí mò ń wá àwọn Lucas lọ́jọ́ sí, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ jẹ́ sọ fún tẹ́ bá ti ẹ bá ti ń gbà nǹkan jẹ, tẹ́ bá ti máa wọn yọjú ilé àwọn ẹ̀yin náà rí mú. Ẹ̀yin náà rí mú àwa.
Kí la gbó sọ?
Tiwa bí Nàìjà kìíní tara jókòó ara wa jẹ́jẹ́ sórí platform tá a analyse. Tó ń tẹ́ ní fi wá ṣe, ẹ bá gbọ́wọ́ kọ́wọ́, ẹ máa fi dúra yín kẹ́yìn ni. Bí èlú tó bá fọ òjò orí ara ẹ̀ ló fà á lé. Àdíjẹ́ tó bá ṣẹ́gun orí ara ẹ̀ ló fi wù.
Ẹ ti ń pọ̀fọ̀, ẹ ti ń pọ̀fọ̀, ẹ ti ń pọ̀fọ̀.
Wọ́n ti ń pọ̀fọ̀.
Mo ń pọ̀fọ̀.
I cover this case with the blood of Jesus, blood of Jesus.
Mo ń pọ̀fọ̀ ní blood of Jesus ní gbogbo ẹ àyájọ́ wà
Exactly, ó fẹ́ kó wá play ní tí ò dẹ̀ ní ìdẹ̀.
Mo dúró sọ nínú àpáta yẹ́ráyé lẹ.
Ẹ dẹ̀ jọ English omi mọ̀ pé ìbílẹ̀ ni o.
So ṣé mo ó ti wọlé sí lára, not just physically, ọ̀rọ̀ yìí ó minute this.
Àfi sùúrù, ẹ jẹ́ wò. Ah, ṣe wò sọ̀rọ̀ yẹn ni màmá fẹ́ sọ.
Pé gbogbo blog yẹn pátápátá, Gistlover ni o, kinní kan ni o, ó láwọn náà yẹn wà iṣẹ́.
Oh sorry, màmá àti Àṣàbí, ẹni tó ń ṣe bèbí yẹn, bèbí yẹn rude, bèbí yẹn rude gan.
Pásítọ̀ lòún mú lọ. Ibi tó mú lọ gan, ṣé ẹ gbọ́? Tẹ̀lé àwọn èèyàn tójú bọlé kiri because you don't know ibi tó bá ti lọ tó ti máa gbé nǹkan míì fún ẹ, nǹkan tó ò béèrè fún tó máa lọ gbà. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ ṣe. Honourable Àtùpà.
Tí ọba ti ń yọjú lé kiri jù, tó ti tọ́lẹ̀ kan sọ pé gba ilé yìí, gba ilé yìí bẹ̀tún, kì í ṣe pé àbáyà Aládùkẹ́ wí, torí mo rí gbogbo nǹkan tó ń sọ bẹ́ẹ̀ yẹn, á bá wí àṣà ẹ̀yàn ṣáà ti ní ṣubú sílẹ̀ lẹ́kẹ̀ẹ́ tó wà tẹ̀ pa.
Bóyá àwọn òwò látijọ́ yìí, bóyá àwọn òwò nǹkan tó ta ti fojú ẹ̀rí bí.
Bóyá ó dìgbà tó bá kú kẹ́tí kínú yín tó lè dùn, ṣó ti yé yín?
Pé gbogbo blog yẹn pátá.
Excuse me, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n máa lọ. Tó bá dọ̀la, màá wá play kíní yẹn láti beginning. Ṣó ti yé yín? Ẹ jẹ́ n dúró. Ah, it's almost 3 hours. Hold on.
Lọ́ba ní o.
Dun, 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 dun.
So thank you very
Mo fẹ́ play kíní tẹ́lẹ̀.
Pásítọ̀ lòún mú lọ. Ibi tó mú lọ gan, ṣé ẹ gbọ́?
Ṣó ti yẹ yín? Kì í ṣe pé bóyá tí lẹ́yìn yẹn náà bá bọ́ síta tó bá sọ̀rọ̀, íńtánẹ́ẹ̀tì gan agbóná, because ó mọ inú ilé yẹn, ó mọ tì fún tẹ̀dọ́nú ilé yẹn, ó mọ mọ́ táwa gan ò mọ̀. To tell you the true fact, bí ìgbà tí mi pẹ̀lú bàbá àwọn ọmọ mi jà ní kí wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kí wá fọ́ gbogbo gbá yán gan.
Then I will look at my children like this. Màá sọ fáwọn ọmọ yẹn máa pé, ah, ẹ máa jayé ẹ̀yin ọmọ yìí o.
Do you understand, Mommy Bumi? Some friends will come crying to you. The advice you give them, you will console her, will come to manipulate her husband, and the friend will turn down. I'm telling you, ọkọ máa sọ fún pé kó má bá lady yẹn rìn mọ́ láyé àti láyé. But nǹkan tí kíní fi jó lọ́wọ́, tí tóun fi jó Aládùkẹ́ lọ́wọ́, òun ni pé Fẹ́mi Adébáyọ̀ mọ tóun dáadáa. Bí àbúrò ní Fẹ́mi Adébáyọ̀ ṣe mú tóun. Òun ló ṣe easier fún Fẹ́mi Adébáyọ̀ láti pe tóun ní pé tóun ò ṣe gan o. Ó ti yẹ nǹkan tí mo sọ wípé tóun ò ṣe gan o ni tóun fi wá wò pé, ah, kí lady yìí má bà tòun jẹ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n òun àti ẹni tó jẹ́ senior colleague, because tó bá bàjẹ́, ibo ló ti fẹ́ rí nǹkan jẹ? Gbogbo wa la dẹ̀ mọ̀ pé, sorry, inú movie industry yìí, tó bá mú èèyàn closer, tó bá close mọ́ èèyàn ló fún máa gba more roles. Ẹ wo Rotimi Salami, he was more closer to Allwell. Kọ́lọ́mbà àfọ̀rúnkẹ́ Allwell, kọ́lọ́mbà dárí jẹ̀ṣẹ̀. That is why I pé most production Allwell, ẹ máa rí Rotimi Salami. Most production Rotimi Salami, ẹ máa rí Allwell. Most production Fẹ́mi Adébáyọ̀, ẹ máa rí Tóun. Most production àbúrò Fẹ́mi Adébáyọ̀, ẹ máa rí Tóun. Most production àwọn tó súnmọ́ Fẹ́mi Adébáyọ̀, ẹ máa rí Tóun. When it comes to that industry, síta akú ìmúra àbáwá láyọ̀ àtàlàfíà ara kí ni ẹ já mi sí. Ah, àwẹ̀ ti dé o, ó ti dé tán, ó ti dé tán.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tí mo bá bá yín.
Tó ti yé yín? Ẹ máa rí Tóun. Òun ló ṣe dùn gẹ́ọ̀ tóun yẹn pé, ah ah, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa,
Meanwhile, ó ti ń gbọ́ oríṣiríṣi káàkiri pé wọ́n ní wọ́n ló mú Táyọ̀ lọ, wọ́n ló mú Aládùkẹ́ lọ sílé ológun, ìwọ ni, ìwọ ni.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Akéwùgbà Gold ṣe nǹkan.
Ìyẹn lásán gan máa ń dent image èèyàn. Ìyẹn lásán máa ń ṣe kí ni?
Bàbá Akéwùgbà Gold tẹnu bọ̀rọ̀ lórí ìrìn àjò Sunday ọba Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ó máa ń dent image èèyàn. Ó máa ń dent image èèyàn. Ó máa ń jẹ́ kéèyàn feel pé mi bá tẹ̀ tí kí má tiẹ̀ dá sọ̀rọ̀ ẹ̀ nígbà tó ń sọ pé o ní ìdí nǹkan báyìí, o ní ìdí nǹkan báyìí, o ní ìdí nǹkan báyìí.
Ẹ̀yin tí ẹ bá gbàgbé, ẹ rí wípé nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation struggle, Bàbá Akéwùgbà Gold wà pẹ̀lú wa.
Ẹ jẹ́ n fún yín, ẹ jẹ́ n sọ story kan fún yín, kí n fún yín personal story mi ká tó máa lọ. There is this friend of mine.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ 2021 ṣẹlẹ̀, a ò rí bàbá Akéwùgbà Gold mọ́.
A jọ lọ sí school. Luckily, after school, oníkálukú disfarahàn, a disappear.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìkan rẹ̀ ni mo fi ṣe àwọn program kan tí mo ṣe fún bàbá Akéwùgbà Gold.
Of course, oníkálukú lọ sí different states tó ti lọ ṣe àgùnbánirọ̀. So àríra, I lose contact. Èmi fóònù mi tí mò ń lò ń gbà ẹ̀mí rántí ìkan sọnù.
Àṣọ nídìí.
Ẹ̀ wọ́n já báàgì mi ní camp ní alẹ́ camp night àbí kí ló ń porúkọ ìgbà tí wọ́n fi dé inú padà, wọ́n já báàgì mi, pẹ́ẹ̀fì mi sọ́sàn mi lè gbàgbé pẹ́ẹ̀fì yẹn.
Aṣọ òótọ́ lòwe ẹ̀yà àgbà wípé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kómóló. Ṣé mo pè dáadáa?
Wọ́n gbé glasses mi, wọ́n ṣàkó, wọ́n kó nǹkan díẹ̀ díẹ̀, owó mi díẹ̀, wọ́n jí kó, wọ́n ṣàṣẹ everything.
Tí bá pè dáadáa, ẹ má bínú sí mi, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú.
So I lost so many. Fóònù mi, mi ò mú jáde lọ́jọ́ yẹn because mo tọ́jú ẹ̀ wọ́n tó sọ fún wa ni pé lálẹ́ tẹ bá ń bọ̀ lọ́wọ́ òru pé wọ́n máa jí, wọ́n máa jalè, wọ́n máa rob wa lọ́nà and all that kind of thing.
Ẹ wá gbọ́ àṣírí tó ní agbára. Ṣé rí gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé kó máa ṣe dáadáa.
So we have to be very careful. So fóònù yẹn mo pa, mo jù sí inú box mi.
Àwọn ọmọ Yorùbá tata
Wọ́n ṣàgbé, wọ́n gbé. So I don't have people's number. Gbà tọ́lọ́run máa wá ṣe,
Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé kó máa ṣe dáadáa.
Tọ́lọ́run máa ṣe, mo wá pàdé èèyàn kan tó mọ lady yẹn ní around one estate.
Tó bá ń pe ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní ìkóríta kan,
That was where my fiancé then
àwọn kan sọ wípé Akéwùgbà Gold ọ̀dàlẹ̀, ó dalẹ̀ Sunday Igboho.
Gbalẹ̀ sí.
Èmi náà fi ìtara bọ́ síta.
Mo pàdé ẹ̀ lọ́jà ọjà Ẹgbẹ́dá yẹn.
Mo ṣe program fún bàbá yẹn pé ṣé bójú ṣe rí rèé, torí mo sì rántí ó kọ̀ tún la tọ́ bá wá ká wa mọ́lé.
Ìyẹn ló wá sọ fún mi pé alágbájá máa wo pé area bíbá náà ní another, ó ṣàfihàn ní nọ́mbà. Aṣá sọ̀rọ̀.
Bàbá Akéwùgbà Gold àti olóyè jọ ń sọ̀rọ̀ báyìí lórí aago. Olóyè sọ fún mi pé, Lady K, bàbá Akéwùgbà Gold ni mo bá sọ̀rọ̀.
A máa ń ríra, a máa kó, a máa round o.
Tí mo dẹ̀ gbọ́ conversation
Ìgbà mi ò máa ṣeré wá sọ́dọ̀ mi, ìgbà mi máa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Bí Lọ sọ́dọ̀ ẹ̀ náà.
Òun ló ṣe dùn mí.
Kí mo fẹ́ fàyọ?
Tèmi náà fi ṣe program.
Nǹkan tí mo sọ yìí. Ó wá sọ fún mi pé
Àṣé wọ́n ní ohun tí àgbà rí,
ọkọ òun yàn Mo lókè, how did you know? Ó gbé gbogbo information yẹn jáde pé òun ní lórí fóònù ẹ̀.
tí ọmọdé bá gun òkè ó lè má rí. Àṣọ nídìí bàbá Akéwùgbà Gold ò dalẹ̀ Sunday Igboho.
And this is ọkọ tó jẹ́ pé kò jẹ́ kó jáde, ó máa ń fún kàkà mọ́, kò jẹ́ kó fún ní breathing space.
Àṣeṣe ni wọ́n fi ṣe níṣe wípé
Ó máa ń ranjú mọ́ seriously ni, like àwọn tó máa ń ṣe pé, "What are you doing? Where are you going?"
kó má di wípé wọ́n kó gbogbo wa papọ̀ tí ò ní sẹ́ni tó máa ṣe kíni tó máa gbìyànjú àti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún èèyàn kan ní fún ẹni tó bá kó lábẹ́lẹ̀.
Kíní kan okay for you. You don't need any, kò tiẹ̀ fẹ́ kó lọ́rẹ̀ẹ́ gan, kò fẹ́ kó lọ́rẹ̀ẹ́ tẹ́ pé bọ́ síta lọ sí ṣọ́ọ̀bù padà, ṣọ́ọ̀bù dẹ̀kẹ̀rẹ̀ 8 lọ tó bá ti wọlé tó bá ti di 5 tó bá ti lọ gbé àwọn ọmọ tó ṣe ń gbé wọn dé òdìlé. So kò ní time. So we now got talking, okay?
Ẹ jẹ́ ká wá gbọ́ wíríwíri ọ̀rọ̀ àti ògo tó wà fún ọmọ Adéyẹmọ tí èmi dẹ̀ nígbàgbọ́ wípé ó yeye.
And then she told me stuff about the sex life and all that. So I now said, "Fine." Okay. You got married young, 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 àwọn méjèèjì. So she ma she's telling me she's not, she doesn't really like sex. Why wouldn't you like sex and you're married and you told your man not to go out?
Olóyè ló ní kò sí tó fẹ́ ṣe.
But not to, oh, my check out now. Okay, try those things, try these things, try these things with him.
Fún gbogbo nǹkan tó sọ wípé ọ̀dàlẹ̀ l'Akéwùgbà Gold, àjọ ṣe Yorùbá nation ni, ṣùgbọ́n nígbà tó dójú ogun àríwọ̀ mọ́.
And let's see if you claim you don't do that. And I asked her, I asked her, money, do you give your man BJ? Olótì, okay, start from BJ at least.
Ẹ wá gbọ́ ohun tó bá dé, ẹ wá gbà ṣírí tó wà bẹ́ẹ̀, ẹ wá bá wa ṣí ẹ̀ kẹ́ bá wa pé wọ́n gbóra ayé.
Ṣé mo ṣáà mo fún ní fídíò tó máa wò. I sent two videos to her phone tó jẹ́ pé àwọn fọ́nrán blue ó ṣàyẹn.
Ṣé mo kó tójọ́ mẹ́ta tí mo ṣe program ẹ fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún birthday mi lẹ́nu.
Okay, listen, watch this thing, learn how they do this thing and do it for him.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Maybe àṣé wọ́n ń ṣeré ẹ̀ fún ìyàwó ilé.
Ẹ̀rọ ọmọ lọ́jọ́ bí báyìí, mo wà lẹ́nu iṣẹ́ àtàárọ̀, mo ti ń lọ, mo ti ń bọ̀, mi ò jòkó síbì kan.
I think she actually did that fún ọkọ ẹ̀.
Torí pé kí ni mo gbọ́dọ̀ jẹ́ akíkanjú bí ẹ̀yin ìyá àti bàbá mi.
Nǹkan tó strange, nǹkan tí ìyàwó ẹ̀ kì í ṣe for the past how many years tó ti fẹ́ra.
Gbogbo ẹ̀yin tẹ́wàá tí kí mi fún birthday mi lẹ́ni February 2nd.
Bóyá yẹn wá pè pé wá ń bí ibo ló ti rí gbogbo nǹkan tí gbogbo drama tó ń perform, because what she told me the next time was pé òun ti try ẹ o, you know that kind thing now, like friends to friend now.
Mo ń retí kíkí owó dẹ̀ ń retí gift mi. Mo ń retí gift mi láti ọ̀dọ̀ ẹ̀yọ́ ìyá mi, ẹ̀yin bàbá mi, ọmọ Yorùbá tàtà. Mo ń retí birthday gift mi lẹ́ni February 2nd.
Okay, well, kí ló sọ ṣẹ̀dá pé kò sí anything o gbàkàwé kan.
Mo ń retí gift mi. Ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ tá à ń fẹ́ gbọ́.
Later mo ṣáà rí pé tí n bá pè é, a ní ẹ̀ pa òun ò sí ilé, kó máa wá bá mi, kó máa wá sọ́dọ̀ mi, kò fẹ́ kí n wá sọ́dọ̀ òun.
Ó yá.
Ìjọ kan mo wá pè pé, ah babe, pé mo wà níbi area, mo wá ra nǹkan ní Ẹgbẹ́dá o, pé mo dẹ̀ wà close to you guys níbi ọjà Ẹgbẹ́dá yẹn, pé mo wà close to you, pé mo wà close to ọ̀dọ̀ yín, pé you dey house, pé let me just come and say hi to you kí n tó máa lọ, because mo pé tí bá ti lọ, ó lè da àárọ̀ Monday, mo máa ń jí kúrò ń bẹ́ẹ̀ gbọ̀nà Lẹ́kì ibi tíṣẹ́ tèmi wà. Ló bá ní ha pé ha káàdì mo tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ mi sọ. No, mi ṣe I'm not joking, I'm telling you real fact.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn màá wá ṣàlàyé nǹkan tó ń try láti sọ bẹ́ẹ̀, màá wá ṣàlàyé fún ẹjẹ́ àmà gbọ́ lọ.
Ó tiẹ̀ fẹ́ sọ fún mi pé ọ̀rọ̀ ọjọ́ sí yẹn ṣé mo rántí mo kó di wàhálà láàrin wa wàhálà láàrin wa àtọkọ báwo pé ah, ṣé bí you said pé you don't like sex and you don't do these things for your man, and I'm saying, okay, start from me.
Bá a fi lẹ́ display ọjà fún wa. Ọjà wà o, ẹ ṣàánú mi o.
Ajẹ́ pé wọ́n ló lè síta ń gbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní àhálà mo lókè, kí ló wá ṣẹlẹ̀ gangan? Bá ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé actually that night, ṣí máa bóun ṣàṣe ṣe pé òkè kóun tiẹ̀ múná kóun dùn bóyá tiẹ̀ stop láti máa wo ọmọ ní láti kékeré wọn lókè because ọkọ bá ṣe jọ sọ náà, ọkọ bá ti dé o, ọkọ bẹ́ẹ̀ yẹn súnmọ́ o, gbé súnmọ́ o, gbé kíní kan, òun ṣáà mú ó ló ṣáà wó òun, òun ṣáà ṣe ṣá, ó ṣáà wò. Mo ní ṣó ṣáà enjoy ẹ̀? Ó ní ẹ onígbà tó wá di jọ́ kejì tó dé láti ibiṣẹ́, ó wá pé òun kóun kàn wo òun látàlẹ́ àná tóun ti ń display ni o. Kóun náà pé kí ló dé? Tó wá ní ẹ pé àjùní first sister bo ló ti rí, ó ti mọ gbà àwọn nǹkan yẹn, bo ló ti rí, nítorí wọ́n ti marry that time, first born yẹn ti wà ní bí 8 years nígbà yẹn, pé over 8 years táwọn ti jọ wà, kò ever gbé kinní òun sẹ́nu débi tó máa lóun fẹ́ jókòó lé lórí. Ta ló kọ pé definitely èèyàn kan ti kọ́. Ó lóun ṣàtúnṣe láti dọ́ọ̀jẹ́ ẹ̀, but this my friend, she's the type pé ó bẹ̀rù ọkọ ẹ̀ gan. Ó nígbà tí ọkọ òun ṣàfihàn òun tí ń wò kú, òun tí ń ṣèrànù òun kó wọn sọ kó tí o pé ọ̀rẹ́ òun kan lòun pàdé o, pé ẹ̀ wá tó wá fi fíìmù yẹn hàn òun lórí fóònù pé nǹkan báyìí ni òun wò. Ha, mo ní tèmi ti báyìí. You would have just said you were trying to spice things up and not say pé o tún wà lọ gbé fún ẹ fọ́nrán bù tí mo send sí ẹ méjì, o tún wá gbé wá lọ ń wò ó pé wọ́n o tún wá lọ fi hàn. What do you expect? Tó bá níyẹn tiẹ̀ tó bá lókè, tó bá lọkọ̀ òun láyé láyé, tóun bá rí mi pẹ̀lú òun, tóun bá rí èmi pẹ̀lú òun, pé mi ààyò burúkú, èmi kọ oníkọkúkọ, obìnrin tó bá ti ń wo kíní yẹn, ìkọkúkọ ní oníranù ní kíní kan ní. Olóhùn ṣàyarí pé ọtí kékeré àti school láti mọ́ra ó ní kò sí tó kọ́ mú òun gbọ́dọ̀ róhùn àtẹ̀mí papọ̀ láyé láyé. Rubbish wo nìyẹn? Ó ló gba fóònù òun, delete gbogbo ẹ̀, pé kó má dé ever try nonsense yẹn pẹ̀lú wọn. How dare you? What rubbish! Ìyàwó ilé, ṣé yẹ kó máa gbọ́ kó sẹ́nu ìyàwó ilé nìkan? Ṣùgbọ́n tó wá sọ̀rọ̀ yẹn tó wọ́n wò báyìí ní, because it's funny to me, like, you guys are married, so I don't see any reason why your woman cannot gbé something sẹ́nu, cannot gbé something sẹ́nu. Why did you now take it up like that? Why did your husband get angry?
Oh, who is calling? Who is calling?
Why did he get angry? Ọ̀rọ̀ tí mo sọ yìí, ibi ọjà yẹn bí mo ṣe lè ṣàlàyé, tó bá gba Ìyànà Pájà wọlé, ẹ ṣàmọ̀ bí tó ti máa ń jáde sí níbi Ẹgbẹ́dá yẹn. Téèyàn bá mọ̀ bẹ̀rẹ̀, téèyàn bá bọ̀ láti Ìyànà Pájà, tó bá yà síbi ọ̀nà Ẹgbẹ́dá yẹn, ọjà yẹn, ọjà tó tóbi yẹn, ibi yẹn la ọ̀rá dúró sí. Tó ti máa ń ta ọ̀gẹ̀dẹ̀ bí pọ̀pọ̀. Bàbá, but I don't understand. What's the big deal? Ṣé ní àwọn ti di wàhálà o? Pé àwọn òun ò dẹ̀ fẹ́ kí ọkọ òun insult pé tó bá rí mi lọ́dọ̀ òun, ó lè insult èmi o. Nǹkan kan ní so ṣé lórí pé mo kàn kọ́ ẹ pé spice your life, spice up your kí ló ń pè, spice up your bedroom style. Máa gbé something sẹ́nu kò dẹ̀ máa jókòó lé o. Mo dẹ̀ send fún ṣé yẹn ló wá di ìjọ̀gbọ̀n báyìí? Ṣé yẹn ló wá di ìjọ̀gbọ̀n mọ́ mi láyé ní àwọn ìmọ̀? Ṣé yẹn ló wá di wàhálà tó wá di pé ó ní kí ọ̀rẹ́, you know the place exactly, mami, ó ní kí ọ̀rẹ́ kó má wẹ̀ wá, kó má dọ́dọ̀ ẹ̀ mọ́? I felt somehow bad because I've met the man. Okay, I met him. Tó bá dẹ̀ dé ńgbà yẹn, ó kàn máa kí mi normally, kò sí issue. But I felt bad. You know why? Because I expected my friend to handle that stuff very well. I expected my friend to like say, "Okay, I just wanted to spice up the game. I just wanted to spice up the bedroom rule between us." I don't expect her to say that it was me. Do you get? Pé èmi ni mo kọ́, èmi ni mo sọ fún pé gbé kìíní ìsẹ́ni, èmi ni mo sọ fún pé jókòó, mo tún send the video to the extent of telling him that I sent her videos of the stuff for her to look and master whatever she wants to do. Do you understand? Kíní yẹn dùn mí gan. So mo wọ pé okay, fine, kò sí wàhálà. Bí mo ṣe stop tí mi ò ṣe kí n lọ sí ọ̀dọ̀ ẹ̀yẹn. So tí bá ti wá sí Gowon, tí bá ti wá sí Gowon Estate nígbà yẹn pé okay, I just want to check on my fiancé, I don't even bother calling her. So òun náà mọ̀, á pè mí, aṣọ wà lára ọ̀dọ̀ àní mi ò sìn, because she prefer to come to my place, of which I felt hurt. Mo felt off ṣe ah wọ́n èmi ò rò bóyá mo ti sọ àjókòó léṣe.
Ṣé you understand? Mi ò rò pé bóyá mo ti sọ nǹkan kan tó ju ẹnu mi lọ. Ó yé yín. Irú yẹn sìn, all I tried to do was to like make her spice up her bedroom, her bedroom style. Maybe a man tó mọ̀ pé ó ń cheat, bóyá lè wo pókè, because tàbí sọ fún mi pé òun ò like sex, òun ò mo ní okay, definitely maybe that is why your husband went out. Ṣó yẹ yín kan tí mo sọ? Bàbá put ẹ̀ sọ̀rọ̀ Aládùkẹ́ àti kìnìún sìn. Aládùkẹ́ ló rojọ́ fún tó, right? Tó ń dẹ̀ offer solution tó jẹ́ ká lọ sọ́dọ̀ aládùúrà, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó dá aládùúrà kan ṣe gbogbo nǹkan tí Àdùkẹ́ àti ọkọ ẹ̀ bí akọ́ wá ní issue, Àdùkẹ́ wá lọ rojọ́ pé tóun ló mú òun lọ sí ọ̀dọ̀ aládùúrà tó fi sọ oríṣiríṣi ìsọkúsọ tó sọ. Ṣé mo pé it's almost the same thing pẹ̀lú èmi àtọ̀rẹ́ mi? Ṣé mo it's almost the same thing pẹ̀lú èmi àtọ̀rẹ́ mi pé àbí nà Takoreski? Ṣé mo pé it's almost the same thing pẹ̀lú èmi àtọ̀rẹ́ mi, pẹ̀lú ìkọ́tọ̀rẹ́ mi ṣe fún mi, because ìkọ́ tèmi náà ṣe fún tí mo fi bá sọ̀rọ̀ pé àpàdé tó bá jẹ́ pé wọ̀ lẹ́jẹ́ pé wọ̀ ló lé gbogbo ẹ̀ síta, ó máa better kó o tètè spice up n tá à ń sọ yìí o. Go and learn bó ṣe ń ṣe ti bí o, go and ṣe gbá, go and ṣàwò, go and learn bó ṣe ń, you get what I'm saying? Ó bó ṣe sọ wípé you don't know the pain tí ọlá tó ń feel nígbà tí Fẹ́mi pé, tí Fẹ́mi sọ fún pé o ṣé o, ìwọ ló mú ìyàwó mi jáde, tó fi sọ pé mi ni mò ń ṣe ìyàwó mi, mo lọ fọ ìyàwó mi àtọkọ ọmọ mi ṣòwò. I felt the pain ní pé ọ̀rẹ́ mi had to tell her husband pé it was me tí mo kọ ní pé èmi ni mo sọ fún pé gbé something ọkọ ẹsẹ̀ mi jókòó léṣe. Mo tún wá send fọ́nrán blue méjì sí ní pé kó gbà kó fi lẹ́yìn. I felt bad because mo wò pé àgbàlagbà mi, so tó bá tí ọkọ ẹ bá ṣe sọ fún ẹ pé, "How did you get this thing?" I expect you to stand on your feet and let him know pé, "Hello, I just wanted to spice things up and I saw it on the TV," or she understand, not to the extent of you saying pé it is me, débi tẹ́ pé ẹ wá jọ ń sọ, ẹ tún sọ débi pé ẹ how many times láti jọ sọ́rí. Ṣé mo rí àwọn kàtìkàtì yẹn débi pọ́pọ́ ẹ fẹ́ máa bí pé ṣé mo gbọ́ pọ̀ fún, ṣé mo ṣe gbá àwọn ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀. So I felt bad, I felt hurt. Now tí ó bá yẹ pé ọkọ ọ̀rẹ́ mi pè mí tó wá ń ta sí mi, for instance, bóyá ìyẹn Ọlọ́run ló mọ̀ nǹkan tó lọ sọ fún, bóyá ṣe ọmọ sáà, bóyá ó sọ nǹkan mi tó jù yẹn lọ, kọ́kọ́ ọ̀rẹ́ mi wá pè mí kó wá máa làǹbá sí mi, àbí kó sọ pé mo gbọ́kọ ọkùnrin fọ́rẹ́ mi, ṣé wọ́n ní nǹkan kan ṣe mo pé bí mo ṣe ń bí ní ìbéèrè yẹn tá a jọ ríra níbi ọjà tí mò ń bí pé jọ kí ló ṣẹlẹ̀, ṣe mo pé màá fẹ́ confirm pé jọ ṣé mo gbọ́kùnrin fún un, sójú pé mo kọ́ ẹ pé gbé kinní sẹ́nu kó dẹ̀ jókòó lè yìí kó fi spice ẹ̀ ọkùn tó kó cause missionary ló láwọn jọ ń ṣe. Kódà mo sọ fún Yọ̀dí ṣe talájà, sọ fún pé talájà. But I was just trying and I sent her two videos pé ọ̀gbẹ́ni, go and crack it up, go and learn and make your bedroom lovely, not ngbalaja. I don't know if you understand what I'm trying to say. To the extent that she told me she's always right, blah blah blah. But okay, do this thing, do this thing, do this thing. Gbogbo yẹn dẹ̀ ló fẹ́ put in place, tọkọ yarí pé kò jọ. So she was supposed to handle that very well instead of pushing everything back on me. The same thing Aládùkẹ́ ṣe fún tó. Aládùkẹ́ was supposed to find a way. Kí ló ń kó tẹ̀ yẹ kó dárúkọ pé tó ń mú òun lọ sẹ́ni ìlú ẹ̀. She should have found a way láti bend ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. The same thing. The only difference kò ní pé ọkọ ọ̀rẹ́ mi ò pè mí, ìgbà àtọ̀rẹ́ mi làjọ trash it out. Ọkọ Fẹ́mi pé Ọlátòun torí pé Ọlátòun jẹ́ bí sister sí. Ṣé tí ọlọ́sàkọ̀ tí mo sọ? So tó bá yẹ pé Fẹ́mi ò mọ Ọlátòun, ṣé mo pé Fẹ́mi náà máa command ìyàwó ẹ̀ pé òun ò gbọdọ̀ rí pẹ̀lú Ọlátòun mọ́? The same way tọkọ ọ̀rẹ́ mi ti sọ fún mi náà pé I don't want to see you with Adé onísọkúsọ. Olùkọ́ sọ ni, olùkọ́ ọ̀ra ni, olùkọ́ ọ̀ra ni. Ṣé ọlọ́sàkọ̀ tí mo sọ? So bó ṣe rí nìyẹn. Tí mo bá ṣe ń feel pain nìyẹn, even bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí mo tún ṣe rántí ẹ̀ yìí, ó dùn mí gan because mo wò pé na jẹ́jẹ́ I sit down, na you talk, na you, and you were crying that day, and that made me ask questions and I said, "Okay, let me do this, do this, do this." E now turn to wahala on top my head when your husband say make I no come your house again, say na me dey teach you rubbish, say na me dey teach you rubbish and nonsense, of which ọkọ dẹ̀kẹ̀rẹ̀ oúnjẹ suppose níta, oúnjẹ gbádùn níta, kò torí pé ó ti kéjì wọ, ó ti wò pé okay, if you work with me, I will like liberate you on so many things, tó máa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n bí jellyfish fọkọ tọkọ bá dé ká máa gbọ̀ngbọ̀n wèrè. You understand? And this is the university graduate obìnrin tó bá máa gbọ̀n fọ́kọ ṣe gbogbo ẹ̀. At the end of the day, bọ̀bọ̀ yìí pàpà fi ọ̀rẹ́ mi yìí sílẹ̀ náà, wọ́n pàpà kọra wọn náà ní at the end of the day, because the idiot went out to ó tún pàpà lọ fẹ́ lómi ẹgẹ́ òwèrè yẹn náà, bóyá tiẹ̀ kò gùn bọ́ ojú wèrè lọ ní. Only God knows. Hello, sis. Yes, ma'am. Alpha.
Àwọn tí mo sọ̀rọ̀ fún. Wọ́n bẹ̀rẹ̀ náà, àwọn tó ṣiṣẹ́ mi.
Wípé bọ́kọ́ ti máa sọ pé ọ̀gá hands náà ọ̀gá ẹ̀fẹ̀ sí ní Ṣé ń gbọ́ mi?
Eh? Kí lẹ Yá, mo ń gbọ́.
Hello?
Mo ń Yá, mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? So ó ti tèmi
Hello?
Kì í ṣe bẹ́ẹ̀ five bẹ́ẹ̀ dè mí. Èmi kò kí n mọ̀ nínú nǹkan tó ó dẹ̀ fún pàrọ̀ like wọ́n ṣe ṣẹlẹ̀ nílé àjọ.
Bóyá kẹ súnmọ́ kúrò bẹ́ẹ̀ yẹn, ó ń lọ, ó ń bọ̀, ó fluctuate.
Ó ń lọ.
Ẹ ó lọ ń bọ̀.
Ṣé mi gbọ́ Yorùbá?
Ẹ̀hẹ́, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó ń lọ ń bọ̀ àbí?
Ó yá, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok. Ṣẹ́rí ọ̀rẹ́ mi yìí, àjọ bímọ sí the same ward ni, àgbà táwọn náà kó lọ sílé ọ̀dọ̀ wọn. Ó wá jẹ́ the same area. Àbáṣàṣe máa wà ní àǹtí lẹ̀ tọ́lọ́hún. Rò pé bẹ́ẹ̀ ilé iṣẹ́ kan tó mẹ́sì because oníṣẹ́ lọ́wọ́ tó gbé 24/7. Oúnjẹ làwọn méjèèjì gbà yẹn àti mo dey trust ẹ, so aṣọ tó bá ṣàjọ máa ń ṣe gbogbo ẹ̀. So along the line, that girl was so supportive to her husband progress. Wọ́n wá kúrò ní àdúgbò tiwa, àwọn ilé ọ̀dọ̀ wọn. Ṣé ọ̀pọ̀ pé tó lọlé nǹkan máa ń sọ́mà sọ́mà ń rí bákanbákan bọ́ ọkọ jẹ́ ọ̀kan tó jẹ́ pé travel ni wọ́n máa ń travel like bóyá bíi one month, bóyá 15 padà wálé. So ó kàn déédéé dọjọ́ yẹn ni ìyá tó tó máa bọ̀ nílé ilé tí kò ní kébì àwọn níbo ni mo lọ, mo wà nílé ọkọ mi, mo ṣáà fi scope gbé pé dé. Ìgbà tó wá yá, ó wá dọjọ́ yẹn náà ní same thing, ọkọ tó pè mí again, ìyá lágbájá mo rí máa jáde mọ́ o, bí tẹ́ jáde lẹ́nu tó mẹ́ta kò yé mi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ẹ jọ.
Kí ló ń ṣẹlẹ̀? Mo pọ̀ ọ̀rẹ́ mi kò píkọ̀ lọ́jọ́ yẹn.
Ẹ rí pé bí mo ṣe ń ṣòwò aṣọ yẹn, mo tẹ bọ́ọ̀sì lówó wọn.
So ọkọ wa travel wá wá fún ọ̀dọ̀ mi wá bàbá wa kọ́ mọ wá ní gbọ́dọ̀ lálẹ́ ọjọ́ yẹn òun bọ̀ òun fẹ́ mú ọjà lọ sóko tó so ibẹ̀ lòun máa sùn tó bá dàárọ̀ ọjọ́ kejì.
Ó yẹ kí n máa ṣòwò lọ ní kó lè máa lọ fast fast. Ṣùgbọ́n mo ti ráwọn mọ́mì mi kan tó ti call attention mi wípé Bí mo ṣe máa ń ṣòwò fast fast yẹn, káwọn tó sọ wípé àwọn fẹ́ snap ẹ̀, mo ti gbé lọ.
Kejì ibi táṣìírí tiẹ̀ yóò tó wá máa
Òun mo ṣe ń rowọ́.
Ẹ̀ló òun gbàgbé chájà òun.
If not so, ó yẹ kí n ṣó aṣọ, ó yẹ kí n ṣó àwọn fìlà fún wa kó tó di wípé àwọn fídíò yẹn Now, ẹ̀yin tẹ́ bá wá ní ìdáwọ́ aṣọ yẹn, èyí tẹ́ bá ti like, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹ̀ nínú ìkọ̀ṣáyé yín.
Tó bá ti ń bọ̀ ní ìgboro gbàgbé chájà òun. Mo tiẹ̀ ti dá òní tó tiẹ̀ wá sílé mi tó kọ́ mọ́ wá tó dé pé tó ẹni tó ń bá sọ̀rọ̀ kan ó ní kí n má wọrí, mo ní máa wọrí o. Mo ní ṣe bàbá tó ń pè mí láti bóyá bí some days kọ̀ tí bá tiẹ̀
Bẹ́ẹ̀ tẹ̀ fún mi ní birthday gift, ẹ ṣáà bá mi rajà.
Ó dẹ̀ sọ fún mi pé òun ò ní jẹ́ kí wàá tèmi kájọ jáde mọ́.
Ọjà tẹ́ bá ti bá mi rà, wàláì, ó tó ó ti tó.
Kí ló ń ṣẹlẹ̀? Kí nǹkan tó ń ṣẹlẹ̀ mí mọ̀, I don't understand.
Oore ńlá lẹ ṣe nínú ayé mi.
Mọ̀ ó ní ẹ kí n má wọrí kí n má tí ìgbà wọrí nípa bọ́kọ̀ ìtẹ̀sẹ̀.
Kí ló ṣe ṣe oore ńlá lẹ ṣe nínú ayé mi. So èyí tẹ́ bá ti like, ẹ snap ẹ, ẹ send ẹ sí WhatsApp mi.
Ẹni tó ń bá sọ̀rọ̀ sí báwo ló ṣe jẹ́? Because mo mọ̀ máa mú fún ẹ̀dá ní kárí tó bá ní ẹ
Tó bá jẹ́ ní TV lẹ́tí wò mí, ẹ pause ẹ̀. Ah, mo like ele, ẹ pause TV yín, ẹ mú fóònù yín, ẹ fi snap ẹ, ẹ send ẹ sí WhatsApp mi, torí àwọn màámi tí wọ́n mọ bó ṣe máa ṣe ni mo ṣe ń ṣe àlàyé yìí.
nígbà tó ń lọ síbi kíní kan kìnìún kan ó dẹ̀ gba nọ́mbà ó dẹ̀ ṣe dáadáa má parọ́ fẹ́mi pé wọ́n lọ sọ́jọ́ oko wá dé ó láti òní lọ má kó ọmọ wa ṣe and gbogbo kíkọ́ tọkọ ẹ̀ dẹ̀ ń pè mí mi ò mọ mi
Ṣé wàá láwọn first set tí wọ́n kọ́ ṣò yẹn, àwọn aṣọ ọkùnrin nìyẹn, ṣòkòtò àtẹ̀wù, gbogbo ẹ̀ ló ní ṣòkòtò. Àwọn ṣòkòtò ẹ̀ wà nínú ẹ̀ ni mo kà sí.
Kíní yẹn break àgbọ̀.
Mo dẹ̀ wá ní wọn lóríṣiríṣi tó pọ̀ tó pọ̀ gidi gan, lóríṣiríṣi style fún àwọn ọkùnrin.
Àtijọ́ yẹn wà kọ́ ó break at all.
Hello.
Mo dẹ̀ ní agbádá náà, mo ní senator wears, gbogbo ẹ̀ ló wà.
Ní ìgé ẹ́ ó yàtọ̀.
So bó ṣe jẹ́ nìyẹn. So àwọn ẹni tí mo ṣó yẹn, tẹ́ bá like wọn, tẹ́ dẹ̀ fẹ́ ra aṣọ, ẹ pè mí, màá display àwọn míì fún yín, màá lọ kó àwọn míì wá láti inú ilé lọ, màá display wọn fún yín. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ètò.
Ṣó ti yé yín nǹkan tí mò ń ṣàlàyé?
Ẹ má bínú pé mo polówó ọjà, mo fi Elédùmarè bẹ̀ yín.
Hello?
Ẹ má bínú.
Hello.
Ẹ má bínú.
Ṣé ń gbọ́ báyìí? Ṣó clear dáadáa báyìí?
Bí mo ti ń ṣe kiri tí mo ti rí tọwọ́ kọ́bọ̀ tí mi fi bọ́ àwọn ọmọ mi, mi ò lè jalè.
Àtọ̀tún náà bí òun gan ṣe wá clear dáadáa. Ṣó clear báyìí?
Now, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà sọ.
So bó ṣe wá wá sọ́dọ̀ mi lálẹ́ ọjọ́ yẹn, ó kọ́ ọmọ wa, ó lóun fẹ́ lọ sọ́jà oko.
Ẹ wo ọ̀rọ̀ lọ́gbọ́n, ẹ wo ọ̀rọ̀ làákàyè.
Pé tó bá dàárọ̀ kejì òun máa dé. Bó ṣe dé ibi tọ́lọ̀ tí wàá máa tú àṣírí ẹ̀ fún ẹ̀ bá ring ó bá pè no ó pẹ́ nìyẹn ni.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ńláńlá tó ní agbára tí bàbá yẹn sọ.
Ó wá náà pé àpé òun gbàgbé chájà o, tẹ́ bá ti ń bọ̀ nígboro, tẹ́ bá mú chájà bọ̀.
Ẹ wá gbọ́ tí ọba Adéyẹmọ náà sọ.
Wọ́n ṣáà sọ̀rọ̀ ṣẹ́ mọ̀ ẹ ti máa mọ̀ tẹ́ bá ń bá lọ lọ́bí sọ̀rọ̀ lórí fún ẹ ti máa mọ reaction yẹn.
Báyẹn rí àdúgbà tí Tinubu bá yarí délẹ̀délẹ̀, kò sí nǹkan tá a lè ṣe sí ọmọ Yorùbá tàtà.
Ìgbà tó hẹ́ǹdì kọ́ yẹn, mo ní lágbájá ká ló bá sọ̀rọ̀ ní kí n má worry, mo ní kí n má worry.
A lot of people ló ti ń gbé rumors.
Náà ọkọ ẹ ti ń pè mí láti bí some days sísìn ẹ ṣé ti tó dé ẹ mi ní máa jẹ́ kí ìyàwó ẹ ìyàwó mi kó máa tẹ̀lé ẹ jáde mọ́ because mi mọ orú ìranù tẹ́ ń rìn kiri.
Ṣe rí gbogbo tá a bá ń ṣe, jẹ́ ká rò dáadáa. Kò sẹ́ni tó bẹ́ lọ wípé ipò tí báyìí wà ní gbogbo period yẹn kóun wà bẹ́ẹ̀.
Mo ní sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó strange sí mi. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹni yìí gangan tó bá sọ̀rọ̀ sí ó wá mo fẹ́ mọ̀.
Tí báyìí bá wá rí àánú gbà tí wọ́n fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, kò wá yẹ ká máa gbé ròyìn wípé ó ti tọwọ́ bọ̀wé?
Ló bá ní ẹ máa yan òun pàdé ẹ àwọn jọ gba nọ́mbà ara wọn kìíní kan kìíní kan. Mo ní ṣé o mọ̀ pé ìyàwó lé ni ẹ, ọkọ ò dẹ̀ fi ọjọ́ kan bá kó fìyà jẹ ọdún náà, gbogbo nǹkan lè má balance bọ̀ ẹjọ́ ọmọ bí pocket ẹ̀ méjèèjì ṣe jọ rí.
Ṣé àbẹ́ lọ kọ́ fi báyìí sílẹ̀? Ṣé àbẹ́ lọ kí báyìí wá sílé?
Now láti òní lọ, má kọ́ ọmọ ẹ wá sílé mi mọ́ because the way bọ́kọ ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ lórí fóònù ó wà shocking sí mi.
Ṣafẹ́ kó kú sẹ́yìn òdì ni? Òun lẹ́dẹ̀ tí gbé lẹ́nu ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò tọwọ́ bọ̀wé.
Ṣé ń gbọ́ mi dáadáa ṣá?
Gbogbo wa la fojú ara wa rí bọ́mọ Adéyẹmọ ṣe lọ sọ́dọ̀ lọ́ba lọ́ba kákàkiri pé ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fi mí lọ́rùn sílẹ̀, mi ò pààyàn.
Mo sọ fún ó wà shocking sí mi, má kọ́ ọmọ ẹ wá sílé mi mọ́ láti òní lọ. Anywhere ibi tó bá fẹ́ kọ́ ọmọ ẹ lọ, má kọ́ ọmọ ẹ lọ. Ó ṣáà lọ lọ́jọ́ yẹn. Ibi tọ́lọ́run ti wá máa wá mú ó tún wá lọ again, ó wá ti àwọn ọmọ sínú ilé.
A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run gbé bàbá Ládọjà, ó gbé wọn dìde láti parí iṣẹ́ yẹn.
Ṣẹ́gẹ̀t ó wá ti àwọn ọmọ sínú ilé. Kò wá dé lálẹ́ ọjọ́ yẹn, àárọ̀ ọjọ́ kejì ló wá dé.
Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti ń ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì ṣe kíni, tí wọn ò tí ì rèsì tó dáa.
Ìgbà tó fi máa dé, ọkọ ti travel dé. Ọkọ bá àwọn ọmọ bó ṣe ti àwọn ọmọ mọ́ inú ilé.
Ṣùgbọ́n gbà tí bàbá Ládọjà tí wọ́n step in, èsì tó dáa tó dáa kọjá bá ṣe lérò, ó tibẹ̀ jáde.
Ibi tọ́kọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo again, ọkọ bá tún pè mí lórí fóònù. Ó ní ṣé ìyá alágbájá wà lọ́dọ̀ mo ní Ẹ mẹ́ni tó lọ bá straight kò tẹ̀ wá bá mi, ó lọ bọ́kọ mi.
Ìgbòho ti tọwọ́ bọ̀wé. Ibo ló ti sọ bẹ́ẹ̀? Ọmọ Yorùbá tàtà, àsìkò tá a máa gbé propaganda kiri kọ́ lélẹ̀.
Ó lè ní mo ń gbéyàwó lọ fọkùnrin.
Ló bá tán.
Gbogbo ẹnikẹ́ni tá a bá rí lásìkò yìí tó bá ti ń ṣe ṣọṣọṣọ gbọ́ ìsọ yìí, ó yẹ ká mọ̀ wípé igi wọ́rọ́kọ́ tó tún fẹ́ ṣiṣẹ́ burúkú nínú ìrìn àjò Odùduwà nation ní ìkóríta tàwa òun nírú ẹni bẹ́ẹ̀.
Ó ní kó wọ́ọ̀nù mi o pé mi ni mo ń gbéyàwó fún ọkùnrin. Mo lé mi how níbo ló ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo sígbà wo? Mi ò kúrò nílé bí mo ṣe pa àwọn àdúgbò nìyẹn. Ẹ jọ, ṣé mo ń jáde kúrò nílé after tí má ti mọ́ ọmọ mi lọ school? Ẹ jọ, ṣe rí mi ẹni bíbí ni mo ń lọ?
Ẹ gbádùn mi, òun nírú ẹni bẹ́ẹ̀.
Ẹ jọ, àwọn èèyàn bá ní ìyá alágbájá òun jáde kúrò nílé, kí ló ṣẹlẹ̀? Kíní kan kíní kan.
Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká remain focus.
Ìgbà tọkọ ṣáà máa wá lọ wá bọ̀, àṣé ó ti ṣẹ́ oyún méjì mọ́ ọkọ ẹ̀ lára nínú ilé yẹn.
Tó bá Adéyẹmọ bá lòun ò ṣe mọ́, ibi tọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ dé nìyẹn.
Ọkọ ṣáà find out gbogbo kinní yẹn. Ṣé ti rí pé mi ò mọ́wọ́ mi ò mẹsẹ̀?
Tó kíyèsí pé báyìí yóò sọ wípé àwọn ò ṣe mọ́.
Ọ̀rọ̀ yẹn kó tó di pé ó ẹ̀ṣẹ̀ find out pé mi ò mọ́wọ́ mi ò mẹsẹ̀, àkọ́kọ́ fa wàhálà yẹn like bí 2 months nínú ilé gan.
Àwa tá mọ̀ wípé ó dà wá ń ṣe, ẹ jẹ́ káwa náà dúró déédéé, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́ bó ti yẹ.
Ọkọ mi gan wà sọ ìgbà míì ó lè dédé pè mí láti ibi iṣẹ́, bó ló wà?
Elédùmarè á fún wa ṣe, àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn.
Ó yá, gbèsè fídíò kan, mo fẹ́ wo ibi tó wà.
Ìran ọmọ aládé abọ́lókun ẹrú àbọ́ nínú ìyà because ìyà yìí pọ̀, àfi tá a bá kàn tóra wa lókun.
And I'm like, how now? Kí ló ṣẹlẹ̀? Ní ìkó ònú ilé ìgbà mi ó lè má pè mí rárá rárá, ó kàn lè dédé wá suddenly láti fi wò pé bóyá lóòótọ́, bóyá tó ń bá lọ bí iṣẹ́, èmi náà máa ń fi time yẹn àfi sáré lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
A lè sọ pé kíyà yìí kó máa lọ bẹ́ẹ̀. Nǹkan máa bàjẹ́, ọmọ Yorùbá. Nǹkan máa bàjẹ́. Òkè, ẹ wo gbogbo àwọn nǹkan tó tún ṣẹlẹ̀.
Ṣé get? So ṣé dé in the aspect of pé kinní yẹn, ìgbà míì obìnrin míì tọ́wọ́ ẹ̀ bá tọ́wọ́ ẹ̀ tí ọwọ́ wọn bá tẹ́kù bá ti pàkúté bá ti mú wọn lọ́wọ́, wọ́n wá fi ọ̀rẹ́ wọn, wọ́n á fi cover lọ́dọ̀ ọkọ wọn.
Ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ abàmì ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kàyéfì tó lágbára ni lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀rẹ́ wọn ìsílẹ̀ kan ní òun ló kọ́ wọn àbí àwọn làwọn jọ ń ṣe, òun ló kọ́ mi, òun ló ní kí n ṣe báyìí, òun ló ní kí n ṣe báyìí.
Ṣé gbogbo yẹn yóò wá tó ká jókòó, ká ro àròjinlẹ̀, ká pé òróòro àtẹ̀dọ̀fóró olúwa, ká mọ ohun tá à ń ṣe, ọmọ Yorùbá tàtà?
At the end of the day, ojú èmi àti ẹ̀fẹ́ mo lọ́jọ́ tó wá sílẹ̀ dọ̀ mi. Okay náà, mo ní dájú lágbájá, ìgbà tẹ́ ẹ bá ọmọ yín pé ẹ bá má ti bá tí mi bá wọ̀n rẹ̀ kókó má kọ́ ọmọ ẹ̀ wá sínú ilé mi, èmi ni mo sọ pé kó má kọ́ ọmọ yín wá sínú ilé mi mọ́ tó bá ti mọ̀ pé òun fẹ́ máa rírun rìn yẹn.
Ṣé kò tó ká mọ ohun tá à ń ṣe? Ṣé kò tó ká má bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà? Ṣé kò tó ká má bá wọn tọwọ́ bọ̀bọ̀ kúbọ̀, ká má bá wọn jókòó àbòsí, ká má bá wọn jókòó rìkíṣí?
Ẹ bá ti bá ọmọ yín gan nílé, bóyá ọ̀dọ̀ mi gan làwọn ọmọ yẹn gan bá sùn, ká ní pé mi ò wọ̀n rẹ̀ ni, ṣé màá mọ̀ pé ó yàwó yín ṣàgbèrè máa wá lọ́wọ́ sí mi?
Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ají, ẹ má jẹ́ ká sùn.
Kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Nǹkan tí mi ò ṣe kókó mo ṣe fẹ́ kọ́ ọ̀rẹ́ mi pé kó máa ṣe.
Ẹ jẹ́ ká jí. Ọmọ Adéyẹmọ nìkan kọ́ lọkùnrin.
Torí ẹ̀ ṣẹ́rí obìnrin míì ó láì ó máa fi ọ̀rẹ́ ẹ̀ gbójú lọ́dọ̀ ọkọ and the way tọkọ dẹ̀ ṣe máa address ọ̀rẹ́ yẹn in a manner tó jẹ́ wípé obìnrin yẹn kò ní ever sọ pé káwọn jọ ní nǹkan kan pọ̀, bóyá relationship àbí or friendship àbí whatever.
Ọkùnrin wà nílẹ̀. Ṣé ló yẹ ká máa pariwo pé gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé nífẹ̀ẹ́ ilé ìkọ́nà ó yẹ dìde? Ọmọ Adéyẹmọ máa ń sọ wípé 1,000 Sunday Igboho ló wà, kí wọ́n bọ́ síta kó jẹ́ ká jọ ṣe ká tiẹ̀ ṣe kí ni ká fi Sunday Igboho sílẹ̀ for good 5 years.
It's a very ṣẹ́rí lọ́jọ́ yẹn nítorí wẹ̀ mí mọ́ ó ní gbogbo àwọn tá a jọ ń gbé ládùúgbò tí wọ́n mọ̀ mí ni mo pè sọ̀rọ̀ yìí.
Ah, ọmọ Adéyẹmọ, good 5 years.
Ẹ gbọ́, ṣé mo ń jáde? Ọjọ́ tí mo dẹ̀ wọ́n ẹ̀ náà, wọ́n máa kọ́ tó wà wá lọ́dọ̀ wa, ó wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ wo ibi tí ìrìnàjò Nnamdi Kanu parí sí.
Wọ́n máa yẹn gangan gan òun ni Ọlọ́run fi ṣẹlẹ̀ rí mi.
Ẹ wo ibi tí wọ́n end ìrìnàjò báyìí sí.
Ìyá mo mọ̀ nípa nínú tíyàwó nírìn o kò mọ anything.
Kí ọlọ́wọ́ lọ́jọ́ ìní àti ìṣẹ̀dá àwọn tí ìyà ń jẹ ní Biafra land kó gba Nnamdi Kanu síta.
So ìyàwó yín ló mọ ẹni tó ibi tó rìn sí tó ti pàdé àwọn tó ń kọ ní kọ̀kúkọ̀ pé iye ìyá alágbà never.
Ṣé ló yẹ ká máa jó, ká máa yọ̀ wípé ìrìnàjò ọmọ Yorùbá ò dà bẹ́ẹ̀?
So ni mo ṣe ní pé kí n hàdí ṣé rí àwọn obìnrin mi tó bá fẹ́ pa irọ́, kọ́ máa mọ àwọn irọ́ tó máa pín tó bá mọ̀ pé wọ́n ti gbóhùn lọ́wọ́ ọkọ wọn, kọ́ mọ kọ́ mọ bó ṣe máa pa kọ́ máa fi àwọn ọ̀rẹ́ wọn parọ́ sometimes ìgbà mi nǹkan téèyàn ò mọ̀, wọ́n máa parọ́ ẹ̀ mọ́ pé lágbájá ló ní kí n ṣe,
Ọlọ́run jẹ́ ká ráàánú gbà lọ́wọ́ Tinubu. Ká wá máa sọ fún Tinubu wípé Yorùbá nation wa, Odùduwà nation wa, òun la fẹ́. Bàbá Tinubu, tí ẹ bá fẹ́ ṣe oore, ẹ ṣe oore pé ẹ má ṣàbòrè fún wa.
Ẹ dá wọn lóhùn.
tàmẹ̀dò ló ní kí n ṣe.
Ẹ ti fún wa ló máa
So
Ẹ dá wọn
Adéyẹmọ, ẹ ti fún lẹ́yìn òmìnira.
ní mo ní pé kí n ó ní mo ní kí n sọ jàre mọ́mọ́. Yes ma.
Ẹ wá fún gbogbo ọmọ aládé, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ yẹ fún wọn ní ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn.
Ẹ mọ̀ pé àwa school life àwọn gba room síta, oníkálukú dormitory tá a wà nínú hall tá a wà tá a gbalé, oníkálukú gba room rẹ̀.
Tó yẹ ká máa ṣe nìyẹn, ọmọ Yorùbá tàtà.
Bóyá ó ní ó ní ọkọ ẹ̀ tó fẹ́ fẹ́ gbogbo yẹn ṣiṣẹ́ fún sensation Ìkẹjà.
Elédùmarè á ràn wá lọ́wọ́, Elédùmarè á fún wa ṣe. À ń bọ́ lóko ẹrú, ìyà ò ní jẹ wá. Ẹ má gbàgbé láti patronize
Ó dẹ̀
Ló bá tán.
Lady K African Store.
tún ní man friend ní school.
Kí là ń tà
Ọ̀rọ̀ tá à ń sọ yìí,
Ló bá tán.
ní Lady K African Store?
Alẹ́ tá à ń sọ yìí, man friend wà ní yàrá.
Aṣọ lóríṣiríṣi.
Lọ́kọ́ bá kọlẹ̀kùn àti tilẹ̀kùn lé o nìkan bí after 10 sí 10 ó pẹ́ jọ àti palẹ̀kùn lédè.
Ẹ̀yin mọ́mì mi tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it.
Bí boyfriend ẹ̀ ṣe wá látẹ̀kọ́ nìyẹn.
Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi, tó jẹ́
Boyfriend tó ṣiṣẹ́ sí sensation ló bá dé.
Ọ̀rọ̀ bá gbàgbà.
pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping.
Ṣé o pé girls, ọkùnrin mélòó ló lajọ gbalé gbogbo gbà yẹn?
Do you get what I'm girls?
Gbogbo lòwò ní
Ẹ gbọ́dọ̀ hide.
Ẹ mọ school life now.
store Lady K.
Na me go believe say that guy na my guest.
Gbogbo lòwò, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store.
Say na me that person come visit.
Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store títí dórí
Ẹ gbọ́dọ̀ parọ́.
Kàṣà kàṣà lọ síbẹ̀ ṣá.
iṣu.
The guy dey there. They dey their room.
Iṣu ó wà.
Wọ́n jọ sùn mọ́jú.
Bread agége ó wà ní Lady K African Store.
The guy dey my own room. Inú room mi ló sùn sí. Èmi lọ sùn sọ́dọ̀ another person.
Àwọn chips ó wà ní Lady K African Store. Àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store.
Tàtó dàárọ̀. As early as 5:30 or so láti bá bọ̀dá Ṣẹ̀san níta. Òun ní gbogbo gbà yẹn kò sẹ́ni tó kò sẹ́ni tó máa gbọ́ ẹ mọ́ fún mi pé ẹni tó fún bọ̀bọ̀ yẹn ní information wà nílé.
Àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ sunsun, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o.
I don't gbé nílé. Do you get my point?
Tí bá sọ̀kọ̀ fún yẹn, trust me.
Because by 5:30 tí man friend ìyẹn dẹ̀ gbé mọ́tò wá.
Àwọn tó ń ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹ́jẹ́ kí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí.
Ó fẹ́ máa lọ. Normal. Make we go escort bọ̀dá, make bọ̀dá go out.
Mo fi àsìkò sọ fún pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba ta ni mo ti ń sọ yìí.
So èmi ni mo sin máa bọ̀bọ̀ yẹn jáde pẹ̀lú the other girl Tọ́lá níta jọ wà nínú room mi.
Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà.
Àṣà wò pápá pé kó ṣáà bọ́ sàkóso kó má di issue àti bá bọ̀dá yìí níta.
Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran játúkẹ́túkẹ́ àbí ẹran agric No.
Àṣà kí ó jókòó síbẹ̀.
Àwọn ẹran màálù tó gbó dáadáa sínú ẹran lóríṣiríṣi ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ṣáà ṣe understand. Mo ṣáà kí àṣà ṣe ah, okay, thank you, thank you for coming, okay, see you. Ṣẹ̀mọ̀ ìyẹn ṣàgbé mọ́tò ẹ̀ ó gbé lọ.
Ló bá tán.
Ẹran ògúnfe náà ó wà ní Lady K African Store àti títún ẹran ògúnfe ó wà ní Lady K African Store.
Ọ̀rọ̀ ìyá àbí mi. Ọ̀rọ̀ ìyá àbí mi. Àwa èmi ti rò pé gbogbo ẹ̀ ti lọ ní gbogbo ìgbà yẹn.
Bákan náà àwọn turkey ó wà.
Mo rò pé gbogbo ẹ̀ ti tán pé no issue.
Àwọn tó ń béèrè fún carton carton turkey lágbára Ọlọ́run tí láìpẹ́ láì jìnà àti bẹ̀rẹ̀ sí ta pálípálí because a lot of people máa pè Lady K mo fẹ́ half carton of chicken, Lady K mo fẹ́ this lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnà a bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà.
Everybody make we amúra oníkálukú gbọ̀nà school. So àwa ti lọ school, àwa ti ṣóhun lẹ̀ pé bọ̀bọ̀ ẹ̀ wà lára àǹtà tó bá òun kó wá pé ṣe nígbà tí màá fi dé ní ọwọ́ ìrọ̀lẹ́ ni mo gbọ́ pé àwo ti ya, òun àti ẹ̀ ti jà seriously. Ṣe understand pé a ní bọ̀bọ̀ tí tèbí yìí sìn jáde àní ìwọ ló wá wá fẹ́.
Mo ní àti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi lóògùn pálípálí turkey náà sí space wà tá a lè gbé sí kúdí ló kì í ṣòjòrò Ẹ wá bá mi rajà kí lè ẹ ṣe ojú òní tí bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́lẹ́bí kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀.
Ó ló tí o tí o àkíní kan ṣé kò rẹ́ni tó sìn jáde ní ṣé kò jẹ́ gbà kan ní ó ṣàyí gbogbo ẹ̀ lé mi lórí. To the extent pé ìgbà tí gbogbo ẹ̀ wá kú dá wọn, òun náà ló kú fẹ́ náà rẹ̀ sọ fún wá ní boyfriend òun wá sọ fún un pé ọmọ ọdún mélòó lèmi tèmi ń gbé Boyfriend.
Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí ìtẹ́bí tí ò tẹ̀mí lọ́rùn.
Do you understand? Do you understand?
Ẹ ti lèmi kọ́ mo ní store àbí èmi kọ́ mo ní wọ́n fi mí síbẹ̀ ni Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà.
Pé ọmọ tí Ọlọ́run mọ bó ṣe kú gbogbo ọ̀rọ̀ yẹn tó ṣe kú kẹ̀ fún Boyfriend ẹ̀.
Ẹ Ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbá So ẹ jọ̀ọ́ patronize ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa.
Ó ló wá sọ fóun pé pé kóun tiẹ̀ máa imagine pé ọmọ tó máa ṣe inú ẹnu ẹnu òṣì yẹn pé ṣó lè imagine pé irú ọkùnrin irú máa bẹ́ẹ̀ yẹn lèmi lèmi
Àwọn bàbá ìyàwó yẹn lẹ́nu pa ìwé látúgbọ̀ ìwú tèmi náà tún rí nìyẹn o.
Fẹ́.
Ẹ báwo ọdún mélòó èmi tí mo wá ń yẹ two tí mo wá fẹ́
Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ní mi ò lè
Wàhálà.
Lórí ni ẹ pé kó má bẹ mi ṣe mọ́ dárí rubbish wo nìyẹn á dẹ̀ máa ṣe kíní kan ṣé o ṣe òṣì tẹ́jọ́ ń ṣe nínú ilé nìyẹn.
báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ ó ní rẹrẹ sílẹ̀ kó wọ́n lọ gbé ẹ̀ka ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo.
Mo ló tiẹ̀ ti da mo ò pẹ́ àtún lè ṣoore àtúntò ṣoore dáràn báyìí sí ẹ́ àti bẹ́ẹ̀ kọ́ bá wèrè orí tèmi lẹ́ wá ń pè lórí ìlànà tó ń gbé máa fẹ́.
So ẹjọ́ ìyá mi, bàbá mi tẹ́lẹ̀ sọmọ táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà.
Torí ẹ̀ sometimes nígbà míì mo fear gender mi o when it comes to their husband, mo fear gender mi.
Mo fẹ́ lẹ́dùnmáà ìbẹ̀yà, I need money. Mo need kudi owó owó.
Ó yí irọ́ yẹn, ó yí super.
Ah, ah, mo fear gender mi
Bákan náà gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ fi ṣe irun
Ó yí super.
because wọ́n máa pa irọ́ yẹn to the extent that kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ clean ètò lára stain yẹn máa wà because ọkùnrin yẹn máa rò pé you are the one teaching my wife or girlfriend
yín, irú kíní tí mo kíláàsì tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this and it's
Àlọ́rọ̀
bad attitude.
very beautiful, kò
èmi àti Lady
Bad
dé heavy, ó
Tọ́lá ní
influence nìyẹn.
fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó.
akàn fira wa ṣe yẹ̀yẹ́ ni.
Kí wọ́n sọ pé òun eléyìí báyìí ó fúyẹ́.
I felt bad though, but at least I'm glad that I assisted. Mi ò relationship ẹ̀ ò break because at least guy yẹn ọlọ́ ti ṣe introduction, ó dẹ̀ ṣe ìrókò ẹ̀gbẹ̀gbẹ́.
Kálá àwọn kinní mi ni ó máa ṣe kí ló máa wúwo, ó dẹ̀ ní coils coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òsè wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́ ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store.
Ó ṣe ìrókò ẹ̀gbẹ̀gbẹ́. Wọ́n mo wo pé ẹ̀ tiẹ̀ jóná. Irú bọ̀bọ̀ yẹn sì nígbà tó sọ fún ìyàwó ẹ̀ pé kó má bẹ́ mi ṣe mọ́, kó má pé mi oníranù àti kékeré wọ́n ti ń gbé máa ń fẹ́, wọ́n ti ń gbé sugar daddy, gbogbo àwọn issue bẹ́ẹ̀.
Bákan náà àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, woman hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store.
Máa wò pé tiẹ̀ jóná. Ìjọ tí mo bá wá sọ pé mo fẹ́ marry tí bá pàdé bọ̀bọ̀ yẹn, kó wá jẹ́ lu family wọn àbí cousin yẹn kan àbọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan, tí wọn kó bó ṣe máa sọ fún ọ̀rẹ́ ẹ̀ nìyẹn pé ah Pastor
Bákan náà ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra túrasò, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix,
Ọmọ tó fẹ́ fẹ́ yìí.
Ṣé tó ń sábà tí mo sọ tó ṣe máa sọ fún wọn nìyẹn pé Pastor Posto ò jẹ́ kí àwọn tí mo rí mo mọ gẹ́ọ̀ yẹn rí mo lọ́jọ́ tí mo lọ kíyàwó mi pàpàpàpà tó bá rí bàbá láyé ìrọ̀lẹ́.
gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé. Mo ní àwọn jewelries gan. Ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Man friend ló ń fẹ́, sugar daddy ló Ṣe rí slow poison yẹn, ó ní mo hate jù nínú marriage láyé.
Oògùn jẹ̀díjẹ̀dí ó wà ní Lady K African Store.
Jẹ́ ká jọ pariwo síta sọ tinú ẹ̀ kí mi náà sọ tinú tèmi.
Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíà pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà.
Òkú wá dákẹ́ yẹn kó wá máa fi treat mi nínú ilé. Ah, obìnrin yẹn ojoojúmọ́ náà wọ́n máa gbé lọ hospital.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Ọkùnrin mi dẹ̀ mọ kíní yẹn ṣe bàjẹ́.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fáwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́yìn lára mi yìí.
Ah, no good nínú aspect mi slow poison. Tí wọ́n ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó rẹ̀ bá sọ fún lálẹ́ ọjọ́ wedding pé ah, ẹni tó fẹ́ lélẹ̀
Àìbọ̀lẹ̀ ti raṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní
Torí ẹ̀ gbà
ó mọ̀.
phone number yìí.
Obìnrin ọ̀rẹ́ gbà míì téèyàn bá téèyàn bá wà kẹ́fù, èyàn ti forí ẹ̀ lakú fọ́rẹ́ kan tẹ́ pé
Mo fẹ́ fàdìpọ̀ ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o.
Bẹ́ẹ̀ni.
Lọ́gọ́ báyìí lọ́rẹ́ yẹn máa dàyàn.
Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run, ẹ̀yin àdé máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín.
Lọ́gọ́ báyìí ló máa dàyàn. Torí lọ́gọ́ ẹ mọ̀ pé irú yẹn sìn irú èyí tí mo sọ yìí, ká sọ yìí pé bóyá ìgbà kan ti rí tí mo ti record àbí tá a ti ní kankan, ṣé wọn pé irú kan tó bá ṣẹlẹ̀ sí mi yẹn, mo máa ní láti lọ prove ara mi pé èmi kọ́ ni má nìyẹn wá wá, pé ìyàwó tiẹ̀ gangan tó fẹ́ sílé gangan ni má nìyẹn wá wá.
So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀ tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídìí àti
Òun ni. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ da marriage ẹ̀rú.
Kọ́lọ́run ṣàánú
Ẹ jẹ́ n fi yín lẹ̀ jàre mama.
dára yín láàmú, ẹ̀yẹ ṣáà lò ẹ wá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́.
Ẹ ṣé mama.
Alright, tó dàárọ̀.
Gbogbo ẹ̀ wà ní Lady K African Store.
Ok, so ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ sùn.
Owó ló tún kù tá àti polówó.
Ẹ jẹ́ ká lọ sùn. Mo kàn ní kakọ̀ ọ̀gbà tí mo rí Naija Star tó tún jáde lèmi ṣe gbà tó ń ṣàlàyé kan ní oríṣiríṣi STD wọn ní wọ́n ti kó lára ọkọ.
Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́ ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá bọ̀gìnì ẹja gbígbẹ ó wà ní Lady K African Store.
Mo rò pé so kí ni àwa gbà ó látún ti gbọ́ STD báyìí? Ọlọ́run ṣàánú yẹn ló ní kí n mo ṣe ní kí n stream ẹ̀ pé ká gbọ́ state àti gbogbo nǹkan tí Madam Aṣàbẹ̀ lórí ìṣàsọ pé àwọn send voice note sí tó máa try láti get the voice note máa paste ẹ̀ sórí page mi ọ̀ bóyá lọ́la tí bá less busy mo lè tún gbé wá kakọ̀ wá sọ̀rọ̀.
Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní bọ́dí níbí bàbá yìí? Gbogbo ètò àbí báyìí mo ti tà tán, àbí tí mo bá tún lọ mú wá nínú náà. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin.
But for me, I don't want to talk about the issue anymore.
Díjà tó confirm. Ṣé rí díjà yẹn?
I just wanted these people tó láwọn support Aládùkẹ́ kó kàn jẹ́ kó die down peacefully.
Mo ti rẹ̀ yọ̀ kan.
Kọ́jú kan jẹ́ kó die down. If not, ọmọ máa gbogbo ìtàn sọ lẹ́nu sí, I'm sure pé àwọn kan tún máa lọ deliberate ẹ̀ lórí TikTok lọ́la, wọ́n tún máa tún bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi.
Ẹ wá ẹ má gbàgbé láti patronize Lady K African Store. Kí là ń tà ní Lady K African Store?
So ẹnu káwa rí show ká stream ẹ̀ ká fi ṣeré ní kò jù yẹn lọ.
Aṣọ lóríṣiríṣi.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀yin mummy mi tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it.
Tó bá dọ̀là á tún continue. God bless you all. Hmm? God bless you all.
Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi.
I need lovely night rest.
Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yín fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀ nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ kọ́ kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tí ẹ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bọ́ọ̀dì gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display rẹ̀. Ẹ̀ mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wáyé. Tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bọ́ọ̀dì ọwọ́ ọrùn yín, tẹ́ ti sanwó ẹ̀ di donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní store Lady K. Gbogbo lòwò, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store, àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ ṣùṣù, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o. Tí bá sọ̀kọ̀ fún yẹn, trust me. Àwọn tó ń ra ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹ́jẹ́ kìí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba ta ni mo ti ń sọ yìí. Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúnfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúnfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún kátọ́kátọ́ turkey, lágbára Ọlọ́run ẹ̀ Tí láìpẹ́ láì jìnnà, àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo need àti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyí. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lèmi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí ìtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àbúbọ̀pá àbáyàwó yẹn lẹ́nu pé àìwé la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, ó ní rẹ̀rẹ̀ sílẹ̀ kó wọ́n Ọlọ́run gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀ní sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kúdí, owó, owó. Bákan náà, gbogbo àwọn kan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó. Kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́, kálá àwọn kíní mi ni ó máa ṣe kí ni ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òtẹ̀wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé, mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ́ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kún Lady K African Store. Bákan náà, tẹ́ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn. Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa ní ipasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ fèsì ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items ẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí mo ti tà tán, àfi tí mo máa tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confirm, ṣé rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan mọ́ bí? Ok, mo ti rẹ̀ yọ̀ kan. Ṣé rí díjà tẹ̀ wò yìí? Ṣé rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́, a ní nínú store o.
Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́lọ́ kó ṣọdé láyè. Ṣẹ́rí díjà tẹ̀ wò yìí, kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yóò wọ̀ because ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, díjà yìí confam. Ẹ mo rà, àwọn custom jẹ́ kó wọlé, kó ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀ gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kíyàn ní díjà ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún kí ló ti pè é, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé confam bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe bàbá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹlòmíà sọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.